To your doorstep.
Koiki Media. Koiki Media. Koiki Media. We bringing the world closer to your doorstep.
Àwọn sálára àgbà yìí dá. Àwa ló láṣà àti èdè. Gbígbéde lárugẹ nílẹ̀ Oòduà o. Àwa gangan ni bàbá.
Koiki Media. Koiki Media. Koiki Media. We bringing the world closer to your doorstep.
They never sabi wetin we carry for her.
But e dey move closer before dem go sabi.
I said they never know wetin we carry for body.
But e dey move closer before dem go sabi.
Ọ̀kín lọ lọ́jà ẹyẹ, kìnìún ló ló lajú.
Ẹyẹ tó dorí kodò bí àdán apẹ̀jẹ̀ lẹ́nu.
Ká ṣiṣẹ́ fún ilẹ̀ bàbá wa. Ká ṣiṣẹ́ fún ìlú bàbá wa. Ká jùmọ̀ sowọ́pọ̀ ká lè gbódúdú àga.
Odùduwà kò bá lè gbé wá.
Ọmọ Odùduwà ṣègìrì. Ẹ dìde fún ẹ̀tọ́ adúláwọ̀. Ká lè jọ jùmọ̀ gbé délẹ̀ ìlérí. Ká wálé gba ògo ilẹ̀ wa. Ká ṣiṣẹ́ ká lè jọ gbàdé. Ká lè gbàdé adé adúláwọ̀. Àwa ní ìmọ̀lẹ̀ tí yóò tàn káàkiri.
Pé ọmọ Odùduwà ni wá.
Koiki Media, àwa là ń gbé tó lárugẹ.
Ètò tó pọ̀jù ògbó tí wàá mọ̀ ní.
Lásà. Ẹgbẹ́ polówó ọjà wá kájé gbogbo ayé jẹ.
Ètò tó pọ̀jù ògbó tí wàá mọ̀ ní.
À ń gbé tó lárugẹ, à ń gbàsà lárugẹ.
Ètò tó pọ̀jù ògbó tí wàá mọ̀ ní.
News and sports, ẹ máa rí gbọ́.
Ètò tó pọ̀jù ògbó tí wàá mọ̀ ní.
Ọmọ Ìjẹ̀bú alárẹ̀ mi ló ní kí n máa ké tantan. Koiki Media, ọ̀rọ̀ lágbájúmọ̀ mi o. Máa bá ṣẹ̀rẹ̀ lọ. Ọmọ Yorùbá nìyẹn, ọmọ Yorùbá tata o. À ń gbádùn rẹ, ọmọ Ìjẹ̀bú alárẹ̀ mi, ṣẹ́yìn lọ́ máa fi dìbò tẹ̀ mọ́lẹ̀ o. Ẹ̀yin lọ́mọ onígbò máa ń dé máa dé máa
Where is
máa wọ̀ máa wọ̀ máa wọ̀ o. Igbó máa wọ̀ sájòjì ò gbọ́dọ̀ wọ̀.
Where is that my phone?
Àjòjì tó bá wọ̀ bẹ́ẹ̀, á tẹ̀lé ní ẹbọra. Ẹ̀yin lọ máa náwó òyìnbó tó dé. Ìgbà tó yìnbó dé o, owó náà dẹ́ tún pọ̀ sí o. Koiki Media ṣàwa ní bàbá. Koiki Media, àwọn ní bàbá.
Koiki Media, àwọn ní bàbá.
Àdáńtọ́ àtúnpèrè gidi.
Koiki Media, àwọn ní bàbá.
Àwa là ń gbé tò lárugẹ, jẹ́ ká jọ gbọ́ o.
Koiki Media, àwọn ní bàbá.
Àtúnjà fẹ́tọ̀ ilẹ̀ wa, fẹ́tọ̀ ilẹ̀ Yorùbá.
Koiki Media, àwọn ní bàbá.
Ọmọ Oòduà ni wá o, tọkàntọkàn.
Koiki Media, àwọn ní bàbá.
Ikú tó ṣe bí lébi òsì, àdìmú bàbá iyọ̀.
Koiki Media, àwọn ní bàbá.
We bring you one closer to your doorstep.
Koiki Media, àwọn ní bàbá.
Afẹ́fẹ́ tó ń fẹ́ o tó ń kàgé oko lára ni.
Koiki Media, àwọn ní bàbá.
Àpèrègèdè Olódùmarè ló fún wa ṣe.
Koiki Media, àwọn ní bàbá.
Gbogbo ayé ẹ gbọ́, àwa ní bàbá o.
Koiki Media, àwọn ní bàbá.
Ẹ máa bọ̀ wá, ẹgbẹ́ polówó ọjà yín wá o.
Koiki Media, àwọn ní bàbá.
Òdúdú alágbé dání, òtítọ́ la gbé dání.
Koiki Media, àwọn ní bàbá.
A kì í sọ̀dálẹ̀, a kì í sọdí kẹta.
Koiki Media, àwọn ní bàbá.
A dúró tán, a tún pèrè gédé.
Koiki Media, àwọn ní bàbá.
Koiki Media, we bring you work closer to your doorstep.
Àwọn ní bàbá.
Koiki Media is around.
To give us latest.
Ah, is around o.
Give us latest.
Ladies and gentlemen,
Ẹ mú kalẹ̀ sílẹ̀. Ẹ tẹ́tí ẹ̀kọ́ ètò tó kojú owó.
Ladies and gentlemen,
Ẹ mú kalẹ̀ sílẹ̀. Ẹ tẹ́tí ẹ̀kọ́ ètò tó kojú owó.
Koiki Media is around.
To give us latest.
Koiki Media is around.
To give us latest.
Ẹ bá wá sá nílẹ̀ yìí o, àwa la ní.
Àwa la gbà ṣàlàrúgẹ́ o.
Torí àwa máa ní lálẹ́ sàtà tún léde. À ń gbédè lárugẹ, à ń gbàsà lárugẹ. Especially tilẹ̀ Odùduwà, àtọmọ Yorùbá, à ń kọ́ ọmọ lọ́gbọ́n, à ń kọ́ ọmọ aláìgbọ́n lọ́gbọ́n, àgbàlagbà tí ò bá lóye, à ń sọ̀rọ̀ ọlọ́pọlọ sínú ọpọlọ wọn. Ẹ bá wéde nílẹ̀ yìí, àwa la ní, àwa la gbàsà lárugẹ o. Tiwa yàtọ̀ sí tiwọn, àṣà wa yàtọ̀ sí tiwọn, ọ̀rọ̀ wa yàtọ̀ sí tiwọn, èdè wa yàtọ̀ sí tiwọn.
Àwa la gbà ṣàlàrúgẹ́ o.
Wá, mo kí gbogbo wa pé ẹ káalẹ́ níbikíbi tí don't do that now. Kí ló tó ń ṣe bẹ́ẹ̀ fún ẹ? Don't do that, okay? Hi-fi. Mo kí gbogbo wa. No, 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 no. I'm using on my phone. I'm doing my program now. You can't take any of my phone. Kò ṣe gbà tí mo bá fẹ́. Your phone is downstairs. Kò ṣe gbà tí mo bá fẹ́. Ó ti pẹ́, ó tójọ́ 3 tí mo ti gbọ́ ìyá wa Janet. Ẹ jẹ́ kí n lọ play orin wọn kan. Mo kí gbogbo wa pé a very good evening and welcome to the live transmission as we are just getting ready. Kákọ́ béèrè pé kí ni Bàbá Awólọ́wọ̀, how do you think the late Chief Ọbáfẹ́mi Awólọ́wọ̀ will feel pẹ̀lú Yorùbá land? What is your take? Kí lẹ rò lọ́kàn? Ẹ mọ̀ pé àwọn bàbá yẹn nísìn, they've gone, ó ti tójọ́ 3. Do you think the late Chief Ọbáfẹ́mi Awólọ́wọ̀ will be happy with the current situation of things in Yoruba land? I mean, tí wọ́n ní tó kù bá ń bojú wẹ̀yìn, I'm sure everyone that tó ní family tó ti kú, ṣé tí family yín bá ń bojú wẹ̀yìn tán wo ayé tẹ̀ ń gbé nísìn, do you think that they are happy? Mo kí bàbá wa tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ, Bámbọ̀ Òkè Owó, èyí ni mo kọ́kọ́ máa kí. Mo kí ẹ, èèyàn wa tó wà ní ibi tí wọ́n tọ́jú ẹ̀ pamọ́ sí. Ọlọ́run Ọba Elédùmarè, gbogbo ibi tí ọmọ Yorùbá wà tí ó wà nù nira, Ọlọ́run àkókò bá wa tú yín sílẹ̀. Kò easy rárá kéèyàn wà nínú àhámọ́ is the most painful part. Mo kí ẹ wà látà, èèyàn ti Koiki Media. Mo kí ìyá tó bí mi lọ́mọ, mo kí gbogbo yín lẹ́ẹ̀kan sí i. Prince Adékúnlé, so ẹ jẹ́ kí n play kọ́mọ tí set up tán, ó sì kú platform mi kan tí mo fẹ́ set up. Ẹ jẹ́ ká gbọ́ Yorùbá Nation látọ̀dọ̀ Janet. Ẹ fọkànbalẹ̀, àṣẹbẹ̀rẹ̀ náà nínà ẹ. Mo ò tí ì jẹ́ data yín púpọ̀ náà. Yín tẹ́ wà Nàìjíríà, ẹ̀yin dẹ̀lẹ́ kúkú ń gbọ́ wa jù. Ẹ̀yin tẹ́ wà Nàìjíríà lẹ́ ń gbọ́ Koiki jù. Àfikọ́ lọ́n bá ń tọ́jú yín. Kò easy rárá, ẹ kò easy rárá. So bàbá mi Kúnlé Ṣítà, tí Awólọ́wọ̀ bá ń wojú wẹ̀yìn, kí lẹ rò kó máa máa wò? The late Ọbáfẹ́mi Awólọ́wọ̀, tí àwọn yẹn bá ń wojú wẹ̀yìn tó ń wo bí ilẹ̀ Yorùbá ṣe rí, what do you think and how do you think they will be reacting? Ẹ má bínú nǹkan wà níwájú mi, because I have to put everything on the charging. Wọ́n àìpé gbà tá a bá ti bẹ̀rẹ̀ program lọ ló máa máa disturb mi. Bẹ́ẹ̀ ni wọ́n tún tẹ̀ sí wa lójú. Kò sí bó ṣe fẹ́ wà láyé tó ní need electricity. Yorùbá Nation la fẹ́. Yorùbá Nation la fẹ́. Ìwọ ẹgbẹ́ sókè. Yorùbá Nation la fẹ́.
Yorùbá nation. Mo pẹ́ ṣe ń gbọ́ mi, ẹ̀yin tẹ́ wà lórí Koiki, because eléyìí tí mò ń fọwọ́ kan gbogbo ẹ̀.
Ti gbóhùn sókè.
Yorùbá nation la fẹ́.
Ìlú dẹ̀ faraya.
Kí lẹ rò pé bàbá Awólọ́wọ̀, ẹ tí dá mi lóhùn, tí bàbá Awólọ́wọ̀ bá ń bojú wẹ̀yìn tó ń wo ilẹ̀ Yorùbá, kí lẹ̀yin rò lọ́kàn? Ẹ ṣé gan ni bàbá mi Bámbọ̀ Òkè Ọwọ́ tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ yín sà. Ẹ my grandma Princess Adeniyi, mo kí ẹ̀yin Clement, ẹ̀yin supporters Koiki Media tẹ́ sọ pé Koiki máa báṣẹ́ lọ, máa educate wa jàre, má dá wọn lóhùn. Ẹ mo kí sister mi Elaine. Àwọn kan fẹ́ kó sú wa ni tíyàn bá ń gbọ́ táwọn sisters wa kan bá sẹ́ Koiki, mo bẹ́ẹ̀ ni o, máa wo ohun táwọn èèyàn bá ń sọ o. Wọ́n fẹ́ kó gbẹ́nu dákẹ́, kó má sọ̀rọ̀ mọ́, wọ́n fẹ́ kó shut up, wọ́n fẹ́ kẹ́ má educate wa mọ́. Ẹ kíyàn wà níbì kan láti 13 years nínú prison, kó má lọ sí court. Ìmọ́lẹ̀ Yorùbá, mo gbádùn program ẹ̀, Ọlọ́run bá ń wà pẹ̀lú yín. Èèyàn bá ní a bit of disability kò mean anything. You are doing very well, you are doing very very extremely well. I was with you, but mo ò lè comment torí Facebook ti restrict wa. A ṣì ní few more days. Òun ni kò jẹ́ kí n comment. So tẹ bá ń farabalẹ̀ yìí, tẹ bá ń ṣe program àti àṣà àti ṣe gbogbo yín, for now mo kàn máa tẹ love ni, wọ́n jẹ́ ká comment, wọ́n jẹ́ kí n comment. So tí mo kíyà mi gbé mi lékè àti gbogbo ẹ̀yin grandma pátápátá, tí bàbá Awólọ́wọ̀ bá ń bojú wẹ̀yìn, tó bá ń bojú wẹ̀yìn, kí lẹ̀yin rò pé bàbá yẹn máa lọ́kàn ẹ̀? Kí lẹ̀yin rò pé bàbá máa ó máa feel tí bàbá Awólọ́wọ̀ bá ń bojú wẹ̀yìn? Ṣé inú bàbá Awólọ́wọ̀ máa dùn ni? Ọmọbọ́lájí ní bàbá is not happy. Ó dà, mo kí ẹ Comrade Plan B, ó ní welcome. Gbogbo ìgbà náà iṣẹ́ tèmi ni pé kí n jáde. Mo ti sùn 2 hours kan, sọ ara mi ó ti nà oye àárọ̀ yìí. Àwa we were in a rush láàárọ̀, ẹ má bínú. Ẹ rí pé Star Radio náà on the road ni a ti parí ẹ̀. Mò ń bọ̀.
Yorùbá nation la fẹ́. Ò ṣe wọ́n Nàìjíríà mọ́. Yorùbá nation la fẹ́. Èyí tí àjẹwà ó ti tó. Yorùbá nation la fẹ́. Òṣì yìí máa pọ̀.
Òṣì ṣe gbọ́ tí ìyá mi Janet ó ní òṣì yìí má ti pọ̀ jù. Ọlọ́run á yẹ kíyàn róṣì. Tó bá bá òṣì pàdé, kódà wàá jẹ oúnjẹ ọ̀tẹ́ ẹ̀, wàá ti gbàgbé pé Kóìkì ní kò má jẹ́. Nígbà tó sì bá fẹ́ mólúwẹ̀, tólúwẹ̀ ọ̀dẹ̀ ní choice, bọ́ bá gbé oúnjẹ ọ̀tá lẹ̀, kódà àwọn kan tí ń jẹbọ tó ń fi sójú títì láyé àtijọ́, wọ́n ní wọ́n kàn máa ń gbẹ́bọ síta ni. Ó bá gbẹ́bọ síta nísìn, àwọn èèyàn máa bẹ́ẹ̀ jẹ́ o, wàláì, àwọn èèyàn máa bẹ́ẹ̀ jẹ́. Tó bá gbé ẹbọ kankan síta lọ́wọ́ yìí, wọ́n máa bẹ́ẹ̀ jẹ́. Ṣé mọ̀ pé Ìmọ́lẹ̀ Yorùbá bó ṣe ní a bit of ó lórúkọ kan tó máa ń pè wọ́n, à ń pè wọ́n ní ẹ̀yin tẹ́ wà ní UK, tẹ́ ń ṣiṣẹ́ ní health section, and àwọn kì í lo disability mọ́ fún wọn. Ó lórúkọ kan tá a máa ń pè àwọn tó bá ní a bit of, for one reason or the other. Ẹ jọ̀ọ́, rán mi létí so that mo mọ̀ pé ó lórúkọ ní Yorùbá náà, but ní UK a kì í sọ pé èèyàn ní disability. Èèyàn kì í kàn sọ pé ẹni yẹn ní no, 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 because kò disability ò mean anything. Ayé àtijọ́, ah, onígẹ̀ kan ní phase two táwà ló ń pè mú tẹ̀lé sọ pé bí báyìí ló wà, ó máa ń fi orúnkún orúnkún báyìí ló máa fi ń rìn. Kódà àwọn bọ̀ ìwọ́ gba sí fún wọ́tẹ̀ fi sọ pé ọmọ kékeré ni. No, à ń lo handicap níbí báyìí, physical challenge. Ó dà ń pè the right word ni à ń lo handicap. Handicap is a very wrong word. Ó wà pé UK wà very sensitive gan, very very sensitive. So a kì í lo disability. Èdè tó dá ní disability, pé yàn kí ló ń jẹ́ pé disability? Kò sí nǹkan tó ń jẹ́ disability. Krista Selena, thank you so much, and the rest of you that have joined. So we don't use the word disability. I think it's physical challenge la máa ń lò. So there's nothing wrong when you have physical challenge. Sometimes it's because ara problem tí Nigeria ní nìyẹn. It's also around the world. When somebody taking moment tí you become pregnant is a very very important stage. Kódà àwọn àfáà, àwọn tó mọ kéwú mọ̀ pé ẹni tó bá ti lóyún, moment tó bá lóyún yẹn, it becomes, tọ́bìnrin yẹn bá ti ní òun ò rí menstrual pain òun mọ́, kò ń ṣe menstruation tí ìyá Onítìrí ń ṣe fún yín o. Kò, ìyá Onítìrí ti ṣe menstruation, ó ti ṣe accusation, ó ti ṣe intermination. Ìyá Onítìrí ń ṣe menstruation, oríṣiríṣi menstruation ló máa ń ṣe.
Ìyẹn kọ́ là ń sọ. Mo kí bàbá wa Adélájà, mo kí gbogbo ẹ̀yin àfáà. Àwọn àfáà kan wà, mo máa ń gbádùn Alájà Ẹlẹ́hà, ẹ máa bá kó bò wọ́n. Àwọn àfáà tó o bá fẹ́ gbọ́ràn, mo ti hand over yín fún Alájà Ẹlẹ́hà. Ìyá yẹn sọ̀rọ̀ kan tó dùn mọ́ mi nú. Ó ní a mú kọ́kọ́rọ́ yín, a tì yín mọ́lẹ̀, a wá jù sínú odò, ó wá kẹni tó máa lọ kó máa lọ mú jáde. Ẹ̀yin tẹ́ ń ba ayé jẹ́ gbogbo ìgbà, mo máa ń rẹ̀ ẹ̀yin Muslim kankan náà, mo mọ̀ yín o. Nígbà tá a kọ́kọ́ bẹ̀rẹ̀, ẹ ṣe ó rà kó ti slow down. You are a Muslim, but tẹ́ bá fẹ́ sọ̀rọ̀, ọ̀rọ̀ Christian ẹ máa point sí. Ẹ ní fẹ́ point sáwọn àfáà, ẹ ń fẹ́ point sí wọn. Bí àwọn àfáà yẹn, bí àwọn máa ń dẹ́rù bà yín ni. Àfáà ẹlẹ́hàá ti kó yín mọ́nú ìgò, ó ti ti kọ́kọ́rọ́, ó ti jù sínú omi. Ẹ fi ìpè torí pé yàn jẹ́ lẹ́hàá. Ó ní girl, woman, ọlọ́tẹ̀ ní jẹ́ pé ní girl, woman, the last woman tó gbé mi pẹ̀lú Uber, dó òun ò ń ṣe lẹ́hàá tó bojú, but ó borí délẹ̀. Uber ló ń ṣe Uber. Mo wá ń bí pé how long ló ti ń ṣe Uber yẹn? Ó lọ́dún 3, ó lọ́mọkùnrin mẹ́rin. Ẹ fẹ́ sọ àwọn èèyàn wa, ẹ fẹ́ sọ àwọn sisters wa, ẹ fẹ́ kó wọn sínú ilé, kẹ́kọ̀ọ́ máa bá wọn sùn, kọ́ máa lè sọ̀rọ̀. No, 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 ah, nígbà yẹn though a ní culture wa, but a gbọ́dọ̀ respect a Muslim sister. So tẹ́ bá ti wá pè, ẹ wá máa dọ́gbọ́n, gbogbo yín máa ń rí yín, Muslim nìyẹn, but Christian yẹn ló máa, àwọn Kristẹni, àwọn ó ṣe jẹ́ Kristẹni ló náwó sí, ó ṣe náwó sí Mùsùlùmí. Níbo ni bàbá Awólọ́wọ̀ máa tó bá ń bojú wẹ̀yìn báyìí, níbo ni bàbá Awólọ́wọ̀ máa fi ọkàn sí pé, "Ah ah, how did we get to where we are?" Ó kù díẹ̀. Ẹ jẹ́ ká gbádùn sister wa yìí.
Yorùbá nation la fẹ́ má jẹ́ tó pa wá. Yorùbá nation la.
Ẹ̀ ń yàn wá jẹ, ẹ tún pa wá. Ẹ̀ ń yàn wá jẹ, ẹ tún pa wá is a very bad thing. Mo kí ẹ jáyà ìjáyà lórí program, bó sí lórí program, torí pé èmi àti gbẹ̀du ẹgbẹ́hùn gbẹ̀du, àwa la máa ń káàkiri níjọ́ náà ní London. Ta ló ń bá physical, a máa lọ máa pín flyer. Sister Bukky, ó kú iṣẹ́ takuntakun. Ìyẹn gbé odindi mọ́tò sílẹ̀. Tó bá mọ mọ́tò tí Sister Bukky ń lò, àwọn wà ókè. Sister Bukky tẹ̀ ń rí lórí platform yẹn, kò ṣe pé mo fi dẹ́nu, bàbá bàbá ẹṣin ló ń lò ní UK. Ó wá fi gbogbo yẹn sílẹ̀, ó wá gbéṣẹ́ Yorùbá rù. Àwọn kan tún ní kò gbọ́, wọ́n ní kò gbọ́ Yorùbá, wọ́n máa fi dá para. Ó fi time ẹ̀ sílẹ̀. Sister Bukky tẹ máa ń gbọ́, Sister Bukky, Sister Bukky tá máa ń sọ pé kò gbọ́ yìnbó, kò gbọ́ Yorùbá rárá. A fi mọ́tò ẹ̀ gbé wa pẹ̀lú àwọn sisters wa kan. Àwa gbéra láti Dustin. Sister Bukky àwa drive rúrúrúrú, a lọ káàkiri, lọ pín flyer, pín this. Ìyá Onítìrí wa dé, ó bà gbogbo ẹ̀ jẹ́. Àwa ti di enemy síra wa, gbogbo àwa tá a jọ ń ṣe tẹ́lẹ̀, torí àwọn kan agree pé wọ́n ti declare lójú ojú òfurufú lọ declare òfurufú lẹ̀ ń wò yìí lẹ́yìn mi yẹn. Mo mà kí yín o, àtúkàbọ̀. Somebody have physical challenge does not mean anything. The last of few years tí mo wà nílùú yìí, at least mo witness Yorùbá tẹ̀ ń rí yẹn, he can be the home secretary of Yorùbá land. Ó dẹ̀ máa rí bẹ́ẹ̀ lágbára Ọlọ́run. Ẹ má assume pé torí tá à ń ṣe nísìn pé ẹ àti ní access láti control resources wa, àìtí ní access láti bẹ̀rẹ̀ ìjọba tí má forget about gbogbo ìjọba délé kankan. Àwọn kan ti sún wọn. Ẹ̀rí tán ní ìyá Kogi ń bẹ̀bẹ̀ nísìn. Ẹ má dá àwọn yẹn lóhùn. Èmi ò fẹ́ máa sọ̀rọ̀ nípa wọn. Mo ti hand over àwọn yẹn fún Ìmọ́lẹ̀ Yorùbá àtàwọn sisters wa. Tẹ bá ti wá sórí bíbà, èmi another level èmi fẹ́ máa gbé yín lọ, but àwọn yẹn kọ́ máa bá ń dí pẹ̀lú wọn. Gbogbo nǹkan ọ̀pọ̀n bẹ́ẹ̀ yẹn n ti hand over. Ọ̀rọ̀ pọ̀ tá a fẹ́ bá yín máa sọ. David Blunkett, tó bá mẹ́ntọ́ ń pè bẹ́ẹ̀, lọ sórí Google. Tó bá fìyàn jẹ Secretary of State is a very, very important position. It's a very, very important position because it gives you access to almost everything. So ẹ jẹ́ kí n kàn sáré fún wa ní background David Blunkett. Ṣe rí Ìmọ́lẹ̀ Yorùbá tẹ̀ ń rí, tẹ̀ ń máa ń rò pé ẹ mọ̀ pé lòmíì, ẹ mọ̀ pé àwọn Yorùbá tá a bá wọn pé ìbáwọ̀ lè ṣe rí báyìí, ẹ má máa sọ bẹ́ẹ̀. There is nothing wrong. Bọ́lọ́run ṣe ní ó máa wá nìyẹn. There is nothing wrong with somebody having a physical challenge. David Blunkett, èmi àwọn Labour Party lèmi bá nígbà tí mi máa dé nílùú yìí. Labour Party was elected into government in 1997. Àwọn èèyàn máa fẹ́ràn Tony Blair gan-an ọ̀ǹtìgbà tó kó wa lọ sógun ní 2001, tó parọ́ fún wa pé Chemical weapon wà lọ́wọ́ Saddam Hussein, ó dẹ̀ lè take it out within blah blah blah. It was all lies. Àwọn òyìnbó, irọ́ ti pọ̀ jù. Intelligent wọ́n bẹ̀rẹ̀. Kò sí UN Security Summit tó ṣe, èèyàn wá sọ fún yín pé òun gba country, kò sí UN resolution. Èè o, ẹ má tẹ̀ máa sọ pé document ẹ fọ ẹgbẹ́. Àwọn kan tún máa ní yẹn pé ìyá yẹn document rọ o. So a fi yín sínú United Nations, United Nations ò ní wá release communique kankan. Èè o, bí àṣà yèyé dára, èè o, ẹ máa gbà wá o. How did we get to where you are listening to that stupid storyteller tó ń pè ní Dúpẹ́ Onítìrí? Àwọn kan tó máa dé, ẹ jẹ́ ká parí ìjà, ẹ jẹ́ ká ṣe kinní kan. Orí gbogbo yín ti gbálẹ̀. Ẹ fi power stupid. Èmi gbé ní UK for 24 years. Mo inú bíbá mo bá Tony Blair gbogbo ìgbà tó fẹ́ lọ sógun gan, oríṣiríṣi nǹkan. Kò sí nǹkan kan tó fẹ́ ṣẹlẹ̀ láyé tí UN ò ní release in tó ń pè ní communique. Kí lẹ mọ̀ tó ń pè ní communique? Èèyàn wá jókòó sínú yàrá ẹ̀, ó wá type nǹkan kan, ó wá náà òun ní document. Àwọn mùgàn kan wá gbé document. Ẹ jẹ́ ìfẹ̀yẹ sílẹ̀. David Blunkett, mo kí ẹ̀yin tẹ́ wà ń Badagry. Ta ló ń pè ní David Blunkett? Lẹ́yìn ilé abẹ́rẹ́, mo ti at least 20 minutes lọ. David Blunkett, tó bá sọ pé yàn ní Secretary of State, òun ní gbákẹta wàhálà ti sọ bẹ́ẹ̀. Ṣe rí SGF tí Tinubu ṣẹ̀wọ̀n yẹn tó ṣẹ̀yàn elect yẹn? Oh yes, kò sí gbogbo tó bá fẹ́ ṣẹlẹ̀ tí Tinubu fẹ́ ṣe, SGF gbọ́dọ̀ mọ̀ nípa ẹ̀. Ó gbọ́dọ̀ máa protect the interest Tinubu. Yàtọ̀ sí pé Tinubu fi Gbàjàbíàmílà ẹ̀, ó gbọ́n. Ṣé kó lọ lọ Fúlàní? Ṣé kí Tinubu lọ lo Fúlàní, kó má lo Gbàjàbíàmílà tó máa gbọ́ gbogbo nǹkan tó fẹ́ ṣẹlẹ̀? Gbàjàbíàmílà smart, ó sì sharp. À ní Tinubu náà sharp, but àgbà ti dé. Mo gbọ́ sister wa Yorùbá Wuyì, which I'm very happy with what she said. Kò ṣe gbogbo ala máa sọ̀rọ̀ sí Tinubu, àwa lè sọ̀rọ̀ sí, even though pé wọ́n ní káà náà hẹ́n. David Blunkett, David Blunkett, Baron Blunkett, is a British Labour Party politician who has been a member of House of Lords since 2015. Previously served as a member of the Parliamentary for Sheffield. Àwa ọmọ Sheffield yẹn dáadáa. Ó ní èèyàn wa kan tó wá ṣe masters ẹ̀ ní Sheffield, ó ti padà sí Nàìjíríà. Big boy gidi ni. Mo sọ fún pé kò ń ṣe gbogbo èèyàn ní olè ní Nàìjíríà. Wọ́n ti try, ó ti invest nínú Nàìjíríà, ó sì wà nínú Nàìjíríà. Big boy gidi ni. Ó sì wà bá aṣọ lédè ní December pẹ̀lú ìyàwó àtàwọn ọmọ. Sheffield ló ti kàwé. Àwọn ọmọ Yorùbá gùdù gan. Ọlọ́run fún wa ní. Mo kí ń sister wa tẹ́nitẹ́ni, ìwà pẹ̀lú ẹ̀wà, mo kí ẹ yèyé oge, mo kí yín. Elédùmarè fún wa ní. We are a blessed people or blessed people. Ọlọ́run fi sí wa lára ni. Ibi tọ́mọ Yorùbá bá wà, in any ramification, ní gbogbo nǹkan tó bá fẹ́ ṣe, wàá máa rí àpẹẹrẹ lára pé ọmọ Yorùbá kan wà níbí báyìí. David Blunkett was born in 1947. He's currently about 76 years old. Tó bá lọ wo picture ẹ̀, picture David Blunkett, ó dàbí bí brother wa tó ní physical challenge, Ìmọ́lẹ̀ Yorùbá, bóun náà ṣe wò, but kò mean pé kò lè. Kódà ó yẹ kí ó ti ní ajá tá máa train. Àwọn ajá yẹn, wọ́n ní iye years tó máa fi operate ajá David Blunkett. Oh my Lord, àwọn ajá yẹn wà sensitive gan. So mo dúpẹ́ fún brother wa, Ọlọ́run á bá wa pẹ̀lú ẹ̀. So ìwọ má worry ẹ̀ sórí gbogbo tó yẹ kẹ́ máa. Ó ní daddy wa kan náà bẹ́ẹ̀, mo tẹ ẹ, bàbá wa kan náà ní physical challenge. Ṣe rí physical challenge, àwọn ní system táwọn fi ń operate phone. Wọ́n ti build oríṣiríṣi phone, oríṣiríṣi device. Bẹ́ẹ̀ mi ṣe ń operate yàtọ̀ because ojú méjèèjì náà ó ràn kalẹ̀ báyìí. Ẹlòmíì ojú ẹ̀ ràn kalẹ̀ báyìí nísìn. Tá a bá ń sọ̀rọ̀ Yorùbá Nation, a máa ní kí ló ń sọ, kí lẹ̀ ń sọ níbẹ̀ yẹn? Ẹ mọ̀ pé ìyẹn ló ṣe ń sọ pé ojú inú ó better ju tìta lọ, because ẹni tó ń ranjú kalẹ̀ báyìí nísìn, tó ràn gbogbo 24 kalẹ̀, wọ́n ní èmi náà máa ń ranjú ni. Kọ́lọ́ bá wà pẹ̀lú Adéyínká grandson, ó ti bú wa títí títí títí. Kọ́lọ́ bá ń ṣàánú ẹ̀. Àní fìyẹn fi ṣe pé ọmọ Yorùbá, ọmọ Yorùbá kọ́. Ó bú wa, kò matter, ó bú Ìgbòho bò. Kọ́lọ́ bá ń yọ nínú ewu tó wà, torí inú ewu ló wà bó ṣe wà presently. Fi bẹ̀rẹ̀ Instagram náà nàbí tweet. Omi tí mò ń mu ó dà pọ̀ lélẹ̀. Weather yẹn ti ìyá mi gbé mi lékè, ṣe ti wọlé. Àwọn staff nìyẹn. Bí ti bá ń lọ lòun lọ́n tiẹ̀. Bó bá dẹ̀ bú Kóìkì, tó bá wà lẹ́niwẹ̀, tó bá gbọ́, ó máa bú ẹ padà. Kò fi mọ bó ṣe jẹ́. Báńkì girama, mo kí gbogbo ẹ̀yin girama tẹ wà káàkiri gbogbo àgbáyé, ẹ̀yin girama Kóìkì. Mo dúpẹ́ wọ Alájà Màmá dáadáa Airat, tí bá ti ń wo ilé ìsọ̀rùn àwọn ni. Mo kí bàbá ìyá mi Chief Gbangbala. Ah, ọ̀rẹ́ mọ̀ sí mi kan náà ṣaláìsí, ìyá máa kú lẹ́ẹ̀kankan, ní dárúkọ wọn lórí live show ní UK ń bíbáyìí. Ah, ikú á wọlé dé báyìí, tó bá ti dé, kí lẹ fẹ́ ṣe sí? Mo kí gbogbo NGR1, mo kí gbogbo àwọn ẹgbẹ́ àsálátù tí mo sí mi, n fẹ́ máa dárúkọ orúkọ ẹgbẹ́ yẹn bẹ́ẹ̀. Mo kí gbogbo àwọn àsálátù káàkiri, ọmọ alájà. Àwọn kan inú wọn dùn, àwọn kan wọ́n ranjú kalẹ̀ náà ni ọ̀rí nǹkan kan. Mo mà kí bàbá mi Gbọ́láhàn Òye kan. Ah, ẹ máa sanwó yẹn o, orúkọ yẹn, ah, orúkọ tó important sí mi ni o. Ẹ máa ọ̀dà ọ̀dà, ṣé náírà, ṣé lílẹ̀ wà bí abroad, kí lè mọ̀ bí dọ́là ní máa gbà lọ́wọ́ yín. Bàbá mi Gbọ́láhàn Òye kan, ah, ọba Òye kan, kábíyèsí Elédùmarè. Ikú ilẹ̀ á máa jẹyàn, kò sí pé ayé kan máa parẹ́, èèyàn nú ẹ̀ ló máa lọ. Mo kí mọ́mí wa Esther Esther. Ẹ jẹ́ ká play anthem wa, a kò máa interact ni, mo dẹ̀ ní pariwo púpọ̀. Àárọ̀ yẹn spirit mi, ìrọ̀lẹ́ yìí nísìn, ẹ̀yin gan mo fẹ́ ẹ ń pè mọ́, kí ló dé? Ẹ̀ ń bá mi jà ní tí bá ní kẹ́ pé ẹ̀ ní pè, kí ló dé? Ìjáyà ìjáyà, mo kí ẹlẹ́ǹkan sí ìjáyà ìjáyà. Mo wá kí ìyá wa Janet Fashaki, mo kí Dr. Kèbí ọ̀run kò sí akúpàdé àná, kọ́lọ́ba àǹfọ̀rún kẹ́ ọ̀rẹ́ mọ́ sí mi tí wọ́n sọ pé ó dákẹ́ yẹn sí UK. Ó dàgbà díẹ̀, but kò sí bí wọ́n bá ṣe fẹ́ dàgbà, èèyàn máa ń fẹ́ kíyàn dàgbà kéyàn. Dublin lẹ́wà, ẹ máa sanwó daddy lálẹ́ yìí. Orúkọ yẹn ṣe pàtàkì sí mi, mo kàn fẹ́ mention ní bó ṣe jẹ́ sí mi ní òye kàn tẹ́ dárúkọ yẹn. Ọlọ́run bá wà pẹ̀lú yín ní Dublin. We are a blessed people. Ọlọ́run kẹwàá ni. Mo fẹ́ play anthem wa jọra àti play anthem, but ìdí tí mò ń béèrè ni pé tí irú bàbá Awólọ́wọ̀ bá ń bojú wẹ̀yìn, right? Mo number one, ẹ̀yin tẹ̀ ń ṣe APC, àbá yín jà. Gbogbo tí Tinubu sọ lẹ́nìí, kódà ó ní ká jọ ká má jẹ́ kí Nàìjíríà, Tinubu ní ká má jẹ́ kí Nàìjíríà collapse. Mo ní ah, ew, kódà ẹja advert ti pọ̀ jù bọ́ọ̀dẹ̀ jẹ́ ká wá rí wọ́n ti yọ monetization mi kúrò. Ó yá. A very good evening and welcome to the program. Iṣẹ́ wà fórílẹ̀-èdè, ká máa gbéga, ká gbéga, ẹ máa jẹ́ ká máa gbéga. Ìgbàgbọ́ bá ti bí ẹrú, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́. Ìṣọ̀kan ní kẹjẹ máa tẹ̀síwájú fọpọ̀ ire àtohun. Ẹ̀yin ọmọ Odùduwà, ẹ jẹ́ ká bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ adúláwọ̀. Àwa ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Mo mọ̀ pé máa fẹ́ kó jẹ́ ẹ̀yin ò ṣe jẹ́ ká ṣe ní reverse, ká ṣe reverse lálẹ́ yìí. Mo kí gbogbo àwọn oníṣẹ̀ṣe. Reverse mọ́ mi ẹ ọ̀dà Janet, ẹ jẹ́ àgbádùn eléyìí. Mo tún ṣe write up kan níbí báyìí, mo ń bọ̀, ẹ máa gbádùn orin yẹn lọ. Mo kí gbogbo alẹ́ nǹkan sí olóyè Ìgbòho Òòṣà, à ń kí ẹ. Ṣé òun polongo ẹ̀? Orílẹ̀-èdè tiwa là ń sọ̀rọ̀ ẹ̀. Ìtafẹ́ la fẹ́, àbẹ́rìbọ̀dìjà ẹ mọ̀ la mò ń kí ẹ. Akí bàbá Akíntóyè, akí bàbá wa Bánjí Ayílóge, mo kí gbogbo ẹ̀yin ẹgbẹ́ YSDM. Ìtafẹ́ la fẹ́. Ẹ bá wa sọ fún bàbá wa Bọ́lá Tinubu pé àwọn ọmọ Yorùbá sọ pé sẹ́ àfẹ́ Nàìjíríà mọ́, kọ́ bá wa negotiate, àfẹ́ jà, àfẹ́ violent.
Mo kí ẹ̀yin tẹ́ wà lórí Twitter. Good evening and welcome. Nnamdi Kanu ránṣẹ́ sí gbogbo wa, màá máa kà láìpẹ́ yìí. Nnamdi Kanu sent a message through his legal team to all the humanity. Wọ́n ní no more money in Nigeria. Mo kí ẹ Jamiu, mo kí gbogbo ẹ̀yin èèyàn wa pátápátá, ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sísẹ́. Tó bá fẹ́ pè wọlé, nọ́mbà kan tó máa fi pè wọlé, ẹ̀yin gangan ní kẹ́ pè wọlé. Kí ni bàbá Awólọ́wọ̀ máa máa rò tó bá ń bojú wẹ̀yìn? +44, ìyẹn ni code UK. Ìjọ tá a bá ti gba country tiwa náà, àwọn daddy wa tó wà ní Dublin, wọ́n ní code tiwọn. UK code is +44, Nigerian code is +234. Àì tí gba country, but we are praying. What God cannot do does not exist. Welcome to the live show. Mo kí gbogbo ẹgbẹ́ kọ̀ọ̀kan. Ìgbòho dè, mo kí yín. Mo kí gbogbo àwọn legal team tó bẹ́ẹ̀ lábẹ́ Yorùbá Nation. Mo kí Ibà Gani Adams lóògùn ọ̀fẹ́ o. Mo kí Yonkan Chief Mamulẹ̀ Yorùbá, mò ń kí yín sẹ́ẹ̀. Nígbà tá a bá jẹ́ ọmọ aládé, báwo la ṣe fẹ́ make sure pé adé yẹn ó ṣiṣẹ́? Mo kí Ọmọlúkà Great TV, òun náà ti ń sọ̀rọ̀ lọ́wọ́. Ó ń fẹ́ sọ̀rọ̀ nípa ìyá Kogi. Mo ní gbogbo àwọn yẹn, ìyẹn kọ́ lèmi fẹ́ máa discuss. Èmi ń lọ lórí international platform ni. Tá a bá ń sọ̀rọ̀ South Korea, tí bàbá Awólọ́wọ̀ bá ń wo South Korea báyìí, tó ń wọlé Yorùbá báyìí, ah, bàbá yẹn á máa kíga jẹ, á máa kíga jẹ pé yéè, kí ló ṣẹlẹ̀ gangan náà? Mo kí bàbá wa Pa Ayọ̀ Adébánjọ, bàbá wa Fáṣọ̀rántì, mo kí yín. Ọdún 4 péré ni Tinubu ní lórí oyè. Lẹ́yìn ọdún 4 tó bá tún padà wá, adọdún 8. Lẹ́yìn ọdún 8, ó ń lọ sí North ni. Wọn ò ní gbé fún Igbo láíláí. Kò sẹ́ni tó máa gbé fún Igbo. Nobody wants to give the presidency to the Igbo because wọ́n máa marginalize gbogbo wa náà. Tinubu náà máa marginalize wọn, kò sọ́gbọ́n ẹ̀. Tinubu máa wá oko yẹn, á wá sọ́dọ̀ wá díẹ̀. Bó ṣe máa rí gangan náà ni mo ti sọ yẹn. Mo kí gbogbo àwọn family mi tí wọ́n dúró tì wá nílé àti lóko. Mo kí tó ń ṣe birthday lẹ́ni pé wàá ṣọ̀pọ̀lọpọ̀ ọdún. Happy birthday to you. Wàá dàgbà, wàá darúgbó. So much talent tó jọmọ Yorùbá pọ̀, jẹ́ ká rí talent yẹn lò ó dáa. Shout out to all our Biafra brothers and sisters. I know some of you wants to listen to our broadcast, but the thing wey we dey speak, eh? Hey, yeah. When we start this ingbati ingbati, you get lost. But I'll be appreciating Nnamdi Kanu through Aloy Ejimakor later on in the program, because Nnamdi Kanu has specially request his legal team, Aloy Ejimakor Barrister, to send some tweets on his behalf. Ah, when Nnamdi Kanu wants to talk, àwọn ọmọ Biafra máa ara máa ń gbọ̀n ni. Tí Nnamdi Kanu bá fẹ́ bá wọn sọ̀rọ̀, oh my God, there's nothing they are doing. They will abandon everything that they are doing, because that time that Nnamdi Kanu wants to address them is like Nnamdi Kanu is addressing the world. They don't joke with him. Shout out to all the freedom fighters around the world. It is called the right to self-determination. It is not a crime. Don't let anybody fool you. Don't let anybody deceive you that what we are doing is crime. And that means we are fighting the government. No, we are not fighting the government. We are fighting for our future in Yoruba nation, in Biafra nation, in Hausa nation. If the Fulani wants to come and live with us, I need to know whether they are the terrorists that America doesn't want. You know, America doesn't like any terrorist. America doesn't want any terrorists to come and disturb their children, disturb their economy. So why is our own going to be different? Bola Tinubu say, don't allow Nigeria to collapse. Let us be patriotism. Let us go and work together. It's not going to happen. It's too late. I say good evening and welcome. It's more of interaction tonight. Shout out to everyone that have joined us so far. And let's leave that for now and come back again into the conversation. And I guess a caller is coming through. Let's go straight to our caller. And this is my caller I know speaks a lot, and I'll give him a bit of time, but I'd want him to be very, very smart and sharp and go straight to the point. So that's cool. It goes okay, caller.
Hello, Mr. Koiki.
You're welcome to our live transmission, sir.
Yeah, all praises, all praises. Sir. So I joined a program yesterday, Yoruba World Media, I believe.
Yeah.
I went through your platform, yeah?
Can you play outside?
Although it was so interesting, right?
Are you gonna
So, but I raised up my hand to talk, but I mean enough time because iṣẹ́ ni wà. I always go in and come out. But nǹkan tí wọ́n sọ̀rọ̀ pa was so interesting Because no, the question is the professor yẹn sọ where is the origin of the Yoruba race?
Later.
Because ó ṣe pàtàkì. Because ìjà tá à ń jà yìí, a láti mọ ìjà tá à ń jà gan. Because kì í ṣe a fẹ́ gbòmìnira, yes, a fẹ́ gbòmìnira. Bẹ́ẹ̀ ta ni ẹ̀yin Yorùbá, ẹ̀yà wo ni wá? Because professor tó sọ̀rọ̀ lánàá, ó sọ pé àwọn ẹ̀yà kan, àwọn Fúlàní pè wá ní Yariba. Okay? Because what is the root word of Yariba? Okay. So, but, and the professor mentioned, ó wọ́n sọ wípé àwọn ní one historian, a German historian, mi níwèé bàbá yẹn náà, is that historian. His name is Jack Lang. Okay? From his research, he got to know that the Yorubas, they originate from Israel. Bàbá professor yẹn náà sì sọ lánàá, but òun náà wá sọ pé, but every narrative now is confused. Okay? But when we speak, táwa bá sọ̀rọ̀, we go to the origin. We go into the Bible. The Bible is not a white man's book. Not until our people get this fact. But one, they won't get that fact. They will just say, "Oh, it's a white man's book because they gave us white Jesus." Ẹni tó ń pè Jésù.
All right. Okay.
Ọmọ Yorùbá ni, and his name is not Jesus.
Hello, caller. Ẹ ti divert a little bit of the program tonight because ibi tá fẹ́ sọ̀rọ̀ lé lórí. I know you want to take us back to that program. That program was put together by Dr. Kibion Kosi, which I can get you to speak to him, and then you can be able to see how maybe some other time they can bring you in, maybe with the professor. Níbo ni a wà nílẹ̀ Yorùbá nísìn tí bàbá Awólọ́wọ̀ bá ń wẹ́jú wẹ̀yìn? Ìyẹn gangan ni the conversation today because we don't want to. I know you didn't get the message at the beginning. You just want to talk about the yesterday. We will continue to talk about the history of Yoruba people. It's already been distorted. There's no doubt about that. Tá bá ní a fẹ́ sọ̀rọ̀ nípa ibi tí a ti ṣẹ̀ wá, ibi tá a ti ṣẹ̀ wá, the story has been changed. And there's no way ó dìgbà tá a bá lè sọ pé a bá débi tá à ń lọ, àwa la máa wá tún ìtàn wa kọ properly, because kò sí nǹkan tá a fẹ́ sọ nísìnyí. Bẹ́ẹ̀ bá sọ tiyín tán nísìnyí, ẹlòmíì máa tún sọ nǹkan míì. But tá a bá ní gọ́ọ̀mẹ̀ntì tiwa, gọ́ọ̀mẹ̀ntì tiwa máa wá push that proper narrative, because the British, ìyẹn ló ṣe ní kíyàn lọ ṣe British exam tó ń pè ní Life in UK. Kí ni Life in UK? So that you can understand the value and the British system. But lálẹ́ yìí, what we are discussing is tí bàbá Awólọ́wọ̀ bá ń bójú wẹ̀yìn, kí ló wò lẹ́yìn, kí ló ń rí? Ṣé ilẹ̀ Yorùbá tó fẹ́ lọ́rí ni? I understand you want to talk about that history, but that is the area that we want to talk about tonight.
Okay. Good, Mr. Koiki. Okay. My question is, okay, from what you just said, now, Baba Awolowo, níbi tó wà tó wẹ̀yìn, wọ́n máa máa ké ni. Because this is not the situation tó fẹ́ kí Yorùbá wà. Because I enjoyed the kí ló ti ń pè, free education. I was able to enjoy part of it that time.
Interesting.
Okay, which was very good. Because I know if I go back to my family background, I'm not coming from a well-to-do family. Okay, and I thank God today. If okay, yeah, at least what I've been able to achieve from what Baba Awolowo gave those days, okay, it helped. So, but situation that was seen nílẹ̀ Yorùbá, tí Baba Awolowo bí pé, okay, mi fẹ́ bèrè question kan, ta ló compose the Yorùbá national anthem?
Àmọ́ that idea, àfi tá a bá ṣe béèrè lọ́wọ́ àwọn ọ̀jọ̀gbọ́n tó wà ní program, but ẹ máa sọ̀rọ̀ lọ. I'm sure somebody will have an idea and they'll tell us, but ẹ máa sọ̀rọ̀ lọ.
Okay, good. Because ẹni tó compose Yorùbá national anthem yẹn, Ọlọ́run ló fi àwọn ọ̀rọ̀ yẹn sí lọ́kàn. Because ọ̀rọ̀ yẹn ó ní àwọn ọ̀rọ̀ yẹn ó ní meaning. Because if the ending part, ògo aláwọ̀ dúdú àti pé ọmọ aládé ni wá, ó ṣe pàtàkì.
Ok, bí ṣe ń gbọ́ nínú mo type ẹ̀ sórí Google nísìn, ó ní Awólọ́wọ̀ composed the Yorùbá Nation anthem. The song was originally composed by the late Chief Obafemi Awólọ́wọ̀.
All praises. Èmi náà ti gbọ́ rí because bàbá Awólọ́wọ̀.
And it was composed in 1978. So spirit yẹn ó join mọ́ tèmi náà nígbà tó máa ń kọ́ ń compose ẹ̀ lọ. So tẹ bá rí táwọn pariwo lẹ́nu nísìn, ara spirit yẹn náà ni.
Go ahead.
So because ibi tí fẹ́ fàyọ yẹn, ipe ògùn aláwọ̀ dúdú, òun ló ṣe pàtàkì àti ọmọ aládé. Those two keywords, ó ní meaning, is so deep kí Ọlọ́run tó fi sí bàbá yẹn lọ́kàn. Ó ní nǹkan tí ẹni tí bàbá yẹn ń jẹ́ nínú ẹ̀mí. So àwa tá à ń sọ̀rọ̀ yìí, ó ní a máa ń bá ẹ̀mí ṣiṣẹ́. Kì í ṣe pẹ̀mí pé mi lọ sí Kérúbù àti Séráfù, mi lọ sí Òkè Mount. No, ṣó ti yẹ yín?
Àgbọ́yé.
So nǹkan tí àwa ń sọ nìyẹn. So tí bàbá yẹn bá wẹ̀yìn, bàbá yẹn máa bú sí gbẹ̀ngbẹ̀. Ó láti ṣẹlẹ̀ because tí kò bá sí ìṣòro, tí kò bá sí ìpọ́njú, àní débi tá a máa dé, because a máa wà comfortable yípe. Okay, yeah, okay, let me tell you something. In the early 70s, although I was a young man, a young boy, okay, we know how Nigeria is during gbogbo gba Udoji money. Okay, we know how the economy bó ṣe wà ń gbà yẹn, àmọ́ bí gbogbo city environment, how we look so beautiful. Okay, we know our currency that time. We know because àmọ́ gbogbo àyẹ̀ tí àwọn bàbá Awólọ́wọ̀, gbogbo impact they took, and kí ló ń pe bàbá ìtọ́jú ṣaláìsí, former governor of Lagos State, Latifu Jakande, àwọn governor Ajásin. So gbogbo àwọn people wọ̀nyẹn, no, they left something that we are so proud of. However, that is not our resting place. Because that is not our resting place. Because tó bá jẹ́ resting place wa ni, we have a lot of intelligent, credible people here among the Yorubas that we can do a lot of great things. But Ọlọ́run Elédùmarè, he has to touch us in so many ways because he's bringing us to another level. He's bringing us to another point. I'm not talking in the area of Christianity or Islam.
Ó yé mi. Ó yé mi.
Okay?
Okay.
I'm not talking that area. But I'm just saying where God Almighty Elédùmarè want to bring us.
Ó dáa. Ó dáa.
Nítorí ẹ̀ sọ pé program àná yẹn wà so interesting.
I will connect you. I will connect you with Dr. Kebion Kosi. So we're gonna let you go, but I'll give you another one minute to just finish it up. Mo kí gbogbo ẹni tẹ́tí ń wọlé. Intan discuss lálẹ́ ni pé níbo ni bàbá Awólọ́wọ̀ máa wo ìran wa pàdé nígbà táwọn bá ń jókòó tó ń wò wá, because they can see whether we know or not, but at least they can see what is happening. Ṣé ibi tílẹ̀ wa wà yẹn? In another one minute, because calls still try láti wọlé and if you hold àwọn èèyàn too much, but you can always still call back because the program is still going on. Go ahead.
Okay. So we just like Baba Awolowo will be sad. That's just what I will come.
It will be sad. Okay.
Yeah, that's what I will come.
All right. Thank you so much. Shalom.
Okay, thank you, thank you.
Níbo ni bàbá Awólọ́wọ̀ máa fọkàn sí? Mo kí ẹ̀gbọ́n mi Yatike and the rest of you that have joined us. When we talk about the late Obafemi Awolowo, he has done a lot. But are the Yoruba politician working towards the future for us in Nigeria, according to them? This is what we know that some of those since 1914, the British government has been trying to make Nigeria into one country. Why are they trying to make us into one country when we are not same people? A kì í sọ èdè kan náà. Tí bá ti sọ English nísìn, I've come out of the Yoruba language people. The moment tó bá ti sọ English, that automatically take you out as a Yoruba person. So why come then the British government wants to keep us in what is called a one Nigeria? Why the one Nigeria? What is the purpose? Let's go to the next caller. +44 70 +44 74 04405917. We have Bishop Adesina. Mo mọ̀ pé calls tí ń wọlé tó pọ̀, so we will try to make sure that people speak under 3 minutes so that a lè gba as many calls. But kí ló dé tí the British government have been trying, they are trying, they are telling Tinubu happy Independence Day, happy Democratic Day. America has also congratulate, but are we really in democracy? Kí ni bàbá Awólọ́wọ̀ ń sọ tí bàbá yẹn bá ń bojú wẹ̀yìn? Òun là ń discuss lálẹ́. Ẹ bá gbóhùn sókè, Bishop.
Yeah, ẹ ṣé gan, ẹ kálẹ́, ẹ kú iṣẹ́ o. Ọlọ́run á máa increase agbára yín àtòkùn yín.
Àmín.
Now, Baba Awolowo will not utterly be disappointed. Because tí àwọn èèyàn bá ti fi ayé yìí sílẹ̀, wọ́n máa ń wà more matured than àwa tó kù láyé yìí because they now see in a form of omniscient. They can now comprehend omnisciently.
Wọ́n mọ ohun gbogbo, wọ́n understand ohun gbogbo. Àwọn nǹkan tó ṣókùnkùn sáwa láyé yìí, ó ti hàn sí wọn. Because bàbá máa wá rí wípé àwọn tí ó ń tẹ̀lé wọn nígbà yẹn, tó jẹ́ bí ọmọlẹ́yìn fún wọn, tá à ń rí bíbi tó ń pariwo "Awoist, Awoist" kiri náà, bàbá máa rí pé ọ̀dàlẹ̀ onírọ́ ni gbogbo wọn. Few of them, few, just few, scanty of them were truly patriotic and loyalist. Àwọn yìí tó kù, ohun tí wọ́n máa jẹ ni wọ́n wá. So bí bàbá ṣe ti lọ nígbà yẹn, wọ́n ti throw away, they've cast off the strength, they've just cast off the strength. Gbogbo wọn ti wọ pé face Nigeria, nǹkan tá a bá rí jẹ́ bẹ́ẹ̀. So bàbá watching back, looking at what's happening, will not utterly be disappointed because ohun tí àwọn ìyẹn tí wọ́n deserve, òun ni ayé wọn rí ní Nàìjíríà báyìí. But few few that are still upright, irú àwa nísìnyí, irú ẹ̀yin, irú bàbá Akíntóyè, irú Ìgbòho, wọ́n á ti rí wọn wípé àwọn kan ṣì wà and àwọn ẹ máa dìde. And that's what baba said it in his word. Ó ní tó bá yá, ẹ̀yin náà lẹ máa dìde, lẹ máa jà fúnra yín. So you know that leadership will come from among the people to raise some certain generation into deliverance and into entering into the limelight. Ṣùgbọ́n àwọn generation ọ̀dàlẹ̀ wọ̀nyẹn, wọ́n máa pass away. Wọ́n máa pass away. So that's just it. So everything is programmed by time. Àkókò táwọn eléyìí ni àkókò àwọn ọ̀dàlẹ̀ rèé. Ẹ fún wọn time wọn. Ẹ ṣèbí nígbà tẹ́mi fi lè ń dán gbogbo nǹkan tó ń ṣe wò ní January, February, March, tí kóòtù tó ń bá a sọ̀rọ̀, tó is a governor of central bank, òun tún burú ju president lọ. Ó tún gbọ́ ilé ẹjọ́ lẹ́nu, ó tún sọ fún ilé ẹjọ́ ìkánòbè. Àwọn èèyàn dẹ̀ kú, àwọn èèyàn dẹ̀ kú. Ṣe bóun ni wọ́n mú ṣìkún nísìnyí náà, mú bí ewúrẹ́ tí ò lè ké tó mú wọnú kínní. Everything is time now, season ni.
Okay. Ó dà, ẹ ṣé gan ni, Bishop. Thank you so much. 19 minutes past, à ń wo back Awólọ́wọ̀. Kí ni bàbá yẹn máa wò lọ́kàn looking back to the Yoruba land and the Yoruba people, àwa ọmọ ìran ọmọ aládé tí wọ́n ń pè wá, tí àwa scatter káàkiri gbogbo àgbáyé àtàwọn tó wà nílé. Hello, good evening and welcome. Ẹ káàbọ̀ sórí ètò. Ẹ bá ṣe 3 minutes lẹ́ní. After 3 minutes, I wind it down. Ẹ go ahead.
Mr. Koiki, ẹgbẹ́ ètò Ọlọ́run máa fún yín ṣe.
Àṣẹ o.
Ṣé ní àwọn bàbá àwò yẹn, legacy tó filẹ̀ mi ìrọ̀rùn o. Ẹ ká gbàgbé ọ̀rọ̀ tó máa ń pèsè fún wa nípa ọ̀run. Àwọn bàbá yẹn, inú wọn ò lè dùn torí pé wọ́n ṣe dáadáa. Àwọn tó dẹ̀ fi agbára dẹ̀ fún wọn dáadáa. Irú èmi sìn, ṣé ẹ get mi, bàbá?
À ń gbọ́ yín sà.
Mo gbádùn bàbá wò, mo dẹ̀ gbádùn free education, mo dẹ̀ ń ṣàdúrà fún un. Gbogbo 70s yẹn, àdúgbò tí mo gbé, ọmọ mẹ̀kúnnù ní mí. Ṣé ẹ get mi sìn?
Okay.
Sardine, geisha, everything tó bá ti kù 3 months kó expire, wọ́n máa ń dà síta ni, àwọn máa lọ kó jẹ. Ó kù 3 months kó expire. Tí a bá wọnú búùsì àti lẹ́bẹ̀ntì, bí ìlú òyìnbó síta ń gbé ló ṣe rí. Tí a bá mú nǹkan nínú bọ́ǹsì or lẹ́bẹ̀ntì, tá a bá jẹ́ ń bẹ̀, à ní penalty tá a bá jáde. Tó bá gbẹ́nu bẹ̀ láti jẹ́, bóyá àwọn ice cream ajẹ́ ń bẹ̀, tá a bá jáde, à ní penalty. Gbogbo ìlànà tí bàbá yẹn, táwọn bàbá yẹn filẹ̀ nìyẹn. Wọ́n tún wá fún àwọn mẹ̀kúnnù ní opportunity láti lọ school. That 70 tí à ń sọ yẹn, kẹ́lẹ̀ mọ́ lẹ́yìn táwọn bàbá yẹn filẹ̀, táwọn tó tẹ̀lé wọn ò join. Wọ́n máa ń pe ẹran kan ní asad meat, frozen meat. Ẹ̀gún la máa ń rà ní bọ́ńsì àti lẹ́fẹ̀ntì. Gbogbo àwọn olórí iná tẹ̀lé ní tí wọ́n rúlu alẹ́ ní, gbogbo wọn náà jẹ́rú ayé yẹn. Why are they so wicked?
Ẹ wọ́n ṣe wọ́n ń ṣe lọ́wọ́ ni, ó máa tó jiná, wọ̀ tí ì parí ẹ̀ ni wọ́n náà ń ṣe lọ́wọ́.
Tó jẹ́ tó lè dé is coming ni.
Ó máa wá àbíkan Tinubu nísìn, headline táwọn ọmọ mi post nísìn, ó ní Tinubu signed the student loan bill into law. Ààrẹ náà ni nàbí.
Ah, lórí irọ́, lórí irọ́, irọ́ pọ̀, irọ́ pọ̀. Kò lè ṣẹlẹ̀. Àwọn kan ló fi Tinubu, ẹ má gbàgbé pé àwọn kan ló táì tí Tinubu fi débẹ̀. Wọ́n dẹ̀ sì wà lọ́rùn ẹ̀. Wọ́n kàn wòran ẹni, wọ́n sì wà lọ́rùn ẹ̀. Àwọn kan ló fi Tinubu síbẹ̀, ẹ gbàgbé kò bá tì. Ẹ gbogbo tí Tinubu sọ ni bàbá, ẹ má lọ́rọ̀ mi pọ̀. Ó ní ẹ bá owó pamọ́, a máa dìbò, a máa wọlé.
A máa wọlé. Ẹ ṣe kó má.
Àwọn kan fún confidence yẹn náà.
Ok, ẹ̀bọ́n òun náà ló gbé, ẹ̀bọ́n òun náà ló fún, ó fún Buhari confident. Buhari wá fẹ́ yọ jìgá lẹ́sẹ̀ wọn àtẹ̀mẹ́fẹ́lẹ̀, wọ́n fẹ́ dọ́gbọ́n dọ́gbọ́n. Tinubu bẹ̀rẹ̀ sódẹ̀ jáde pé a máa dìbò, a máa wọlé, àbí bẹ́ẹ̀ bá yọ gbogbo ẹ̀ kúrò náà, ó dẹ̀ wọlé.
Òun ni bàbá ń gbà yẹn pé nígbà tí àwọn yẹn náà tún ti wà nínú system, òun náà tún ti ráwọn tó jù yẹn lọ, tó jù òun lọ.
Ok, ẹ jẹ́ kó tó di pẹ́ lọ, ṣé Tinubu lè build àwọn another internal cabal? Torí pé 3 minutes yìí ti pé, ṣé ó lè build internal cabal débi pé tó bá tẹ̀ máa fi máa ṣe tán gbogbo ohun tó bá ṣe kalẹ̀? Torí Buhari nísìn ti go quiet, is now a former. Buhari ò lè pàṣẹ kankan mọ́. Bó bá advice Tinubu, bó bá gbọ́, bó bá gbọ́, but àmọ́ orun tí Buhari ti create sílẹ̀ kó tó di pé Tinubu débẹ̀ tó lè affect Tinubu or kò ní affect ẹ̀. Ǹjẹ́ Tinubu náà lè create another cabal, torí pé Yorùbá ló máa pọ̀ nínú Aso Rock nísìn bí Buhari ṣe kó Fúlàní náà síbẹ̀?
Ẹ kí answer question yẹn. Question yẹn dá lórí lòlí, lórí irọ́, lórí irọ́. Kò lè ṣe anything.
Kódà kò lè ṣe anything.
Kò lè ṣe anything. Kò sí nǹkan tí ọba máa fa abọbajẹ ṣe. Kò lè ṣe anything. Irọ́ ni.
Ẹ ṣé gan ni, thank you so much. Ẹ bá ń kí àwọn ọmọ Oòduà. Mo kí gbogbo yín. Mo kí brother wa kan pé ó bá mi sọ̀rọ̀ láti Qatar. Wọ́n ní Mr Koiki, àwọn ń fi àdúrà ràn yín lọ́wọ́. Wọ́n ní tíyàn bá wo Qatar. Ah, hello caller.
Hello.
Hello Biafra, I don't see your logo.
Koiki Media.
Go ahead, my oh hey, oh hey Biafra, how you doing, my brother?
Oh, hey, Biafra, my brother.
Good evening and welcome for joining us.
Biafra, oh, hey, Autopilot.
Autopilot in you.
I just wanna Yeah, I just want to use this opportunity and greet our Prime Minister,
Go ahead. Okay. Thank you.
Simon Ekpa, Prime Minister, Republic Government of Exile.
Go ahead, sir.
And I want to use this opportunity also and greet Sunday Igboho and the Banji Akintoye.
Thank you so much. Thank you. We appreciate so much.
What I want to say is this. Our forefathers, they will not be happy. Like you said, Awolowo, Ojukwu, they will not be happy because this national item that they left behind and died, they left it for their children to come and take over from where they stopped. But their children now turn to lily-livered people. They don't have the moral. They don't have the audacity. They don't have the power. They don't have the morale to take what their father left for them. Because why they put all this national item down and the flags, they know that come rain, come shine, Nigeria can never work. That is why they left this national item and flag. They give us guideline that their children will follow. And they will be angry and they will not be happy because few, like Sunday Igboho and co, and you, that you are doing a great job, and Simon Ekpa and Mazi Nnamdi Kanu and some other pilots. But majority, the saboteurs.
Hey, Sabo, Sabo, hey.
The saboteurs.
Hey, saboteur.
Our forefather will never be happy with them. Because I don't see the reason why these few people will be fighting for what their forefather left behind for them to continue and be free from this Fulani Janjaweed. Come, let me tell our people something. You may be Muslim, oh, you may be Christian, oh, we are in Western world.
Go ahead.
These white people can never take you as a the same.
Eh?
If you like, go to mosque 1 million times with them. If you like, go to church 1 million times with them. You are a black. People are not the same. So it's better we keep it hard and get what our forefather left for us behind, because they know they have planned our future for us. They give us the guideline that we will follow and be free.
Let me Yeah. Let me ask you this. I'm reading from Tafalewa, 1948. Since 1914, the British government has been trying to make Nigeria into one country, but Nigerian people themselves are historically different in their background, in their religious belief and custom, and do not show themselves any sign of willingness to unite. But Tinubu, the Yoruba president or the Yoruba man, is saying that today, don't let this country collapse. If he leave now, he will be saying the same thing Jonathan said, because Jonathan is quoting this. Also, Baba Awolowo went ahead and say, Nigeria is not a nation. It is a mere geographical expression. They are not Nigerians in the same sense as they are English, Welsh, and French. The word Nigeria is a merely distinctive appellation to distinguish those who live within the boundaries of Nigeria and those who do not. Why then people want to die for Nigeria? Because Nnamdi Kanu always asks that, why do you want to die for Nigeria?
That is the point. That is the point. That is the word of our forefather, the word of wisdom, the word of the saviors of our times. Because they are the God of our, they are the forefathers. If you want to pray in our native language, we use call and call them for them to come and fight. They are our gods for now. That is what they see, because they know this work. They put the foundation down for us, and we must not allow these people to distract us. I want you, please. We no any. You can see that we did not vote in Biafra land during the election.
I know that. Even Enugu State governor thought if he stopped every Monday, but today even himself dey inside the house, you know if he come out for Monday.
He himself they sit at home.
He said they He said they sit at home.
We can never. All these people that you are you gallivanting as a governor, as a Peter, this is a selfish interest. They are selfish interest. They are not for us. We don't want anything.
You know, as you dey say selfish interest, one of my brother, one of my brother for a comment section on YouTube say, Alabi Olawale say that self-interest statement from Tinubu, that's a selfish interest.
In fact, this Biafra must come.
Thank you so much to our donor Fumi Aluko. Thank you, our mother. You got another 1 minute. Nnamdi Kanu is still being held, and we pray because I'm concerned. I've been following Aloy Ejimakor. I know the other one don't collect bribe from DSS. That one where they work for it does. And I know
Aloy Ejimakor is the right man because this man has been deceiving us. When our leader put tell him what to say to us, the we Biafra, they will come and lie to us and say another thing.
So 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 the question I want to ask is the question
We pray and we believe when we hit them more harder, they will release, they don't have any other choice than to release him. Yes.
The question I want to ask you is, because I mean, I've been listening to Simon Ekpa, but in terms of the Biafrans, what is your view with Tinubu? Do you think he's going to sit and do something with Nnamdi Kanu? Because that bastard Fulani man, where they call Buhari, he hates the Igbo so much that he refused to even want to have any dialogue when it comes to Nnamdi Kanu case. What is your expectation from you as a neutral person coming into the broadcast?
Well, what I see in Tinubu is this. Tinubu cannot tolerate everything that Fulani tell him to do. He has one spirit in him that he can do what his mind tell him to do at a point. But Fulani, as they are running around now, they are trying to put another senator. They want to block that area that Tinubu will use to parade. As Tinubu said, let them put Akpabio. Then they are running around. They want to block where he go take shake body.
He go take Ah.
Fulani want to block him so that he cannot see body shake.
Hey, you cannot see body shake, shake your body.
That's what they are trying to do now. So I pray.
All right.
May God help him.
Oda, may God help him. Thank you so much. And that is a neutral Biafra listener, even though we've been speaking Yoruba in the last almost 59 minutes, but he was able to, some of them, they listen to us. Some of them, they hear ta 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 ta. They don't, some of them don't chop amala and ewédú gbẹ̀gìrì. But thank you so much to the last caller. We are discussing Awolowo là ń sọ̀rọ̀ ẹ̀. Happy June 12 fún Tani. No, I was happy June 12. Ní ìwà Kazo Baba. Ó dà ń pé ìwọ ti wà lọ́nà that planet entirely. There's nothing called happy June 12. But you have your right to that. Even though we are good friends, we have stayed together. There's nothing called happy June 12 on our platform here, but you have the right. Thank you so much to our donor. If you are seeing this new template, we say donate to Koiki, make it buy coffee. It's just to make things easy for you. Since monetization has been removed from our YouTube, Mumbai Igbomi Timi, it is also for you to support. And we appreciate those of you that are supporting, most especially a man called me through. Could I want to send picture on one? I've been praying for you in the last 2 years. He lives in Qatar. He was giving me the background of Qatar. Ó nígbà ó ní Christian làwọn, but àwọn máa ń dúpẹ́ fáwọn ọmọ Qatar pé àwọn ló jẹ́ káwọn mọ̀ pé as a citizen, indigenous people, you must be number one priority before any other person. Hey, go ahead, ẹ̀gbọ́n mi Timmy, you are live onto the program. This is Koiki Media. We are still discussing the June 12 for Awolowo looking back to the Yoruba land. Thanks to the last caller, all hail Biafra. Hey, go ahead, Mr. Timmy.
Inú mi dùn fún topic tẹ gbé wá ní alẹ́ yìí. Because mo sọ̀rọ̀ yìí lánàá fún ìyàwó mi. Mi mọ̀ bóyá ẹ tú program yẹn wò ni, bóyá àwọn kan dẹ̀ ló call attention yín síbẹ̀. Kò sẹ́ni tó perfect, anybody lè ṣe mistake. Màá dẹ̀ fẹ́ kí inú mi á dùn sí gbogbo àwọn tó wà tó jẹ́ media lórí Yorùbá Nation tá à ń ṣe kọ́ máa gbọ́ kínní.
Ẹ̀gbọ́n mi gbẹ̀dú, nọ́mbà tẹ́ ń pèsè ẹ̀kọ́ lẹ́ máa pèsè o. Ẹ go ahead.
Ẹni pé lánàá mi mọ̀ bóyá torí pé níbi yín ni ẹnìkan pè wọlé tó mention ọ̀rọ̀ bàbá Awólọ́wọ̀ pé ẹ bínú sọ̀rọ̀, ó dùn mí gan. Mo sọ pé àmúyá bàbá Awólọ́wọ̀ kì í ṣe ẹni tá a lè fẹnu yẹpẹrẹ.
Irọ́, kò jẹ́jẹ́ Awólọ́wọ̀ ni máa bínú sí láíláí.
Ó lè jẹ́ pé inú kan kọ wípé àwọn bá ẹ bá lọ tún program yẹn wò, ẹ sọ pé àwọn bàbá Awólọ́wọ̀ gan ṣe báwọn náà ni wọ́n àwọn bàbá ẹ jẹ́ ká inú
Ẹ láyé bí ẹ maybe màá lọ check ẹ padà.
Yes, ẹ lọ check ẹ. Mo sọ fún ìyàwó mi, mo ní ah, mo ní bàbá Awólọ́wọ̀ ṣe ẹni tí a lè.
Ẹ dẹ̀ sí ọ̀pọ̀ Awólọ́wọ̀ la dárúkọ tó ń ṣe MKO Abíọ́lá.
Honestly, bàbá Awólọ́wọ̀ ni. Ẹ tún àti wá lọ sórí ẹ̀ tó ti máa dórí Abíọ́lá náà.
Ó dà.
Ṣé rí bàbá Awólọ́wọ̀, wọ́n ṣe ribiribi gan gan lórílẹ̀‐èdè Yorùbá. Jẹ́ pé nǹkan má ní gbàgbé náà ṣe ìyẹn one. Ṣe rí woman yẹn, woman onírọ́ tó kọ̀ dárí àjọ ara ẹ̀.
Dagboru woman, olóbùkún woman ni Dagboru.
Ẹ̀gbọ́n tó rọ tá a bá ti fẹ́ máa, ẹ má jẹ́ ká ti ara ẹ̀ ṣe Ọlọ́run. Kẹ́rí, ẹ jẹ́ ká fèsì woman yẹn, ká má mention Abíọ́lá. Ṣé Tinubu gangan lérò tó jẹ president, nǹkan mẹ́ta ló lò tó fi wọlé fún president. Ó lo bàbá Awólọ́wọ̀. Ó lo MKO Abíọ́lá June.
Gbogbo wọn ló ti ń lo MKO láti 1999, kò sọ́gbọ́n yẹn.
Ó tún wá lo pápánbárì ẹ̀ tó wá lò tán yányán ní Yorùbá Nation.
Number one nìyẹn, ìyẹn gangan ní number one. Gbogbo àwọn tó kù, number two, number three ni.
Ṣe bá bàbá Awólọ́wọ̀, wọ́n ti wà ṣáájú pé abẹ̀rẹ̀ agitation Yorùbá Nation. Òun ni Abíọ́lá náà June 12 ó ti wà ṣáájú abẹ́ ṣe, òun ló fi ṣe, ó wá fi Yorùbá Nation ló fi kásẹ̀ gbogbo ẹ̀ nílẹ̀, tó fi ṣe kò kárí, tó fi threaten àwọn north. Pé tẹ́ ẹ̀ bá jẹ́ kí n jẹ́ kí ní, tẹ́ ẹ̀ bá fún mi ní ticket, màá trigger Yorùbá Nation agitation yìí o. Nǹkan tó fi indirect, nǹkan tó fi threaten. So bí tí mo lọ gan ni pé ṣẹ́ni ẹ má jẹ́ ká mention àwọn mẹ́ta yẹn mọ́ pé bàbá Awólọ́wọ̀ ó ṣe ribiribi. Ṣẹ́ni Abíọ́lá lóòótọ́ ó lè jẹ́ politicians, but n tó fi lè tó jẹ́ pé ó wá fi ẹ̀mí ẹ̀ lélẹ̀ lórí kíní yẹn, tẹ̀mí ẹ̀ bá lọ, ó ti ṣe dáadáa. Àádọ́rùn rí o, ṣùgbọ́n tó ti lè fẹ̀mí ẹ̀ lélẹ̀, ẹ jẹ́ ká máa fẹ́ tí woman yẹn nìkan, ẹ má jẹ́ ká, because gbogbo àwọn amama wọ́rẹ̀kọ̀rẹ̀ ni àlè wọ́tàbọ́tà, gbogbo àwọn followers bàbá Awólọ́wọ̀, gbogbo àwọn followers MKO àti àwa tá a fẹ́ Yorùbá Nation, gbogbo wa náà la ní láti ló máa la máa lò àti ọlá Ọlọ́run lágbọ́rọ̀ Ọlọ́run la máa fi délẹ̀ lérí. Ẹ jọ, ẹ tẹ́ bá lọ wo fídíò yẹn.
Well, I mean, ẹ̀yin ní kẹ́ send, ẹ̀yin ní kẹ́ bá mi túbẹ̀ yẹn wò, ẹ̀yin ẹ wá lọ send, ẹ mọ̀ pé ẹ̀yin lẹ mú
Àwọn tó bí ìyàwó mi mo ní
ẹ àti mo ti gbọ́ bí tẹ́ sọ, ẹ̀yin ní kẹ́ wá lọ wo padà, kẹ́ wá send ẹ̀ sí mi pé Ibi tó wà ní nọ́mbà ẹ̀hẹ́n, because I am very sure it was not Awolowo, but I will not argue until I see that again. Maybe somebody else will want to buttress that. Ẹ ṣé gan ni, thank you so much. I understand the point of where people don't want us to knock MKO Abiola off. And I get the point because Abiola fi ẹ̀mí ẹ̀ sílẹ̀. But we know that ẹ̀mí tó fi sílẹ̀ yẹn tí brother wa fi sọ̀rọ̀ lé lórí ẹ̀. When we go back to the real root of ibi tí problem gangan wà, ẹ̀mí tó fi sílẹ̀ yẹn tá à ní kó fẹ̀mí ẹ̀ sílẹ̀, èmi ò fi kó fi ẹ̀mí ẹ̀ sílẹ̀ gangan. Ọlọ́run fúnra rẹ̀ fẹ́ arrest ẹ̀ mọ́lẹ̀ for a purpose because he has done a lot of damage. Damage tó ṣe kò ń ṣe tí a máa gbàgbé. Gbogbo wa la mọ̀ Liberia, owó Liberia ó wà lọ́wọ́ àwọn family MKO Abiola. Tẹ́ bá lọ gbọ́ Chief Tọ́lá Adéníyì, kí ló dé tó ṣe reference Abiola pé the Fulani wanted us to shut up and they put people that are a little bit much better, wọ́n fi síbẹ̀, wọ́n fún wọn lówó, wọ́n dé gbogbo apamọ́gò. Òun náà wá fẹ́ challenge wọn, wọ́n wá ní no, ò lè challenge àwa. So for the fact that he died and the people are enjoying democracy, which they are enjoying today, the question even is, ikú tó kú yẹn gangan sef, are we enjoying that democracy in 24 years? We're not enjoying that democracy. So in a nutshell, we could have destroyed everything as far back as even before 1999, some 97, 98, so that irú conversation tá a ní lé ní nísìn, we would have moved out of that. But it's still the same thing. Àwọn òyìnbó ò fẹ́ jẹ́ ká lọ. And that goes back to the British intention is to continue to make Nigeria one. Because whenever there is crisis around the world, all you need to do is just smell it very well. There are some crises, they are for distraction. There are some crises, they want us to not focus on the real deal. So they create another proxies. So what they did in Nigerian situation was they knew that àwọn Yorùbá ti ready to go. They knew that we're ready to go. But the same politician that we are all asking for the right today use that as an opportunity. Everybody, ẹ lọ gbọ́ soldier outfit yín, ẹ wọ agbádá, and they were even Baba, even Buhari was wearing agbádá, the same Buhari. So when it comes to Dupe Onitiri and MKO Abiola, we cannot separate them. I'm being honest now. We cannot. There's no way we will separate them because she used MKO Abiola to come and destroy the movement. Ah, ṣé kìíní yóò charge that nǹkan ni? Dupe, the virus woman, also went ahead and used MKO Abiola. Dupe fúnra rẹ̀, MKO Abiola ló fi wá destroy movement yẹn, and everybody knows that. She used MKO Abiola. MKO Abiola gangan ló lò tó fi wá destroy movement yìí. Ṣèbí mo náà send the marriage certificate gan sí mi, which tó lè jẹ́ pé Olúwọlé ló ti ṣe, even if it's real. So Dúpẹ́ Onítìrí ló fa ọkọ ẹ̀ wá sórí ìrìn àjò. And like I always say, it's a movement. If we are expecting us to have a perfection, kò sígbà tí a ní ní peace resolution dialogue lọ́jọ́ iwájú. But for now, ẹ rí pé even as we went into the program at the beginning, tẹ bá gbọ́ àwọn utterances wa kọ̀ọ̀kan, especially pẹ̀lú àwọn ọba, ẹ rí pé gbogbo yẹn ó ti fade out because some of us now get to understand that, okay, wọ́n fi sọ̀rọ̀, wọ́n dákẹ́. But I am saying now that tí àwọn ọba ọba make as much effort in the 4 years of what we called Bola Tinubu, and tí Bola Tinubu bá tún ní the next opportunity, ó di 8 years, tí àwọn ọmọ Yorùbá ò bá rí result ọ̀fẹ́, èmi ò ní sọ tó máa ṣẹlẹ̀. Kò ń ṣe àwọn ọmọ Yorùbá nation o. Àwọn ọmọ Yorùbá nation, wọ́n ti mọ̀ títọ́. I'm talking about àwọn ọmọ Yorùbá tó wà nínú Nàìjíríà tí wọ́n sì feel pé the Nigeria that they have is the Nigeria that will give them peace. We have accepted that the Nigeria is not going to give us peace. So The issue of MKO, ìyàwó ẹ̀, àlè ẹ̀, whatever they had together, òun ló kó rẹ̀ wá bá wa. And today, the reason why she was able to penetrate us is she used that word MKO Abiola. She used the word MKO Abiola. And when we now play back and ask ourselves, is it not the same thing tí MKO ṣe pẹ̀lú Awólọ́wọ̀? The same Awólọ́wọ̀ tá à ń sọ̀rọ̀ ẹ̀ lénìí, is it not the same thing? So, and like I said, I'm not too sure. Maybe I reference to Awólọ́wọ̀ and say, no. But like I said, I send me ní area bí tí mo ti sọ bẹ́ẹ̀. There is no way I would have caused or say anything against Awólọ́wọ̀. Kò síbi tí mo ti mention it. But like I said, maybe it's true or false. I would like to revisit that. But ẹ̀yin gangan lẹ máa send me ní link yẹn. Ẹ go ahead, mo kí ìyá Kentos Abebi. Ẹ go ahead, Bishop. And if you want to call into the program, the number to call is +44 74 04 405917. And you can call in and get the message going. Mo kí ìyàwó Ọmọlára Anna Ọdúntàn, ẹ káàbọ̀ mọ́ mi. Ẹ go ahead, Bishop.
Yeah, ẹ má bínú pé mo call.
No. You can call as many times as long as we just make sure that we keep going.
All right. Mo fẹ́ make it clear. Forgiveness is different from forgetting. Forgiveness ó túmọ̀ sí pé ká má mú ìdájọ́ sí ọwọ́ ara wa àbí ká má gbẹ̀san lọ́wọ́ ara wa. You let go. But for that doesn't mean we will forget. Ọlọ́run ò ní ká forget. If you forget, then the thing will happen again and then you are a fool. God doesn't work with a fool. He expects diplomacy and understanding and to use your discretion to live with that person or cut off if possible. Àwọn nǹkan tí bàbá Awólọ́wọ̀ ṣe à ń sọ dè ní ó mú ọ̀pọ̀lọpọ̀ tún máa nífẹ̀ẹ́ bàbá yẹn àti táwọn èèyàn bá gbórúkọ ẹ̀. Nǹkan tMKO ṣe, àwọn èèyàn tó ń gbọ́ dè ní wọ́n ètì ẹ̀ kò bá àrònú pìwàdà díẹ̀. Àwọn kan ní pé ó tọrọ ìdáríjì. Now that is hypnotism that we are talking about. Now the evil he did now hurt him. Now ẹ wo àwọn Arẹ́gbẹ́ and co tí wọ́n ṣe iṣẹ́ ní abẹ́ Buhari, ẹ wo nǹkan tó ṣe fún ọmọ Yorùbá, bó tilẹ̀ jẹ́ ọmọ Yorùbá ni wọ́n. Now wọ́n wá rí pé agbára tó ń sìn lọ́wọ́ wọn, wọ́n tún wá ń bẹ.
Arẹ́gbẹ́ṣọlá ní ká forgive òun. Arẹ́gbẹ́ṣọlá ní ká forgive òun.
Asking for forgiveness from who? Everybody has forgiven you while you are doing the evil. Or remorselessly, because alágbára àti ṣe kankan fún ẹ, o ti ṣe gbogbo nǹkan tó lágbára láti ṣe. We are forgiving you. Now that power is gone from you, don't ask God for forgiveness. Ask bẹ́ẹ̀lẹ́dàá ẹ, bẹ́ẹ̀lẹ́dàá ẹ, torí kò sẹ́ni kankan tó máa lọ láì jìyà ẹ̀ṣẹ̀. Kò sí ẹlẹ́ṣẹ̀ kan tó máa lọ láì jìyà ní Bible ṣe ló sọ. So èwo wá ní wípé ká forget? We can't forget it, but we are forgiving you. A ní mú ìdájọ́ sọ́wọ́ ara wa, nǹkan máa ṣẹlẹ̀. That is the way God create the world. Nemesis is there. So problem tí wọ́n máa fi hypnotize àwọn èèyàn ni ẹ tó máa fi ní, but because they twist the word forgiveness. No, the word forgiveness doesn't mean to forget. No, we can't forget. A dẹ̀ máa sọ káwọn èèyàn máa mọ̀. We can't forget, but we are forgiving you. Nítorí kinní yẹn làwọn èèyàn ṣe kí lẹ́ẹ̀lẹ́sìn wọn tó máa mọ̀, wọ́n á mọ̀ mọ̀, wọ́n á dé ipò àgbà, wọ́n á dẹ̀ máa wà ibi tó máa wà, wọ́n á máa ask for forgiveness. Why are you begging for forgiveness? Are you lunatic? No, we can't continue doing like that. Àwọn èèyàn dẹ̀ ṣì wà, sorry.
That's okay.
Nínú àwọn ọmọ Yorùbá tó yẹ pé agbára ò gbọdọ̀ dọ́wọ́ wọn, ìwà yẹn wà nú ẹ̀jẹ̀ wọn. So when we don't use some show example like that, they won't fear God. They won't fear fearing the people is fearing God. They won't have that remorse wípé, ah, àkókò kan máa wà, this thing is not forever. And they will tread gently and mean well.
Ẹ ṣé gan ni.
So nígbà tó bá ti wò wípé àwọn lè ṣe nǹkan tó bá wù wọ́n, wọ́n wá padà wá máa bẹ̀bẹ̀. Ṣiṣẹ́ àwa là lẹ máa bẹ̀ ní ẹ̀bẹ̀ lẹ́dàá yín náà.
Okay.
Thank you.
Thank you so much. And we appreciate again, Emma Bino, there is a call trying to distract the call, the YouTube, sorry, on the Facebook there, and so that Koma take her out. Good evening and welcome again. It's a June 12 as you're all celebrating, the whatever you're celebrating back in Nigeria. Thank you so much to again another donation coming through from our sister Bimileke. Like I said, the coffee is just to make it easy. There's different platform that it's just like this one is a new template anyway. So just to make things easy, especially since so many people want to support during the live transmission and they don't say, "Koiki, what happened to your YouTube super chat?" Because some people don't understand that all these super chat that people give us is just to support the content. We are doing a content, but yàtọ̀ tó wà mẹ́ni pé this is not a content. This is a reality because we are not playing a movie script here. It might not be happening today, but gbogbo ọmọ Yorùbá mọ̀ pé the future that we are looking for is no longer in Nigeria. So when some of us are out here doing this job, some say, "Okay, I'll give you $5, $20," just like even people that are discussing something irrelevant, people that are YouTuber, the real YouTuber that are making good money. And I'm not joking. Go and find them out there. So we cannot leave MKO Abiola alone. There's no way we can leave him alone, especially the fact that a woman came, used MKO Abiola's name to come and deceive us. Ew. Because she actually used MKO Abiola's name. Orúkọ MKO Abiola ló wá lò. So we did not even do any background checking until some people started asking me questions. Báwo lẹ ṣe allow it? So, and she has destroyed the movement to full capacity that we must not forgive him at all. And we can never forgive her for the damage that he has done. So again, wherever the reference that I did say things that was not to Baba, if I see it, I will come out and I'll apologize for that. But I need to first, ẹ̀yin lẹ máa wá bá mi lọ mú bẹ̀ yẹn jáde pé Mr. Koiki, ibi tí mò ń sọ yẹn lélẹ̀, four point something in that video, especially yesterday. I believe the program I did yesterday reference to Baba Adeniran. So I wouldn't have seen where I referenced back to Awolowo. I was more focused on Baba Adeniran yesterday, and I was very sure throughout the program, Baba Adeniran ni mo focus lé lórí. So thank you so much to my brother that, and like if you tell me that part, ẹ̀yin lẹ máa láti padà síbẹ̀, I will come out and I'll do a program and I'll apologize to Awolowo. But for now, we will not apologize to MKO Abiola. Whatever I've said with MKO Abiola, I will still hold out on him. At least I know gbọ́ ìtàn díẹ̀. Awolowo would have moved much better if Abiola has given that support. But again, Abiola was not a very, very supportive person. He pulled Awolowo down. So òun wá fẹ́ dìde and he expect to come out. And we gave him the love. But àwọn Fúlàní ò fún ní love yẹn. And this is why we are saying to Tinubu, do you think that you will get the love that you're looking for, especially from the north? Hello, caller. Ẹ káàbọ̀ sórí ètò Grandma. Ẹ̀dẹ̀kú gbogbo gbà.
Hello.
You're welcome to the program, ma.
Olúwa ṣeun, thank you. Ẹ kú iṣẹ́ gan.
Àwa ni ẹ mà.
Èmi fẹ́ contribute sí, it's like attribute to Baba Awolowo.
Ẹ go ahead.
I was privileged to, during Second Republic campaign, face to face, I saw Baba Awolowo, not only his picture, but I saw him one face to face during his campaign. Because Baba yẹn ò ṣe bí àwọn Tinubu yìí that they only go to cities to campaign. Bàbá yẹn lọ sí àwọn villages. Toró wá sí ìlú wa very far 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 in Ondo State. After Ọ̀wọ̀, Bàbá Awólọ́wọ̀ àti Bàbá Ajáṣin wọ́n wá campaign. Ó ṣe ni láàánú, nígbà campaign, bàbá yẹn sọ kinní kan, up till now mi ò gbàgbé. Ó mention èèyàn kan ní ìlú wa, lọ́ọ̀yà ni, máa yẹn ti kú báyìí. Ó dẹ̀ fẹ́ ọmọ ìlú bàbá Awólọ́wọ̀ bí ń lọ ni ó jẹ́ sí bàbá Awólọ́wọ̀. Ó ní during campaign òun ní one area in Lagos, àwọn group yẹn, they belongs to NPN tí Abiola belongs to. Àwọn yẹn wọ́n wà against bàbá Awólọ́wọ̀. Wọ́n ń ju ìgò àti òkúta sí rally òun. That's how bad our people has been for a very long time. So nǹkan tá à ń rí sìn, it has been from time immemorial. Bàbá yẹn dẹ̀ ń campaign, àá ṣe léyìí, àá ṣe léyìí, free education, free way. Tó jẹ́ pé àwọn those generation gbà yẹn, wọ́n benefit from old Western Region free education, but wọ́n ò support bàbá yẹn to go further on the program during Second Republic. Abiola jẹ́ ìkan lára àwọn strong opposition of Baba Awolowo. And not support tí ó bá yẹ pé mo wà ní Nàìjíríà ní ìgbà tó ń ṣe election, I will never, never vote, cast my vote for him. No, torí mo mọ ipa tó kó against the bàbá yẹn. They were him and some his caucus, they were supporting kí lorúkọ Hausa yìí? Shagari against Baba Awolowo. They even manipulated the election for Shagari. Àwọn Akinjide, Richard Akinjide, pé 12 to third. Then we call them Mr. 12 to third. Àwọn náà manipulate election yẹn fún against Baba Awolowo.
I don't know why this.
So kí la wá sọ ń sìn Baba Awolowo tó bá possible for him to be back. Ká wá rí or for us to see his spirit, how sad it will be looking at this generation, looking at Yorùbá land, bí Yorùbá land ti ṣe di játijàti lẹ́yìn. Bàbá yẹn will be so sad and be crying. But bàbá yẹn, in my own understanding, a wá sọ pé I've done the best I could do. Òun ti gbìyànjú tòun kí àwọn èèyàn jẹ́ kó rest, òun ti lọ síbi ìsinmi òun, òun ti sá eré ìje tòun tán, òun ti lọ síbi ìsinmi òun. Like Samuel did when Paul, the first king of Israel, nígbà tó ní kó lọ call spirit fún òun, and he went to the witch of Endor, wọ́n lọ pe spirit Samuel wá. Samuel wá sọ fún wọn pé, "Why are you disturbing me from my rest?" Òun ti sá eré ìje tòun, òun ti end there and he has gone to rest. Ibi tí bàbá Awólọ́wọ̀ wà nìyẹn, he has gone to rest. Bá a tiẹ̀ ṣe ń pe orúkọ ìgbà míì, ó máa, I just feel uncomfortable pé let the spirit of this man rest. Ó ti ṣe wọ̀nba tó lè ṣe nígbà yí ẹ̀. The race now is for us to run the race and see what we can do. But unfortunately, most of the Yorubas tó lè push nǹkan tá a fẹ́ forward, they are not coming forward. They are hiding inside the politics torí pé owó tó fẹ́ jí ń bẹ̀ náà ni. Ẹ wo orú bàbá Adéníran. Look at just embarrassing. He has embarrassed himself coming out ń sè òun fẹ́ support Tinubu on what ground?
On what ground?
Ìwà ọ̀dàlẹ̀ gbáà ni. A dẹ̀ ti sọ pé ilẹ̀ Yorùbá o á gbè wá, ṣùgbọ́n kò ní pé àwọn ọ̀dàlẹ̀, àwọn ọ̀dàlẹ̀ là ń rí wọ̀nyí. So reference back to Abiola, tó máa ń sọ̀rọ̀ nípa Abiola, he did not lay his life for the Yorùbá. He did it for his own interest. Ó fẹ́ ṣe president ni. Ó dẹ̀ rò pé òun ní backing Hausa Fulani behind him, which didn't work between their deals. Deals tó wà láàrin wọn òun ló fọjẹ, nothing else. Kì í ṣe pé ó ní ìdí fi ẹ̀mí ẹ̀ sílẹ̀ fún ọmọ Yorùbá. I listened to your broadcast yesterday. I even contributed. You referenced that a ò ní celebrate, we are not celebrating the June 12 like we did. Tá a máa ń bọ́ síta lọ ṣe rally pé what ẹ̀, which is the truth. So Dúpẹ́ Onítìrí náà tó wá, she came with pity tó fi gbé Abíọ́lá síwájú for us to pity her. Self pity ló wá ṣe. And we were so carried away by holding on to that, which mo believe pé we won't do that again. Whoever is coming, ah, ní jẹ́ kí self pity or too much empathy carry us away, ká lose the focus. Because irú ọmọ Abíọ́lá yẹn, ẹ wo irú nǹkan tí ọmọ yẹn sọ. Look at what Kọ́lá Abíọ́lá said.
Ó fẹ́ deal pẹ̀lú wa seriously ni.
So why are we now pitying and pitying and pitying them? What for?
Sọ pé the Hausa Fulani, they know how to play the game. Let's make Abiola rich so that we can shut him up. Let's give Tinubu the president so that he will keep quiet. And all this Yoruba agitating for Yoruba nation. They know how to play the game and they are still playing the game. Tá a bá ṣọ́ra, at the end of the day, Fúlàní máa gba ilẹ̀ wa tá a bá ṣọ́ra. It's going on now. In my village, wọ́n kidnap àwọn èèyàn kan ní last week. They even kill a child. Wọ́n gbé ọmọ 7-year old, ọmọ school, lójú títì. So where are we heading towards? How long are we going to be doing this? Baba Awolowo spirit can never be happy with what is going on in Yoruba land. Bó ṣe jẹ́ nìyẹn. It's time ká dúró. Let's fight it once and for all and take our nation back from these Fulani people. No more. We cannot live with them. They are animals. And they are not going to back down unless we stand our ground. So bó ṣe jẹ́ nìyẹn, ẹ ṣé gan ni.
Ẹ ṣé gan ni. Once again, a very good evening, and you're live on the transmission. We are celebrating the June 12th, but we are reviewing and looking back to the history of the Yoruba people. How did we get to where we are not moving forward and to get stuck? Ẹ má bínú ẹ̀yin tẹ́ wà lórí Facebook yìí. I'm going to switch things around because the iPad doesn't seem to be charging as much. So let's go to AY, our next caller on the line. So eléyìí máa turn off, but mo fẹ́ start mi ká tó turn it off. Ẹgbọ́n sókè, AY, you're live with us. So let's move this here.
Hello, ẹ kálẹ́.
Ẹ kálẹ́. So I'm going to move you here because this one is still charged.
Mo fẹ́ pick point yẹn látọ̀dọ̀ mọ́ mi kó parí lọ sí.
Go ahead.
Kò sí ni a máa máa rántí ọ̀hún Awólọ́wọ̀. Kò dẹ̀ sí ni a máa máa rántí MKO June 12. Ẹ bá wo ìlú yìí, gbogbo àwọn ọba tó rule wọn, àti wèrè àti ilé tó ṣe wèrè àti ilé tó ṣe rere, gbogbo wọn ni wọ́n rántí. Bẹ́ẹ̀ ni omi ìgbà build history wa nìyẹn.
So we are live. So I'm going to take this one down. I'm going.
Ṣé June 12, kò ṣe pé à ń rántí ẹ̀ pé ṣé MKO èèyàn dúdú ni. Kò ṣe pé à ń rántí ẹ̀ pé ṣé MKO, ṣé tí MKO tóbi.
Alaba Richard.
Kò ṣe pé à ń rántí ẹ̀ pé ṣé MKO jẹ́ Muslim.
So this one is going to come off. I lost the new one.
But à ń rántí ẹ̀ fún nǹkan tó ẹ̀yà wa
Kento gbogbo yẹn move to the new one. I'm going to turn this one off. Mo ń gbádùn ẹ̀gbọ́n mi ẹwà. Go ahead. Loud and clear, I'm gbọ́ yín.
Nǹkan tí MKO tó fi àṣà tó fi Yorùbá ibi tó gbé wa dé ni la fi rántí ẹ̀. And again, MKO ti gbé kankan dání kó jẹ́ pé Yorùbá nation là ń pè. Kíní yẹn dẹ̀ máa máa tẹ̀lé Yorùbá nation lọ níbi ká bá ti ń lọ. Ó ní Ààrẹ Ọ̀nà Kakanfò. Post yẹn, post ńlá ni. Kò ṣe pé gbogbo wa la máa like MKO. Kò ṣe pé gbogbo wa la dẹ̀ máa hate ẹ̀. But one thing ni pé nǹkan tó jà fún yẹn, nǹkan tó ṣe yẹn, ó lọ fún yẹn, òun là ń ṣe ìrántí ẹ̀. Ó wà lucky pé òun ni Ọlọ́run lò fún kìíní yẹn ni. Ṣẹ́rí kò kọ̀ sí àwọn kò kọ̀ yí àwọn oníwèé wa ni. Ṣẹ́rí unity ló yẹ kí wọ́n fi June 12 yẹn build. But wọ́n bàjẹ́. Àwọn politician wá fi owó ignorant
Politicians are criminals. They are doing everything possibly best to just continue to leave us all in a situation where we fight each other, we hate each other, while Fayose goes to abroad and do medical treatment, while a layman there is asking for your house rent that is not even up to 3, 4, 10,000 naira a month or a year. Go ahead. One month to more. Ẹ káàbọ̀, ẹ káalẹ́.
Máa discuss mọ́ lẹ́ni. Wọ́n ní Tinubu sign pé àwọn tí wọ́n bá lówó.
Yeah, I'm going to talk about that. Is a new law that he has signed in.
Ẹ máa gbọ́ o. Ẹ máa gbọ́ o.
Yeah. Èèyàn kan béèrè pé báwo lọ ṣe máa rówó yẹn sọ padà tó bá ríṣẹ́, tó bá ṣe tán ní yunifásitì.
Ẹ má tẹ̀ gbọ́, mo sọ fún àwọn Yorùbá àgbàjọ wà yẹn. Mo ní that is not the solution. Tinubu ò ṣe kankan. Mo ní lọ́dọ̀ tèmi.
Ó ṣẹ̀ débẹ̀ ni náà, ẹ má ti ní kò ṣe nǹkan kan náà. It's still there less than 3 weeks.
Eléyìí láàrin àwa tájọ ń sọ ni mo kàn ń sọ. Àwọn tí sọ fún mi bó ti ń ṣe nǹkan, mo ní kò tí ì ṣe nǹkan kan.
He hasn't done anything yet.
Mo ní Èmi wọ́n wá ní kí ni mo rí, èmi wá bẹ̀rẹ̀ sí break ẹ̀ fún wọn. Mo ní ṣé ní state ò kí ń fún àwọn ọmọ ìlú wọn lówó? Wọ́n dà àwọn míì náà wọ́n gbà ń bẹ̀. Mo ní.
Sọ pé wọ́n san fún àwọn ọmọ ìlú. Ṣé iye tí wọ́n dẹ̀ fún àwọn ọmọ ìlú nìyẹn? Mo ní ṣé ẹ ti dí gbogbo lapses ti bẹ̀yẹn náà kẹ́ tó wá ṣe ti federal? Mo ní òkè kí Tinubu bá ń ṣe yẹn sí, ta ní Nàìjíríà ló fẹ́ máa fún lówó? Ta ní Nàìjíríà? Ó ní ẹ wọ́n wá sọ fún wọn ní ay ó ti pẹ́gbẹ́ ti lọ́nà ìgbà ló fà ní pé àwọn èèyàn ti ní ẹ wọ́n ní ID card kan sí nǹkan àwọn èèyàn ní sí. Mo ní òkè ID card tí gbogbo yín nìyẹn, ta ni ọba or ta ni local government chairman area tó claim yẹn, tó sign sí fọ́ọ̀mù tó wọ́n fi fún ẹ ní òfin claim Nàìjíríà yẹn? Mo wá sọ fún wọn ṣẹ́ni gbogbo wọn jókòó jẹ́. Mo ní at the end of the day, politician máa fún yín ní figure pé iye báyìí ni wọ́n fún àwọn èèyàn, wàrà àti owó yẹn ò dọ́dọ̀ àwọn èèyàn, because ta ni Nàìjíríà tó ń fẹ́ fún? Báwo la ṣe máa mọra wa? Báwo la ṣe máa mọ Nàìjíríà tó ń fún lówó? Ṣèbí APC náà lọ́wọ́ fún àwọn èèyàn kan lówó. Mo bí gbogbo àwa mẹ́ta tá wà bẹ́ẹ̀. Mo ní, ìwọ, ṣé ẹbí ẹ̀ kọ̀ọ̀kan APC ń fún wọn lówó? Ó ní no. Mo ní wọ́n kọ́? Ó ní no. Mo ní èmi náà, wọn ò fún ẹbí mi kankan. Mo ní bí àpọ̀ wọ́n dẹ̀ ń claim pé wọ́n ń sanwó fáwọn èèyàn. Mo ní wàjà wa. Mo ní the best solution fún Tinubu níbikíbi tó bá wà, ó ní Yorùbá nation. Ìgbà yẹn ló máa ní pé a máa mọ iye àwọn èèyàn tiwa, a dẹ̀ máa mọ iye àlejò tá a fẹ́ máa fún ní owó. Pọ̀ lọ́wọ́ yìí, everybody ní Nàìjíríà. Tẹ́lẹ̀ tí bàbá dé níwọ̀n, ẹ má jẹ́ kó yà wá lẹ́nu. Ṣẹ́ni anybody tó bá yà lẹ́nu, á jẹ́ pé kò ìṣẹ́dá kó jẹ́ Muslim or Christian or oníṣẹ̀ṣe, á jẹ́ pé kò mọ ìtumọ̀ ẹ̀sìn tó ní tàn ṣe ni. Because nínú ẹ̀sìn tó ń ṣe gan, àti rí betrayal ẹ̀dà fún Muhammed ní or fún Jésù. Then why kí ló ń ṣe máa wá yà ẹ́ lẹ́nu? And the funniest thing, ẹ mọ̀ pé education ta ní, ìgbéraga education. Education wa ò ní problem, ó wà problem wa, because ẹ bá wọ́n sì ṣèbí education náà fi wọ́n ti fi sáré form yẹn sí PPP àbí kí lorúkọ ẹ̀, PP something. Ó yẹ yín. So our education is one of our biggest problem and our religion. Bàbá yẹn ò tijú, bàbá yẹn ò ní ìtìjú. Ọjọ́ kí wọ́n pín ìtìjú láyé, bàbá ò sí bẹ́ẹ̀, wọ́n jáde lọ. Bàbá yẹn ò ní ìtìjú. Ọ̀rẹ́ wọn tímọ́tímọ́ ni wọ́n ti dà yẹn o. Bàbá Bánjí Akíntóyè, ọ̀rẹ́ wọn tímọ́tímọ́. À ń sọ pé division, division, division lòyìnbó ń lò. Àwa wá lọ kàwé àti wá ní ẹ̀sìn àkàwé. Ṣé kò ṣe kí ni bàbá yìí ṣe ń sìn? Kí ni wọ́n ń ṣe ń sìn? Kí ni wọ́n máa pè é? Ṣé kò ṣe division náà ni? So we don't learn. We are akọ̀wà akọ̀ṣe bí èèyàn, akọ̀wà láyé ṣá, kakọ̀ máa jẹun, ká máa náwó. And think. So kò jẹ mí lẹ́nu o, kò yà mí lẹ́nu. Àwọn èèyàn kó dẹ̀ sọ pé Tinubu sign law, bàbá mi, that is not the solution of our problem.
Ẹ ó gbọ́dọ̀ máa ṣe nǹkan kan tó máa please àwọn èèyàn pé ó ti ń ṣe nǹkan kan, even though there is a lot of question that will be asked around a student loan. Kí ló mean by student loan? All that, I'm sure a lot of people will be discussing and reviewing that. But for now, he hasn't done anything. He's only been there for less than 3 weeks, but there's still a lot that he would have to deal with that. But Nigerians, I think Nigerians are becoming so excited. Mo rí táwọn kan sọ pé àwọn like bó ṣe ṣe. I mean, yeah, we know that his style will be different from Buhari. Wọ́n ní àkókò kankan nínú pépà pé gbogbo nǹkan tó ń sọ, orí ló fi ń sọ. People are excited, so excitement is there, but in reality, àpò yín máa dry, kò sówó ń bẹ̀, and that's a fact.
Bàbá mi.
Akeem Ademu kí ẹ̀gbọ́n mi, Richard Abalaba, mo kí ẹ̀gbọ́n mi. Yeah, ay, go ahead, mo gbọ́ yín.
Ọlá suffering ó wà lé ni wọ́n ṣe wọ́n. Èmi ò lọ́dọ̀ tèmi, gbogbo nǹkan tó ń ṣe yẹn is called individualism. Lọ́dọ̀ tèmi, tẹ́lú system Nàìjíríà, individualism ni. Buhari ti wá, ó ti ṣe tiẹ̀, individualism ló fi rú wa. Kò ń ṣe pé ó follow manifesto party ẹ̀. Nǹkan tó wù ú ni bó ṣe rí ni. Bẹ́ẹ̀ náà ni Tinubu náà ṣe gbé bẹ́ẹ̀. Ọ̀pọ̀ nǹkan tó fẹ́ jẹ́ kó gbé àwa Yorùbá ni pé that is not the solution our problem. Ṣẹ́ni ká bá gba Yorùbá nation, Rule wa kò ní sọ pé kán máa fáwọn èèyàn lówó. But system tá máa ní àti Yorùbá, system wa ló máa fún wa ní owó. But ṣẹ́rí lè individual, Tinubu fẹ́ please, ó fẹ́ káwọn èèyàn like individualism ṣì ní.
Wọ́n gbọ́dọ̀ like ẹ̀ náà.
Lóòótọ́.
Wọ́n gbọ́dọ̀ like.
Lóòótọ́, ẹ máa
Ẹ̀fẹ́ kọ́ like Tinubu ni. Kẹ́yìn fẹ́ kọ́ like Tinubu ni. Wọ́n gbọ́dọ̀ like Tinubu náà. Kẹ́yìn fẹ́ kọ́ like Tinubu ni. Wọ́n gbọ́dọ̀ like Tinubu náà.
I like Tinubu, ààyè ti Tinubu, but gbogbo nǹkan tó ń ṣe yìí, ó dàbí kéèyàn ní ilẹ̀ kẹ wá fẹ́ máa bí kẹ máa fẹ́ kọ́ nǹkan síbẹ̀.
Ẹ bá ṣe kí ẹ̀gbọ́n mi ti lọ almost 10 minutes. Ẹ bá round up.
Last one, the last one. Ṣẹ́ni kan tí Tinubu ṣe, ọ̀rọ̀ ẹ̀ dàbí pé èèyàn kò ì tí ì nílẹ̀, ó wá ń kọ́ oríṣiríṣi nǹkan síbẹ̀. Wọ́n gba sovereignty lọ́wọ́ yín. Kí ni sovereignty ilẹ̀ yín? Ẹ kọ́kọ́ gbà padà ní Tinubu tó ṣe gbogbo ilé kó tó kọ́ irú ilé yìí síbẹ̀.
Ó dà.
Ẹ ì tí gbà padà, á padà sí burúkú sí, Ọlọ́run má jò bá wa.
Àmín, àmín, ẹ ṣé gan ni. Thank you so much. Mo kí gbogbo alẹ́ nǹkan sí. We are still live, we are just review. Mo fẹ́ sáré kí àwọn tó ti wà ní inú program, whether you are still there or not, just to appreciate, especially in Nigeria. I have to continue to appreciate you because my data is very, very important. My data tells me that 41% of my listeners are in Nigeria. So let me appreciate some of you, whether you are now in Nigeria or not. I'm just going to be mentioning some of the names. Oyeyemi Oladimeji, thank you so much. Akim Oluwadamilare, ẹ ṣé gan ni, ẹni ọmọ ọkọ Yorùbá. My brother Abiodun George, Ọlọ́run dúró ti gbogbo yín. There's a lot of people that are also in media in Yoruba land, but wọ́n lè ṣe irú nǹkan táwa ń ṣe because I think now tí Buhari ti lọ, we should a little bit more relieved because Buhari was a very dangerous man. Olórí burúkú gbà ni. Àbáyọ̀mí Tease, mo kí yín. Abiodun Mobi, greetings from Germany, thank you. Mo kí yín, salamu alaikum, Mr. Yusuf Adekamorodin. Ìyá wa Amudalat Owóyẹmí, mo ní sister mi kan tó ń jẹ́ Amudalat nígbà tí mo wà ní secondary school. Ẹ jẹ́ ká sáré lọ sí Italy, but kọ́ fún mi ní just 30 seconds ká túbọ̀ kí àwọn èèyàn wa. Mò ń bọ̀, ẹ̀yin níná lọ́dọ̀ yín lọ́hùn, ẹ̀dẹ̀ ní internet. Mo kí Olú Ọláwuyì Sanya, mo dẹ̀ kí Jamiu, mo kí sister wa Yẹmí Matthew Bukola, mo fi tọ̀tọ̀ dárúkọ yín, Adéyẹmí Henry. Ẹ jẹ́ ń lọ sọ́dọ̀ Shitu Ọmọ́wùnmí, Dami Emmanuel. Ẹ jẹ́ ń wá lọ sí Ìtàló, Ọlábíyì Mutiu. Gbogbo yín ni mò ń kí without leaving anybody. Richard Alaba, ẹ tí fún mi ní glasses yẹn, mo ṣe expect ẹ lọ́wọ́ yín. Ẹgbọ́n sókè, ẹ̀gbọ́n mi Noble láti Italy, kí lè fi bá wa sọ ní alẹ́ yìí lórí ètò tó ń lọ lọ́wọ́lọ́wọ́?
Ẹ kú ètò. Odò àgbèwà kò ní gbé ọ̀dàlẹ̀.
Ètò náà nìyẹn. Àmín.
Nǹkan tèmi ní sọ kò ṣe kan púpọ̀. Tí bàbá wa Awólọ́wọ̀ bá wẹ̀yìn, Ọlọ́run jẹ́ kí ìbànújẹ́ dé báyàn, inú wọn máa bàjẹ́, nù wò lè dùn. Torí kò ń ṣe nǹkan tí táwọn gangan fi lélẹ̀, kò ṣe nǹkan tí wọ́n ṣe.
Kí lẹ rí tẹ́ fi sọ bẹ́ẹ̀?
Nígbà táwọn yẹn wà láyé. Ah, pé gbogbo bàtà yẹn wà láyé tí gbogbo àwọn majority, gbogbo wọn ti ẹni tán wà in power to be now. Gbogbo wọn ilé ìwé ọ̀fẹ́ ni gbogbo wọn lọ. Èwo ló parí yunifásitì ní period tiwọn tí wọn ò gbé bíjọ ṣe bọ́ọ̀lù fún abẹ bọ́ọ̀lù fún náà tí wọn ò gbé sí wọn nídìí? They are all enjoying Awolowo education. They all enjoy so many things. Ṣé gbogbo náà ti di wọ́n ti fẹ́ lónìí tó jẹ́ pé ìyànà fi ń jẹ ara wọn tó lè fìyà jẹ wá.
Àmín.
So Baba Awolowo will not be happy. So ìyẹn. So second, kí lórúkọ ẹ̀ tí mo tún fẹ́ sọ ni pé Buhari sí ó ti ṣe administration ẹ̀ tán. Lẹ́tà wa tá a fi tá a rán tá a petition tá a kọ against ẹ̀ fún ICPC, ṣé àní rán àwọn yẹn létí ni àbí kí ni nǹkan tí
Well, when it comes to ICC, International Criminal Court of Justice, process yẹn kò ń ṣe n tó ń yá. The application is there. They've given us acknowledgement, which is the difference between us and àwọn ní òmìnira, because gbogbo táwọn ṣe wọ̀ ní any acknowledgement láti fi back ẹ̀. What we now have to wait is wait until they start the investigation. Investigation mi kò máa rán àwọn èèyàn lọ sísàlẹ̀, but all those things doesn't happen. It might not even happen within the next 2 years, but an application is there. We then have to wait until an outcome comes from them. But already Buratai ni, gbogbo wọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni application ti wà níbẹ̀. Tẹ́ bá rántí àwọn cases kankan ìnùgbà tẹ́mi dé UK ní 98, àwọn ICC ṣe ń ṣe àwọn cases kankan, even though some say they are biased, they are not dealing with some of the other Western country, it's only more of Africa àtàwọn kankan ló ń deal pẹ̀lú, but we have submitted a case there. When we have a system of our own, tá bá gba country nísìn, whether today, tomorrow, anytime, we can pull that within our own internal court system. Whether the Buhari is alive then, whether he's dead, we will do cases. A sì máa ṣe cases tó pọ̀ gan. Iṣẹ́ pọ̀ lọ́jọ́ iwájú because gbogbo tí ó ti ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, wọ́n máa lọ prove ẹ̀. Ìgbà tí mo dé ìlú, mo realize pé bàbá tó bá ti pé bíi 80, wọ́n fi lọ jail ẹ̀, máa wọ́n nàpá kí ni bàbá yìí ṣe wá ní ẹ̀ṣẹ̀ tó ṣe ní 1977.
Gbogbo ìlú nípa àwọn Kosovo, gbogbo àwọn ìlú yẹn, gbogbo civil war tí wọ́n jà, gbogbo period yẹn, wọ́n yìí sí arrest gbogbo àwọn head of state
So ẹ má ẹ̀ka wà too concerned. Nítorí important nísìnyí ni pé our continued negotiation, especially pẹ̀lú àwọn politician tó wà láyé nísìnyí, it is in their own interest just to listen to us. Kọ́ má kọ́ assume pé àwọn ò fẹ́ listen sí wa. Tinubu bá ṣe tán ní 4 years, tó bá gbọ́ another ticket, á ṣe 4 years. After 8 years, then what next? Mo kí gbogbo ẹni tẹ́ wà lórí. So ìyẹn làwa wà more concerned. We are worried about the future. Ẹ má bínú, ẹni tẹ́ wà lórí Mixlr, ẹ sọ fún mi pé audio yẹn low, maybe device yẹn ni mo ti increase a little bit more. Ẹ má bínú lẹ́ẹ̀kan sí. I'm using a proper external mic, so you shouldn't have any problem with the audio. Ẹ má bínú lẹ́ẹ̀kan sí. So bó ṣe jẹ́ ní ẹ̀gbọ́n mi Noble, so maybe.
So contribution yẹn kẹ́ take care.
All right, ẹ ṣé gan ni. Ẹ̀yin náà tún ní right láti pè wọlé. A sì ní time. Like I said this morning, I was quite a lot in a rush, but we are back now. Appreciation to everyone that is live with me. Mo kí lọ́mọdé lágbàlagbà. There's nothing more than the fact that ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà nílé tí wọ́n fẹ́ kí Nàìjíríà kò ṣiṣẹ́, it's just the same way táwa náà fẹ́ kó ṣiṣẹ́ nígbà kan, but àwa ti já. Let me say this: the reason that Nigerians want Nigeria to work is just the same thing that we were asking for. Tẹ́ bá bí èmi náà nísìn in 2015, even kí n tó wá Nàìjíríà, just as so many Yoruba people náà àti àwọn tó ń ṣe Yorùbá. Before that, let me quickly read because I don't want to go without referencing back to Aloy Ejimakor. I did mention it at the beginning. He's going to be doing some tweets surrounding Nnamdi Kanu request. From today to the next few days, I will do series of tweets inspired by Onyendu Mazi Nnamdi Kanu. When I last visited him on Thursday, it is his wish that I do so, and I shall compel enthusiastically. Here's the first tweet. Detention without any charge is defined future of a banana republic. Let me explain that to you. Look, even if you are a criminal, ẹ ṣé gan ni Basta, wọ́n ní ọmọ bá ń ta, ẹ ṣé gan ni Ìjẹ̀bú Òde ọ̀gá. Even if you are a criminal, it is the right that they take you to the court and let the court say, this person is a criminal. This person has committed an offense. We cannot live in a country where everybody wants. I don't know what Tinubu is going to do because Malami is a bastard Fulani man. Tinubu is going to appoint a new AGF. Mo kí mummy wa Ronke Olubi, mo kí gbogbo ẹ̀yin tẹ́ wọlé, Mr. Labi, Damilola, and the rest of you on the Instagram. We appreciate your time with us this particular evening. Look, we cannot live like we are not a country. You can't just say because you don't like what Nnamdi Kanu is doing and then you take law into your hand. Then what is the purpose of a country? The purpose of a country is to look into different things. Sometimes, ó lè jẹ́ tó gbáyàn accident, then they have to go and review it. Kí ló lè fa accident yẹn? And they will then take everybody to court. But in Nigeria, things is just done as if nobody really wants to know why. And we want to know why. These are part of the reason why we are saying, apart from the fact that we are indigenous people, how can you say because, oh, we don't like the Biafra agitating, but we are not going to respect the rule of law? The same thing was done to Sowore. The same thing they are doing to so many of you. Look, in this country, it does not matter who you are. It does not matter how close. Àwọn tó wà tó jẹ́ pé àwọn ni. Look, okay, ẹ wo case Prince Harry.
Prince Harry himself is giving statement pé wọ́n hack fóònù òun. Kí lè hack fóònù òun fún? The case is ongoing as we speak right now. Mo follow ẹ̀ lọ títí mọ́, but I'm sure mom sí mi máa follow ẹ̀ because my mom loved Diana so much. So in tí Aloy Ejimakor sọ nígbà ni pé you cannot charge detention without any charge is defined future of a banana republic. And Nigeria will then be telling you we are the most populous black nation, we are this, we are that. But these are the reason why investors not going to come to Nigeria. Mo kí bàbá mi Sunday Adebanjo. So I understand a lot of you that are in love with Nigeria, but an investor is looking at Nnamdi Kanu case and say, "I don't think we want to come and invest here because ẹni fún wa ní true òfin." Ẹ̀gbọ́n mi Àlàbá, ẹ̀gbọ́n sókè, ẹ káàbọ̀, ẹ kálẹ́.
Ẹ̀kọ́ ọjọ́ mẹ́ta.
Ọjọ́ kan máa pẹ̀lú ẹ̀gbọ́n mi.
Family ńkọ́?
Àlàáfíà, àwọn ọmọ yín wà.
Mo kàn rí pé ó tọ́jọ́ mẹ́ta díẹ̀ ní kínkín.
Ẹ ṣé gan ni, thank you so much. Ẹ ṣé gan ni, ẹ̀gbọ́n mi.
Tó bá di pé mi ò dá sẹ́tò rárá, ṣe rí gbogbo ohun tó ń ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ June 12, iṣẹ́ àwa Yorùbá náà ni. Àwa la máa sọ pé Adégún àwa. And for what Tinubu is doing right now, ṣe rí gbogbo ẹgbẹ́ ó mi ò wá surprise bóyá ó ṣe dáadáa bí kò ṣe dáadáa. My own is, tí Tinubu bá lo 8 years, that 8 years, ibo ni Yorùbá máa wà? That's the question I ask my people. Tí Tinubu bá lo 8 years tán, tó fẹ́ complete gbogbo nǹkan tí Yorùbá need for 8 years? And after the 8 years, kí ni next? This question I ask people. So ẹ ó ṣe dáadáa, kò ṣe dáadáa, normally a máa gba Yorùbá nation wa. That's the only solution tó máa pay wa. So mi ò ní jù bẹ́ẹ̀.
Ẹ ṣé gan ni, Àlàbá, ẹ̀gbọ́n mi dáadáa.
Ọlọ́run á máa fún yín lọ́gbọ́n àti òye lọ́gbọ́n.
Pẹ̀lú ògùn Ọlọ́run Láṣẹ Èdùmàrè. Kò sí gbogbo rally tó ṣe ní outside Lagos tẹ́gbọ́n yìí ò ní drive. Ó máa drive rẹ̀ àtàwọn mélòó mélòó kan á tẹ̀lé wọn lọ síbẹ̀. Èèyàn kan ní, "This name dey shock me o, Ìdọ̀tí ni Dúpẹ́ gbé wá." I don't know whether that person purposely changed that name. Mo mọ̀ bí real name wọn ni, but mo kí wọn. I remember the last time they called, I mean, they were in the program. Mo pronounce it dáadáa. Ìyá mi Rúkà àtọmọ́ mi, mo kí yín, ẹ káàbọ̀ sórí ètò. Mo máa kí gbogbo ẹ̀yin ọlọ́pọlọ, ẹ̀yin tí àjọ máa ń sọ̀rọ̀ nípa the foreign aspect of Yorùbá nation. Ìyẹn là ń discuss níbí báyìí, foreign international policy, báwo la ṣe fẹ́ engage, because we don't want a Yorùbá nation where we're gonna box ourselves. A máa bá àgbáyé ṣe, and that is why we will negotiate with Bola Tinubu. Ẹ lè má like it, is a fact. Bó ṣe ń ṣe láyé nìyẹn, bọ́dẹ̀ ṣe ń ṣe láyé náà ń ṣe lọ́run. Èmi ò dọ́run rí ṣá, bí ẹ̀gbọ́n mi Benson ti dọ́run rí tẹ́ ọ̀dẹ̀ ti padà.
Ọ̀dọ́run ní ẹ̀fọ́ pa mí o.
Ẹ̀gbọ́n
Mi tí ìjáde tí ìgbádùn ara mi o.
Ẹ̀gbọ́n sókè, Ọlọ́run wà pẹ̀lú wa.
Prospect torí pọ́nà fún mi lórí ẹ̀ báyìí ti jáde ni mo fi rádùn díẹ̀ gbà mí tí mo wà o.
Àbí?
Torí Nàìjíríà, mi ò gbádùn, mo gbẹ tán nínú Nàìjíríà, díẹ̀ ló kù o.
Kábíyèsí Elédùmarè. Ẹ ṣé gan ni, ìyá wa Dúpẹ́ gbé wa.
Nǹkan kan máa ń tẹ́ pé tí ìṣẹ́ bá ti pọ̀ ju, ẹ̀mí ò lè gùn.
Ẹni tíṣẹ́ bá ti pọ̀ ju, ẹ̀mí ò lè gùn.
Ẹ̀mí ò lè gùn, ẹ gbàgbé ẹ̀.
Àwọn tó wá ń tọrọ ẹ̀mí gígùn ní Nàìjíríà tí ìṣẹ́ dẹ̀ ń bò wọ́n mọ́lẹ̀. 130 million Nigerians are living in abject poverty. ₦960 lówó lẹ́nìí.
Reason náà ni pé tẹ bá dé hospital, ẹ rí average àwọn tó ń kú per day ní Nigeria hospital. Yes, people are dying every day. The hospital is like a mortuary.
Kábíyèsí Elédùmarè.
So just like tí the last caller said.
Alaba.
No, yes, yeah, the man called Tinubu is trying to do some things that actually make some people think differently about him. But the same question sì ni pé the same question tí last caller yẹn béèrè náà nìyẹn o, tèmi náà máa ń béèrè lọ́wọ́ ara mi o, tó jẹ́ pé ńgbà tí mo jókòó pẹ̀lú ẹ̀gbọ́n mi tó ní à ó máa ṣe dáadáa, ó máa ṣe dáadáa. Mo àwọn Fúlàní tó wà ní immigration, tó lè yọ gbogbo wọn tán? Àwọn Fúlàní tán wà ní custom, tó lè
Mo mọ̀ bí ìgbà tẹ́ pé mo mọ̀ kẹfẹ́ gbẹ́nu lé custom. Mo dẹ̀ ní article kan tí mo ti ṣí sílẹ̀ níbí báyìí.
Kí n lè buttress ẹ̀. Coalition calls for the suspension and the arrest of the Nigerian Port Authority Shippers Council head. Kí nìdí? Wọ́n náà wọ́n ni wọ́n sponsor Rotimi Amaechi pé kó lọ contest fún presidency. The Coalition of the Northern Patriots has called on President Bola Tinubu to suspend the managing director of the Nigerian Port Authority, Muhammadu Bello Koko, èmi ò tẹ̀ fi máa gbọ́ àwọn orúkọ yẹn mọ́, àti Emmanuel Jimmy, his counterpart at the Nigerian Shipper Council, for allegedly funding the presidential campaign of former Minister of Transport Rotimi Amaechi. Ẹ̀gbọ́n sókè, ẹ̀gbọ́n mi.
You see? That is what we are saying. Nàìjíríà yẹn ò kì í ṣe ẹyọ kan sẹ́, a ní kán kí kán jẹ́ kó ní kálukú
Ẹ jẹ́ kí n tún dẹ́rìn pa yín. Ẹ má bínú pé mo tún gbé díẹ̀ kúrò ẹ stick sí nǹkan tẹ́yìn fẹ́ sọ. Wọ́n ní girl kan tó ṣe tó sóúnjẹ fún 120 hours. Ó dà ń pọ̀ mọ́ bíi side àwọn òkè náà, ọ̀yà náà ní ẹran mi létí ìlú state ẹ̀, kò gbọ́ kó ń ṣe Yorùbá. Ọmọ Yorùbá kan náà ti ń dáná nísìn, Hilda nìyẹn jẹ́. Ìyẹn ni gbogbo èèyàn gbọ́ tó ní lọ́mú tó ní dídì ní gbogbo ẹ̀ ìnáwó nìyẹn ló fi wọ́n wá tún wá lọ gbé girl kan jáde nísìn ní Èkìtì. Girl yẹn náà, ọmọ Yorùbá lòun, òun náà ti ń dáná báyìí nísìn, ti wà ní 75 hours. Ọmọ Ìgbò kan náà ti jáde nísìn, yẹn náà máa dín puff-puff. Wá ní ǹjẹ́ kò wá dá báyìí kí gbogbo wa etí no, the Akwa Ibom, ẹ ṣe gan ni girl, the first girl yẹn, Akwa Ibom ni ìyẹn ló influence body ẹ̀ àti gbogbo ẹ̀, ọ̀dẹ̀ ló máa ń dáná dáadáa. Ìyẹn ṣe 120 hours, Guinness record ò tí dá lóhùn. Ọmọ Èkìtì náà wá jáde, ìyẹn náà ti ń dáná lọ báyìí nísìn. Mo wá tún wá rí ọmọ Ìgbò kan náà, ó ní ìyẹn tẹ̀ ní puff-puff ló máa dín throughout. Mo ní wàhálà ti ṣẹlẹ̀ báyìí ní Nàìjíríà, unity yẹn sẹ́ kò lè wáyé mọ́. Ẹgbọ́n sókè.
Wàhálà, wàhálà. So ẹ wóoru, torí mò ń follow analysis máa kan ní Channels Television ní lánàá àbíjẹta. Ẹ wóoru Emefiele, olórí burúkú yẹn. Olórí burúkú ló sì wà a sitting central bank governor of Nigeria, and the man at the same time simultaneously contesting as president of the same country.
Mo kí ẹ, Big Sammy Favour. Kò dẹ̀ fẹ́ resign.
Tó sì wà.
Àwọn rẹ̀ ló pẹ́ jù, 9 years, 9 years ní Emefiele lò. Bọ̀bọ̀ kan, ẹ má bínú ẹ̀gbọ́n mi, bọ̀bọ̀ kan mo kọ̀ sáré copy ẹ̀ ní wá sórí kí n dẹ̀ reference pé òun ló ní. Ẹ ṣé gan, ìyá mi gbé mi lékè ní àmàlà làwọn máa ṣe. Èmi àtẹ̀gbọ́n mi Benson àmà bá yín jẹ́ for 5 days yẹn pẹ̀lú gbogbo àwa Koiki Media fans. Èèyàn ṣáà tètè sọ pé ọtẹ fẹ́ bẹ̀rẹ̀. Mo dẹ̀ like gbẹ̀gìrì tó pọ̀ dáadáa lórí ẹ̀. Ṣé mọ̀ pé Emefiele, kí n fẹ́ buttress ọ̀rọ̀ tẹ̀ ń sọ yẹn, òun ni the longest serving CBN tá a máa ní ṣá. Ọdún 9 ló lò, bá wèrè ní bọ̀bọ̀ yẹn. Ẹgbọ́n sókè, ẹ̀gbọ́n mi.
Reason tó fi lọ́dún 9 ni pé he was pally with those cabal, those cartel from northern states.
Ẹ ṣó wá Ṣó wá feel pé ó kì bí à ń tọ́ fún ní impression ni pé Tinubu ò ní wọlé, àwọn làwọn máa wọlé?
From northern. Kò mọ̀, kò mọ̀. Sẹ́rígbà tí mo bá àbúrò mi kan sọ̀rọ̀ sí pé kí ló ń wò tó fi dúró di ọjọ́ Saturday tán fi rárá mú ilé ẹ̀ lẹ́kọ̀ọ́.
Ntọ́ ti monitor ẹ̀, tó bá gbé, tó bá move pẹ́rẹ́, wọ́n ń tẹ̀lé ni. Tinubu ti ní kó máa ṣọ́ olórí burúkú ni Emefiele, ó fẹ́ sá lọ. Azeez mórí ẹ̀ ń bẹ̀ jáde.
Ó fẹ́ sá lọ ní. Ó fẹ́ sá lọ. Wọ́n sọ wọ́n ẹni tí ò lọ fún leave for 8 years.
Mo náà èmi náà gbọ́.
Tó dé wá kọ lẹ́tà kó fẹ́ lọ fún leave this time. Ẹ mọ̀, leave for what? So this country, tí Tinubu bá tiẹ̀ try, tó bá tiẹ̀ lo gimmicks, tó bá tiẹ̀ try láti break
Mo kí àwa Tóyìn Ìdó.
Tó bá tiẹ̀ try láti break àwọn
Àwọn ibì kankan.
Àwọn northern elite yẹn.
Yeah, it's just temporary measure ni.
It's temporary measure.
But ẹ̀gbọ́n mi, kí ló dé tí kí ló dé tó ń
sọ pé unless tọ́lọ̀ bá sọ pé ó máa ṣe kinní kan tó fi máa já sí gbàgbós tá a máa rọ́nà bá ju wa lọ.
Òkè tó bá tẹ̀ ṣe ní gbàgbós àti náà fẹ́ gbàgbós, kó tẹ̀ negotiate pẹ̀lú wa at the final laps, kólúkàlùkù dẹ̀ máa lọ. Ǹjẹ́ yìí feel pé bí Tinubu ṣe ń jókòó kọ calculator ni bàbá yẹn náà, àfi táwa fi parọ́, especially ó ti kó àwọn calculator sẹ́gbẹ̀ẹ́, especially àwọn ọmọ Yorùbá tó kọ́ mo ti rí délé alẹ́ kẹ́yẹn gbogbo, kódà wọ́n ń tẹ̀lé lẹ́gbẹ̀gbẹ́ ni nǹkan ọ̀fẹ́ káwọn Fúlàní yẹn kọ́ lọ hijack nǹkan mi tí Tinubu máa lọ jáde tó máa lọ sàn nǹkan mi. Anyway, kò ní sọ̀rọ̀ kankan títí Délé Aláké bá fi òǹtẹ̀ sí statement yẹn ló ṣe gbé Délé Aláké àti Gbàjà. Wọ́n dẹ̀ mọ̀ pé àwọn yẹn, they are very intelligent.
Two Yoruba man, even though they are not working against, they're working against us. But looking at the Tinubu and the projection in the next 4 years, la máa lè calculate ibo ló gbérìn àjò yẹn dé, tá a máa fi lè máa sọ pé báyìí ló ń lọ, báyìí ló ń lọ, because àwọn kan fún mi ní impression pé ó lè má ṣe nǹkan kan nísìn, ó máa fẹ́ ṣe ní the next after the 4 years. Ó ní èèyàn kan tó pè mí tó ṣe analysis, ó ṣàmúṣàjẹ́ kó sọ gbogbo tó fi sọ. Mo dẹ̀ ń sọ pé òkè, mo ti gbọ́. But one thing is Tinubu going to work towards the breakup of Nigeria?
Sẹ́rí, there is no way, directly or indirectly, his action will not Will not almost lead to what can actually make those northern elites started revolting that they too wanted to break out of Nigeria.
You ready?
Ṣé tí mo ń sọ jẹ́ yín ṣá?
Ó yé mi, ẹ̀gbọ́n mi.
Ó máa gbé àwọn ẹsẹ̀ kan, either consciously or unconsciously, tó jẹ́ pé àwọn Haúsá yẹn náà máa sọ pé àwọn prefer káwọn máa lọ.
unconsciously So ìtẹ́ ń sọ nísìnyí ni pé a frustrate wọn in a way, but dọ́gbọ́ndọ́gbọ́n. Do you now believe that the North are ready to pull out of Nigeria, or they are still hoping that they can get that Nigeria back and cut the àwọn náà dàbí ọ̀dẹ̀ fún Tinubu? Because Sultan of Sokoto nísìn, he has a lot of power, but power yẹn ti kúrò nísìn. Power yẹn, ó yẹ kí mi máa rí Ọ̀ọ̀ni òrìṣà, ó yẹ kí power yẹn máa move sí ọ̀dọ̀ wọn, because let me say this to every Nigerians that you're out there: Sultan is the one controlling Nigeria, but I don't think Tinubu will give him that space anymore. They gave Sultan that space even up to the time to Jonathan wà níbẹ̀. I don't think Tinubu is going to tolerate that nonsense. Ẹ̀gbọ́n sókè.
Yes, it's not going to do that. Tẹ́ bá wo bó ṣe dodge El-Rufai, bó ṣe dodge El-Rufai, ẹ mọ̀ pé till now he has not, according to what I heard o, I don't know whether it is true or not because I'm not in Nigeria. Mi dẹ̀ dúró pé mo ní anybody tó wà close to Aso Rock, because someone said El-Rufai sent some of his representatives to Aso Rock. Wọ́n ní wọ́n disregard wọn, but even they were sent away out of the Aso Rock.
Interesting time. Mo kí ìyàwó Ìyábọ̀ Ládìpọ̀. Wow, interesting time ahead. Think Ime, thank you so much. You want to say President Bola Tinubu is a good and a great man. Time will tell. That's all I can say. But you're right to your views and opinion. Ẹ̀gbọ́n sókè, Mr. Benson.
So at the end of the day, that is what actually made the man to say some address. Tẹ́ bá gbọ́ àwọn ọ̀rọ̀ ẹ̀kan tán ló sọ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. He spoke mostly, majorly in Fulani and Hausa language.
Ah, ẹ ti gbọ́ program tí mo ṣe láàárọ̀ yìí, ẹ̀ẹ̀mejì mo play program yẹn, pín sí méjì, laptop mi yẹn ó ń ṣiṣẹ́ fire fire ni, ó switch off. Mo start again. I played the 5 minutes without interrupting. Ntẹ́ El-Rufai sọ, tọmọ Yorùbá kan bá lọ gbọ́, tó o bá lè digest it dáadáa, that is the end of your brain thinking. El Rufai, when they come back, they will deal with Nigerians and they are going to subject everything Tinubu wants to do with the hope that Tinubu will not break up Nigeria. When the Northern comes back, oh my God, we will all be in soup. Ẹ̀gbọ́n sókè, ẹ̀gbọ́n mi. Mo kí ẹ̀gbọ́n mi Moses Ọláníran.
Yeah. So for this man called Tinubu, for him to have detected, because they call him poison dagger, àbí dagger poison, ìkan ohun tí Shehu Sani, activist kan, one former colonel ní Kaduna, n tó fi nickname El-Rufai nìyẹn pé for Buhari, for Tinubu to have dodged poison dagger, El-Rufai, he has done well.
El-Rufai is a very dangerous man. Short man, he's a very, very dangerous man. Mo kí ẹ̀gbọ́n mi Ọlárẹ̀wájú, mo kí ẹ̀yin sisters or mothers wa tẹ́ wà lórí ètò pẹ̀lú wa.
Ẹ̀rí tí Shehu Sani fi qualify ẹ̀ ní poison dagger. Poison dagger. So by the grace of God, I think the way tẹ́mi ṣe ń lo yìí kọ́ lọ́n dẹ́mi wá sí.
Àmín.
Tó bá because àwọn nǹkan kan wà tó máa jẹ́ pé bẹ́ẹ̀ mi ṣe ń rò ó, tó jẹ́ pé òun
Ò ní lè sọ pé òun fẹ́ ní sùúrù fún another 4 years. Pé bóyá láti tó pé káwọn northerners yẹn kí wọ́n tún dé kán tún dictate another 4 years fún, because àwọn Fúlàní pẹ̀lú Haúsá tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí, they have destroyed the whole economy. Níjọ́ tí wọ́n ti bí èmi sí Nàìjíríà, èmi ò gbọ́ Haúsá, mi ò gbọ́ Yorùbá tó ń ṣe black market exchange owó rí. Abẹ́ ti gbọ́ rí? Àwọn Haúsá yìí nìyà. Àwọn Haúsá ló ń ṣe black market. Àwọn ni wọ́n ń ṣe ẹ kí ẹ lè rí Ìgbò tó wà nídìí exchange rate.
Mr. Ahmed Salami Echegoni, Thank you so much. That's what we do here. We educate a lot of our people, and I educate myself. Ẹ ṣé gan, ẹ̀gbọ́n mi Benson. I want to ask one more question. Kẹ́ tó lọ, I know we spent over 10 minutes, and I want to go reference back to Baba Akintoye. Baba Akintoye say Yoruba people have suffered in Nigeria. Have we really suffered, or we are just over driving it? Suffered. Ṣé a ti suffer nínú Nàìjíríà? Torí ẹ̀yin sọ pé nígbà tẹ́ sá lọ kúrò Nàìjíríà lẹ wá ṣe mọ̀ pé ah, ọmọ tíyàn bá tẹ̀ mú mílíkì ara máa ń dán ni. Ṣé a ti suffer nínú Nàìjíríà? Ọlámilékan Zobo, mọ̀ kí ẹ kò ń sọ̀rọ̀ ẹ̀rín. Ká ṣé a suffer ní Nàìjíríà àbá kan overdrive it for our own reason and ambition?
Bros Koiki.
Mo ń gbọ́ yín, sà.
Ẹ má jẹ́ ń tàn yín. Nígbà tí mo débí, Peak Milk tí máa lọ ra like 24 cans, two dozen.
Ẹ má ra pamọ́ sílé.
Sílé mi.
Kò ní tán ní store, ẹ̀gbọ́n mi. Ẹ lè máa rà díẹ̀ díẹ̀. Èmi máa ń ra ìyá díẹ̀ díẹ̀ ní. Kí ló dé tẹ̀ ń rà tó pọ̀ tó yẹn? Kí ló dé? Àyà yín já ni kó máa tán ní store?
Inú kan bí mi ni pé ìyà ti jẹ mí jù Nàìjíríà, because tó o bá sick nínú Nàìjíríà, o ò lè mu mílíkì ọlọ́pẹ.
Abá tíyàn bá mọ́tò bá gbáyàn á ní ẹ bá ń ra mílíkì àti Milo àti Bournvita.
Tàbí tí iná ẹ̀lẹ́tíríkì bá shock èèyàn, ìgbà ni mo mọ̀ pé máa ra mílíkì náà, máa ra mílíkì fún yàn láti mu ní Nàìjíríà.
Kábíyèsí
Yes, then Bournvita ńlá pátápátá yẹn ni mo máa ń rà sílé mi bíbá ìyá African tọ́ ni mo ti máa lọ rà.
Ìyẹn máa ń èmi ò like Ó dà.
Reason ni pé ìyà ń jẹ àwọn èèyàn. Tí ò bá di Christmas, àwọn èèyàn ò lè jẹ chicken. Chicken táwọn ń rí tó jẹ́ pé a máa lọ rà ní ibi tó ti ń pa bíbà, tó jẹ́ pé ojú wa náà ṣe máa pa náà ṣe máa separate better everything.
Yèyé Olútóyè Àbólúwa, mo kí
Tọ́dẹ̀ máa kó fún wa. Mo dẹ̀ máa ń rà like 10, máa ń rà like 10, 12, one dozen.
Ẹ ṣé gan, ẹ̀gbọ́n mi. Thank you so much for your time with us.
Ìyà wà Nàìjíríà, Yorùbá jẹ́ ìyà.
Yorùbá ń jẹ̀yà. Ó dà, ẹ ṣé gan ni. We spent 15 minutes and that was a very brilliant one. Thank you so much to those that are calling in and those that have joined us so far. Blessing Daba say, "Today is not Democracy Day." I totally agree with you. There's nothing called democracy in Nigeria. There's never been democracy in Nigeria. You also went on to say Tinubu is a fake and said he doesn't believe in one Nigeria. I'm going to pick up the next caller, but let me also say Ashimapada sí tweet Nnamdi Kanu through his lawyer, Aloy Ejimakor. My brother Taiwo, you're live with us. Ẹ̀gbọ́n sókè.
Yeah, thank you very much, sir. And God bless you more.
Ẹ káalẹ́, sir. Àṣẹ.
Odò àgbẹ̀ kò ní gbọ̀dọ̀ lágbára Ọlọ́run.
Àmín.
Mo kọ́ fẹ́ ṣe reference question tí ẹ béèrè lọ́wọ́ daddy mi tí wọ́n sọ̀rọ̀ last year. Wípé nínú lẹ́tà tí bàbá wa, Oracle of Yorùbá Land, tí wọ́n kọ.
Oracle, bẹ́ẹ̀ ni. Oracle ẹ̀ kí n máa dẹ̀ mọ́ orúkọ wọn, bẹ́ẹ̀ ni.
Yorùbá ń sọ lára ọ̀nà tí Yorùbá fi ń suffer ní ọjọ́ tí olóyè Adéyẹmọ Ìgbòho ṣá, tí wọ́n rí àwọn ọmọ kan lábẹ́ bridge, tí wọ́n dẹ̀ rí àwọn tó ń ta ọjà, tí máa ń dẹ̀ bú sẹ́kún ní ìta gbangba odidi baálé ilé. Tí Yorùbá ò bá suffer, olóyè wọn ò ní rí irú àwọn ọmọ kéèké bẹ́ẹ̀ wípé these people, wọ́n ní good future, wọ́n dẹ̀ ní good plan, ó yẹ kí wọ́n wà ní school lọ́wọ́lọ́wọ́ báyìí.
Ẹ ṣé gan, ìyá gbogbo mi lẹ́kẹ̀ẹ́.
But torí pé Nàìjíríà ò wà okay and all fingers are not equal, wọn ò sí ní school láti ṣe all the necessary things at their own time. Yorùbá suffer gan. Yorùbá suffer in the sense that most of àwọn tí wọ́n jẹ́ educated person, tí wọ́n ti kàwé yanjú, ìwọ tó jẹ́ pé kó tó kà gan, wàhálà kùn ni. Now, tó bá fẹ́ apply for course mass com ní South West níbí, o gbọ́dọ̀ ní over 240, 250. If you don't have that, o ò lè ní chance láti lọ fún mass com. But ní ilẹ̀ Haúsá lókè ọ̀yà lọ́hùn, tó bá ní 130, 120, you are free to do that. Pẹ̀lú gbogbo àwọn sọ́fì, gbogbo àwọn nǹkan tó tuntun máa là ó ní school ṣe, a state university, wọ́n gba ₦100,000, ₦150,000 for a section láti fi kàwé.
Nǹkan yẹn, téèyàn bá kà gbogbo ẹ̀ tán, kò ní wá síṣẹ́ láti ṣe, èèyàn á máa kó pálí káàkiri. Ǹjẹ́ ṣé ọmọ Yorùbá, ṣé kò wá jìyà pẹ̀lú nǹkan tó mú lọ́wọ́? Ìyà ń jẹ wá gidi gan. Today, àwọn ọkọ̀ tá à ń gbé káàkiri tá a fi travel, ọkọ̀ tí wọ́n gbé tẹ́lẹ̀ ní ₦500, ₦700, ó ti di times three. Èyí tó gbé 700, ó ti di ₦3,000. Níbo là ń bára wa lọ? Yorùbá ń jẹ ìyà gidi gan. And about the ẹ̀ẹ́dẹ́kìnní, about ọ̀rọ̀ bàbá Bọ́lá Ahmed Tinubu, wẹ́ ṣẹ́rí time yìí kankan ló yẹ ká strong lórí Yorùbá nation, in the essence of wípé àwọn Fúlàní ti mọ̀ wípé power ti dọ́wọ́ Tinubu, and Tinubu, òkè ń bẹ̀yẹn lójú Tinubu máa wà, òkè ń bẹ̀yẹn lójú ẹ̀ máa wà, ojú ẹ̀ ò lè ká gbogbo ilẹ̀ Yorùbá. Time yìí gangan náà máa ní chance láti wọlé dáadáa sí ilẹ̀ Yorùbá, because tí Tinubu tó bá wà lọ́hùn, tó bá ń ṣe all the necessary things wípé okay o, mo fẹ́ put Nigeria to the right place, okay, jẹ́ kí n mú àwọn báyìí, kí n mú àwọn báyìí, jẹ́ kí n kọlu àwọn Haúsá, àwọn náà á mú time láti wá sí ilẹ̀ Yorùbá láti fẹ́ gba àwọn nǹkan tí wọ́n fẹ́ gbà, tó jẹ́ wípé ojú àwọn tí wọ́n ti kó tó wọn tẹ́lẹ̀, because wọ́n á ti lọ́kàn pé wẹ́ àti fún wọn ní mandate, wọn ò ní pariwo mọ́, wọn á dákẹ́ ni. And àwa tá à ń jìjà Yorùbá nation ní time gbogbo ni kò yẹ ká dákẹ́. Time gbogbo ló yẹ kó máa hot wípé we are still there, because ìbẹ̀rù tó wà bẹ́ẹ̀ tẹ́lẹ̀ ló jẹ́ kí wọ́n gbé kinní ẹ̀fún Tinubu. If not because of Yorùbá nation, Tinubu ò lè dé post yẹn. Àwọn tí wọ́n ní àwọn campaign fún APC, irọ́ ni wọ́n pa. Iṣẹ́ tí Yorùbá nation ṣe wípé àdìsí afẹ́ kúrò ní ilẹ̀ Nàìjíríà, wọ́n dẹ̀ rí gbogbo strategy wa, wọ́n rí gbogbo ẹ̀ wípé Ìgbòho àti Nnamdi Kanu nìkan àwọn ní energy tó ń boost everybody. Wọ́n wá lu ọ̀nà yẹn because wọ́n mọ̀ wípé Ìgbò wọ́n lè bá wọn sọ̀rọ̀ níwọ̀nba káwọn sì sọ̀wọ́ lẹ̀, but Yorùbá will never accept. Wọ́n wá lò wọ́n gbé fún Tinubu láti lè wá fi conquer ambition mọ́ pé àwọn Fúlàní tí wọ́n fẹ́ ṣe anything, wọ́n ti máa ń set plans wọn lẹ̀ for over 4 years, 5 years, 8 years, tá a máa lérò wípé òkè o, àwọn pípé ti lọ sùn. Òkè irú ọ̀rọ̀ tí Buhari sọ lánàá sí yẹn, bóyá àná nàbí ìjẹta, ó ní pé kí anybody má pè òun wá sí court, òun ò rẹ́ láti dá anybody lóhùn, pé kinní kan ní pé ẹni tó bá pè òun ó máa rí kinní kan.
Èmi náà rí fídíò yẹn. Mo kí Chize King.
Ex-president.
Wàá pè tẹ́ kọ́lá ìbáṣe tán.
Ṣé wàá ti wá rí bẹ́ẹ̀ wípé, ṣé ti rí bẹ́ẹ̀ wípé àwọn people yẹn gangan wọ́n mọ ohun tí wọ́n ṣe time? Ok, irú ànánsìn Yorùbá Wuyì show fídíò lẹ́ni, wọn ò fi síta, but àwọn tí wọ́n show ẹ̀ fún nínú inbox, wọ́n sọ bí àwọn Fúlàní bí wọ́n ṣe fi kíní ọ̀bẹ àti àdá tí wọ́n fi yọ ojú èèyàn, tí wọ́n fi lẹ́ orí èèyàn ní Ògbómọ̀ṣọ́ lánàá. Mo fẹ́ ká mọ̀ wípé kíní yóò ti stop. Àwọn people wọ́n sì máa ṣe kíní ẹ̀ lábẹ́ aṣọ, but àwa la máa wise pẹ̀lú ohun tá a gbé lọ́wọ́. Inú mi dùn pẹ̀lú man APC kan tó pè sórí program Yorùbá Nation lẹ́nìí ti Mami Yorùbá Wuyì. Ó ní pé Yorùbá Nation nìkan ló lè ṣe, and this is what we are talking about. Àwọn people yẹn ti mọ̀ wípé òkè o, kíní yìí tí a bá ṣe lọ́nà tó tọ́, àwọn people yìí, ọ̀nà tó máa gbà yọ tó kò ní dá rárá.
Owólabí Adams ẹ̀ka lẹ́sà.
Èyí tí wọ́n gbélé Bọ́lá Tinubu lọ́wọ́, ẹ̀tàn lásán ni o. It's just like wípé kéèyàn bu ó bù sínú pépà, ṣe àwọn pépà yẹn ò ní ní ìtumọ̀ mọ́. Téèyàn bá bomi sínú pépà, kò ní ní ìtumọ̀ mọ́. Just like bó ṣe rí gangan nìyẹn. Àwa gangan láàánú wá dákẹ́ wípé Yorùbá Nation wa ó sì ń hot. Àwọn nǹkan tí a fẹ́ ṣe, kò sún tó kàn wá kan wípé bí wọ́n gbé ọmọ Yorùbá kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àwa máa ṣe ohun tó bá yẹ ká ṣe gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe rán wa ní ilẹ̀ Yorùbá, tí mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run máa fún wa ṣe, ká máa délẹ̀ lè láṣẹ ọba mi Olódùmarè.
Àmín.
Thank you very much, sir.
Ẹ ṣé gan ni, Ìmọ́lẹ̀ Yorùbá, and congratulations as you also step up with the media campaign. We need more people to can do media àṣà àti ṣe as many people. Yawa Grace sọ pé this is the right time to do more awareness more than before. All solution to Nigerian problem is division. Free the indigenous people. We want to go. We need our freedom now. Yawa Gbemileke, thank you so much. And Moki Grandma Grace Senior, Owolabi Adams. Also, I picked up some comment there as well from Ola Olusunde. Said, "Today is a demonstration crazy day, not democracy day. Would democracy help for the zoo country? Even though Tinubu ní òun ti sign loan, I'm sure it is not going to happen for everybody." Fatai Motajo, I think a lot of Nigerians needs job now. Not really, because a lot of you take away. Kò síṣẹ́, there's no job out there. Nigerians need jobs. But how are you going to get this job? Also, Kenzie Abiola said, "Mr. Koiki, let me tell you, the Hausa in Nigeria, they are Hausa from Niger, called a tribe Zabarumo, Zabarumon. AY, only studio number. So studio number, ní tó bá fẹ́ pè. The number is +44 74 04405917. We have the last one hour. Let's make use of it very well because ilẹ̀ tí ń ṣú, so we have, and that's why I started early so that I don't hold you too much. Tí bá máa ṣe late, late is also have impact. And I believe I want to people around the world, we balanced it. I can't give you a time I come out. Just get the notification, and when you can't watch it live, you watch it repeat. Mo kí gbogbo àwọn Koiki Media team, 20 of them, they're working around the clock every day. Mo kí ìyàwó Ìyábọ̀ Ládépọ̀, mo kí mummy wa Ọmọlára Ìyábọ̀ Àjàlá, mo kí gbogbo ẹ̀yin Christian tẹ́ wà káàkiri àgbáyé. It's not about, it has nothing, our movement has nothing to do with the Christian. Sabarumo, okay, Sabarumo ni, okay, so èmi ni mo, èmi ẹni tó spell ẹ̀yẹn ni. So they're called Sabarumo. Nigeria, Blessing Derby say Nigeria is lacking in forward approach and the atmosphere that create jobs and opportunities. I don't, it can be done with the Northerners. The Northerners doesn't want us to create jobs, even though as many people think job creation with Dangote is what we need. No, Dangote is not going to create all the jobs you need. You need as many self-employed people, but the enabling environment is not there. Hello, go ahead, AY.
Ẹ káalẹ́ sir.
Kàlẹ́, káàbọ̀ sórí ètò.
Mo dẹ̀ kí gbogbo àwọn ọmọ Yorùbá tí wọ́n ń gbọ́ wá ní orí ètò yìí pé àkàlẹ́ o. Ohun méjì ni mo fẹ́ sọ̀rọ̀ lórí. Ohun àkọ́kọ́ nípa democracy. Nípa democracy yẹn, èmi rí i pé democracy tí the meaning of democracy is that wípé fún àwọn mẹ̀kúnnù láti pé kí wọ́n lè ní freedom and then kíkan lè rọrùn fún àwọn citizen, wọ́n pè ní democracy. Tí a bá dẹ̀ wò ó, this time of this democracy tí wọ́n celebrate yìí, èmi rí pé kì í ṣe nǹkan tí ó tẹ̀ wọ́n máa celebrate rárá tọ̀, nítorí democracy is not for sovereignty, but the democracy that celebrate is for sovereignty, but the citizen of the country. Lẹ́yìn kejì ni pé nípa ọ̀rọ̀ tí bàbá mi kan tí wọ́n kọ́ pè lẹ́kọ̀ọ́ tí wọ́n sọ wípé nígbà ayé bàbá Awólọ́wọ̀, pé yunifásitì tí ọ̀gá jáde yunifásitì tó gbà pé mọ́tò ó ti máa wálẹ̀ fún wọn tí wọ́n máa gbé mọ́tò fún wọn. But to the history tí èmi gbọ́, to the history tí èmi gbọ́, wọ́n ní tí èèyàn bá ti jáde form four, that is form four, bíi secondary school, bóyá JS3 bẹ́ẹ̀ yẹn ni now, tàbá ní pé ká wò á ní JS3, that's form four, tó bá ṣe mistake. Wọ́n ní mọ́tò ti máa wà lẹ̀ pé ẹni tó bá tẹ̀lé jáde form four lásán, wípé wọ́n ti máa gbé mọ́tò fún wọn. Tí a bá dẹ̀ wo gbogbo àwọn olóṣèlú yìí, gbogbo àwọn olóṣèlú pátápátá tí wọ́n wà tó, especially this Yorùbá, àwọn politician Yorùbá, àwọn ìjà bá wò á rí pé school tí gbogbo wọn lọ pátá is free education. But lórí bẹ́ẹ̀ báyìí, ó kiri náà. Tinubu tí ó sọ pé tí ó sign pé loan fún àwọn student, ẹ jọ̀ọ́, the question is this: wọ́n ní wọ́n ló ṣe dáadáa. The question is, the time of his own, nígbà tó lọ sí school, ìjẹ́ something like that wà? Ìjẹ́ school ọ̀fẹ́ ló lọ? Ṣé school ọ̀fẹ́ ló lọ ni, àbí òun náà gba loan tí, àbí bàbá ẹ̀ àbí ìyá ẹ̀ gba loan tí wọ́n fi ràn ní school ni? Let us think about that. Okay, I tell someone ní ìjẹ́ ní àná on where I go yesterday, mo ní lóòótọ́, mo ní Tinubu will do it. Yes, let's agree that Tinubu will do it, but tí Tinubu bá ṣe
Tó bá ń sọ pé Tinubu will do it yẹn, is it for a temporary measure làwọn tó máa ń sọ bẹ́ẹ̀, àbí long term? Because Tinubu will do it, I mean yẹn, Tinubu is not a king, is there for a short limited time. So tó bá ní Tinubu will do it, mo kí aláwọ̀ bàbá Comrade Plan B, mo ń bọ̀ lórí comment ẹ̀, but tó bá ń sọ bẹ́ẹ̀, tẹ́ bá ń bá àwọn èèyàn sọ̀rọ̀ nísàlẹ̀ ní Èkìtì, ní Kwara, lóńdó, ní Kogi, Táwọn èèyàn tó jẹ́ pé ọmọ APC, tó jẹ́ pé àwọn ló vote fún Tinubu, tó bá wá ní bàbá Tinubu máa ṣe, kí ló mìn pé ó máa ṣe? Pé ṣé ó máa ṣe permanently tí ayé gbogbo wa máa fi wà òkè nínú Nàìjíríà, àbí temporary measure? Torí ìyẹn mo ti get àárín yẹn dáadáa.
Yes, that is the question I always ask. That is the question I always Ṣé ó máa ṣe better permanent àbó máa ṣe fún temporary? Okay, let agree pé ó tẹ̀ máa ṣe. Wọ́n ní okay, tí Tinubu bá wá ṣe báyìí, okay, ṣé Tinubu fẹ́ lo 12 years ni? Ṣé Tinubu fẹ́ lo 14 years ni? Ṣé Tinubu fẹ́ wá máa ṣe president lọ títí ayérayé ni? Wọ́n máa bí wọ́n lè, ṣé Tinubu fẹ́ máa ṣe lọ ni? Okay, they cannot give me the answer. Wọ́n ní fún 8 years. Okay, after the 8 years tí Tinubu bá kùnà bẹ̀, Ìjẹ́ di ìtàn tí Tinubu ṣe, ìjẹ́ the next president máa continue ẹ̀ ní?
What next? Continuity, àbọ̀ náà kàn máa change tọ̀dọ̀ tiẹ̀.
Okay now, let assume, okay now, ṣé tí Tinubu bá kúrò bẹ̀ báyìí, ìjọ ń lọ sọ́dọ̀ àwọn Ìgbò? Because nípa ayé, I heard a story, I heard òun ẹ̀ bá ti bàbá kan àti ọ̀dọ́ sọ̀rọ̀, ó sọ history kan fún mi nípa ìgbà tí wọ́n ti ní pé wọ́n lè gbé ìjọba fún àwọn Ìgbò mọ́, tó sọ history yẹn ìgbà wípé nígbà yẹn. Okay now, wọ́n ti in this day on this the line of this president no, wọ́n ti mú àwọn Ìgbò báyìí, wọ́n ti gbá wọn sẹ́gbẹ̀ẹ́.
Kò tẹ̀ sẹ́ni tó láìpẹ́ náà, àfi tá a bá fẹ́ parọ́ fúnra wa.
That is the question.
Kò likely, kò likely, kò likely.
So why
Presidency is going back to the south, to the north after tí Tinubu bá ṣe tán. Kò likely. Mo kí Grandma Adeseun Adelani, go ahead, mo ń gbádùn ẹ. It is AY King.
Okay, kí ni, so we don't need to stress ourselves wípé Tinubu máa ṣe dáa. We don't need to stress ourselves rárá tó pé Tinubu máa ṣe dáa, because tabaníkà wò, okay, tí Tinubu bá tẹ̀ ṣe dáa, the next president, ìjẹ́ ó máa tẹ̀lé kan tó ṣe yẹn? Ìjẹ́ kò ní tó padà tó bàjẹ́ wọ́n jó ìgbà kan tó wà ń bẹ̀ gan kó tó di pé Tinubu ṣe dáa?
Ìwọ ló wà on the ground as also one of our reporter on the ground. Tó bá káàkiri láàárọ̀ lẹ́ni tó ti jáde, tí mo mọ̀ kó máa ń lọ bit and bit, kí làwọn èèyàn sọ? Kí làwọn aráàlú ń sọ? I mean, forget about pé sentiment pò ní sí Yorùbá nation, with the current state of things, kí làwọn èèyàn sọ nílé?
Ah, sir, for now, àwọn èèyàn, nǹkan táwọn èèyàn ń sọ for now ni wípé ó ti ń nira fún wọn for now, wípé ó ń nira, but àwọn kan tó wá sọ wípé ó ti máa dẹrùn, wípé kán ní sùúrù.
Ok, pé ó sì máa dẹrùn, pé ká ní sùúrù. Ok.
Ẹlòmíì, àwọn míì tún wọ̀nyẹn.
Ṣé iléeṣẹ́ ṣì wà tó ń operate ní Ondo State mọ́ gbogbo Àkúrẹ́? Kí ni the major iṣẹ́ táwọn èèyàn lè sọ pé o mọ̀ páwọn èèyàn ń ṣe ní vicinity ibi tí wọ́n wà? Kí ló rò páwọn èèyàn máa ń ṣe? Ṣé ọ̀kadà nìkan ló ń ṣe ní àbí àwọn kan míì? Because àwọn, kí ni àwọn kan táwọn èèyàn ń ṣe as somebody on the ground?
Sir, tí máa sọ kinní kan, ẹ̀rí kó máa bọ́ nì láti ìgbà tí mo ti gbọ́n nígbà mi ò gbọ́ pé obìnrin ṣe transport rí, mi ò gbọ́ pé obìnrin ṣe orí pé obìnrin ṣe ń wa márùwá, kẹ̀kẹ́ márúwá. Àwọn mi ì dẹ̀ gbọ́ rí pé obìnrin ṣe taxi rí, but now, presently now, obìnrin ti ṣe taxi.
Ìyẹn tẹ́ ń ṣe big deal náà, wọ́n ṣe náà ní bíbà, but mo ń gbọ́.
Àwọn tó wá pọ̀ jù ní márúwá presently now. That is the work tó jẹ́ pé wọ́n ó wà tí wọ́n employ by.
Márúwá.
And then méjì ni pé àwọn ọ̀kadà ó tún wá pọ̀ gan sí. Ọ̀kadà ìbọ̀kadà yìí wá pọ̀ gan, tó lọ owó ọ̀kadà yẹn tó wá wọ́n, installment tí wọ́n gbé fún wọn, ó kọjá ẹ̀kọ́ míì. Nígbà tí èèyàn bá gba installment ọ̀kadà ní at rate of ₦700,000, ọjọ́ òlu tó fẹ́ sán tán? At rate of 700,000, ó bá lọ gba installment ọ̀kadà. Okay now, installment márúwá presently now, installment márúwá is 1.5 million lọ́nà wọ́n gba installment márúwá presently now. That is the job that tó wà nílẹ̀.
Ok, ṣé àwọn tó ń ṣe àánú àwọn tó ń ṣe bí yẹ̀mú gbọ́.
Dẹ́sà, nípa ti lẹ́tà tí bàbá kọ.
Nípa ọ̀rọ̀ lẹ́tà tí bàbá kọ nípa sentence tí ẹ kà lẹ́ẹ̀kan, láì tí ẹ kà pé ṣé àwọn ọmọ Yorùbá ń jẹ̀yà?
Mo kí ẹ̀gbọ́n mi Ọlárẹ̀wájú Arówólò. Bẹ́ẹ̀ni.
Ah, sir, àwọn èèyàn jẹ̀yà o. Even though gan
Kí ló fi mọ̀ pé àwọn èèyàn ń jìyà? Kí nìkan tó ń rí tó fi ń sọ pé àwọn èèyàn ń jìyà?
Sir, ẹ sàmì ilẹ̀ pa lọ́tàn yìí. Mo ti obìnrin arúgbó ó ń pa òkúta láti kó lè fìdí ọmọ, láti kó òun gan fúnra ẹ̀ lè jẹun. Obìnrin arúgbó ó ń pa òkúta tó gan, mo máa ń sunkún fún wọn.
Ok, kí ni
Á pa òkúta, ó máa pa obìnrin arúgbó, á ru concrete, á máa ru concrete, á máa gun orí decking kó lè survive, kó lè jẹ, kó lè survive.
Development wo ni ò ń rí ní àdúgbò? Tá a bá ní development, bóyá project kan tó jẹ́ project ti government, kò ń ṣe private o, kò private, ó dẹ̀ jẹ́ pé private náà, bóyá wọ́n ń kọ́ hotel, bóyá wọ́n ń kọ́ mọ́ṣáláṣí, wọ́n ń kọ́ church, wọ́n ń kọ́ iléeṣẹ́ búrẹ́dì. Development wo ló ti rí ní gbogbo last year January títí di January? So ká tẹ̀ ká push ẹ̀ bẹ́ẹ̀ pé one year to one year, development wo ló ti wọnú state tọ̀dọ̀ tí yín lóńdó ń bẹ̀?
Mi ì rí development kankan tó wọ bíbá.
Àwọn ọkọ̀ hotel ni, kò sí nǹkan tó ń kọ́ hotel ni.
Ju ọ̀nà tí Akérédolú sọ pé àwọn ṣe for the past let me 5 years now, wọn kò tí parí ọ̀nà ọ̀sẹ̀, wọn tẹ̀ tí ṣe bí àgùntàn tó tán ti parí ẹ̀. Then ọ̀nà àkọ́kọ́ ní ti ọ̀nà Ìjọka láti ọjà, láti NEPA déjọka. Then ìkejì láti Shoprite lọ sí Ọ̀dà. So wọn tẹ̀ tí parí ẹ̀. A dẹ̀ tí mọ̀ àmọ́ ọdún tí wọ́n tó máa parí ẹ̀, bóyá tẹnu ẹ̀gbọ́n tiẹ̀ máa lọ tí wọ́n ò ní parí ẹ̀ rárá tọ̀. So mi rí kò sí, there's no any development.
Bọ̀ ṣé kò sí anybody tó ń kọ́ hotel, tó ń kọ́ iléeṣẹ́ nǹkan kan yàtọ̀ sí títì tí ìjọba ń ṣe? Ìjọba ló ń ṣe títì. I'm talking about other project yàtọ̀ sí títì.
No, there's no any project tó lọ tí ó tó lọ rárá. The only project tèmi mọ̀ tó tún lọ ní pé Akérédolú ti ta property Ondo State náà. So ó ti ta gbogbo property Ondo State, ó ti ta tán. So mo dẹ̀ sí pé it's one project.
All right. Ó ṣé gan ni. That is one of giving us a background to some of báńkì mọ́mì kò dẹ̀ báńkì. Iná ńkọ́? Ṣé iná stable bí how many hours ló ń fún yín in a day, in a week l'Ondo State?
Níjọba tí a wà àbíbà ìta a ti níná last báyìí, a ti máa lọ sí a week.
Transformer bàjẹ́ ni àbí wọ́n kò supply iná débẹ̀?
Wọ́n supply iná débi báyìí. Transformer bàjẹ́, wọ́n supply iná débi. Even though kan some area tó yẹ kí wọ́n níná tẹ́lẹ̀, tó yẹ kí wọ́n máa níná dáadáa, wọn iná wọn ò dá mọ́.
So ẹni tó bá ń ṣe barber, tó ń ṣe, ṣé kò sáwọn hairdresser tó ń ṣerun? At least hairdresser shop látàtì wà tó àwọn sister wa, àwọn sisters wa tó máa ń ṣerun, tó máa ń ṣe kanná, tó máa ń ṣe this. Ṣé generator ló máa fi máa power ní fáwọn tó ń ṣe àwọn businesses yẹn?
Bẹ́ẹ̀ ni sir, generator ní kó sọ.
Okay. Tíyẹn bá fẹ́.
Out of 100%, sir. Out of 100% tí wọ́n, generator náà ló, sir.
And the last question is àwọn diaspora tó bá wá sílé nísìn, tó bá láǹfààní àti dé gbogbo Àkúrẹ́ yẹn, kí ni expectation wọn tí wọ́n rò pé as ẹni tó ń gbọ́ Kóìkì, tó dẹ̀ jẹ́ Kóìkì Media staff, ṣé expectation àwọn tó máa ń sọ pé Nàìjíríà máa dá yẹn, kí ni wọ́n máa sọ fún diaspora yẹn tó bá wá sóńdó?
Ah sir, máa sọ fún ẹ pé kó má wá ní o. Even though gan there's one of our mommy ní diaspora ń bẹ̀rẹ̀ tí wọ́n ní UK bẹ̀rẹ̀ tí wọ́n wá lẹ́nu ọjọ́ 3, mi rò pé àwọn lò ju ọ̀sẹ̀ 3 tí wọ́n fi padà. Fúnra wọn ní gbogbo challenges tí wọ́n face kan ní bíbá. So mi ò bá wọn lò ju 3 months, 3 weeks wọ́n fi padà. Because ibi the environment is very poor, sir, very very poor.
So àwọn poverty ṣì pọ̀ ní gbogbo Àkúrẹ́ àti Oǹdó nǹkan kan lọ́hùn.
Sir, Tí bá ní kí n rate ẹ̀ sà, tí bá ní kí n rate ẹ̀ sà, máa rate ẹ̀ ní 99.9% sà.
Kábíyèsí Elédùmarè. Thank you so much. And that is the standby Koiki Media. Ẹ jẹ́ kí n wo bí àwọn tó lè get another. That is one of our reporter in Akure. Ẹ jẹ́ kí n lọ sí reporter wa ní Ìbàdàn, kóun náà fún wa ní the current update ní Ìbàdàn, ọ̀nà Chita. Let me see if I can get him. Mo kí gbogbo ọlẹ́ nǹkan sí. It's easy for you to sit behind the camera and just say everything is working. Nothing is working in Nigeria. Nothing is literally working. A máa pe team wa náà. So I'm gonna use this now. Let them give us a concrete report. Màá lọ sí Lagos State náà. Wá fún wa ní report láti Lagos. Ẹ keep ara yín ready. Ẹni tó bá sí lórí program mi, ẹ lọ pera yín wá. I'm trying to call the one in Ibadan kó fún wa ní update of the current situation. The Yoruba people might be seeing us like this in our tunnel, but in táwọn fi ń wò wá, kò sí iná níbẹ̀, kò sí this níbẹ̀. So it's a complete shamble. Nothing is literally working in there. So we can't get through to one in Ibadan. Let's see. Let's go to Lagos. Ẹ jẹ́ ká lọ sí team wa tó wà ní Lagos. Mo ń bọ̀. No, máa override gbogbo ẹni tẹ́ fẹ́ pè nísìn. I need a full report láti àwọn team wa, ìyẹn ni mo need nísìn. Kí ló dé tó pẹ́ tó ń gbé phone? Ṣe bó wà lórí program pẹ̀lú mi tẹ́lẹ̀?
Bẹ́ẹ̀ ni sàmúsáì lọ mú nǹkan tà ń sùn nígbà.
Ó yá, fún mi ní report, kí ló ń ṣẹlẹ̀ ní Ìbàdàn in present today and in the last couple of days.
Actually, from the perspective of epo ni mo ti kọ́kọ́ fi bẹ̀rẹ̀ pẹ̀lú program tá a gbọ́ tí president wa sọ̀rọ̀ pé kí a faradà and some other things sometime, but nǹkan tá a notice ní Ìbàdàn ó ní wípé àwọn lépo kan tí mo forúkọ bò láti rí, wọ́n sì ń yí lítà ní 500 tí wọ́n ní kí wọ́n yí sí. Àwọn lépo kan ti ń ta epo ní 520, àwọn kan ń tà ní 530, àwọn kan ń tà ní 550. Àwọn few ilé epo, àwọn ni wọ́n sì ń tà ní 500 tíjọba ní kí wọ́n tà. Ọ̀pọ̀lọpọ̀ ilé epo sì ni wọ́n ṣí epo. Àná tó stage tó yẹ pé láàrin àwọn aráàlú tó ń pariwo pé yes, àwọn support kí Tinubu yọ subsidy, àwọn support, àwọn support. Àwọn yìí ni wọn ready láti san new price táwọn ọlọ́kọ̀ tí wọ́n gbélé kínní.
Okay, because mama béèrè question láàrin méjì. Èló ni mọ́tò basic láti ibì kan síbì kan, bóyá ọ̀kadà ni àbí mo mọ̀ pé Micra park and park lẹ́yìn máa ń wọ̀ lọ́dọ̀ yín lọ́hùn? Èló ni average owó mọ́tò kó tó di pé epo yẹn lọ sókè àti nísìn, bí junction sí junction kan?
Bí láti Ìwó Road sí Sango, bí epo yẹn tó fò sí 500, àwọn onímìíràn àwọn máa ń gbé ní 150, àgbàmì máa ń gbé 200. Àwọn ọlọ́kadà, Ìwó Road sí Sango, wọ́n máa ń gbé 250, ìgbà míì 300. So at least 300 náà máa ń pè fún àwọn èèyàn bẹ́ẹ̀ ní bá wá bẹ̀bẹ̀, ẹlòmíì máa ń gbé 250 pé mix ẹ̀, á gbé 250 ká gbé 300 ká máa mix ẹ̀ mọ́ra wọn. So bọ̀ ìgbà tí epo wọ́n, wọ́n sọ àwọn Micra, àwọn tí wọ́n dúró lórí 200 wọn, even though 250 náà máa ń pè fún èèyàn bẹ́ẹ̀ ní bá bẹ̀ wọ́n gbé 200. Àwọn ọlọ́kadà 50 ni wọ́n gbé ní èrò méjì náà sì máa gbé 700 lọ 700 púpọ̀. Ògùnpa ni wọ́n gbé ní 500 tẹ́lẹ̀, ní 400 náà ń gbògùn pa. So bí wọ́n ti ń gbé nígbà àwọn èèyàn ready àti because wọ́n sọ kò sówó, kò sówó, kò sówó, gbogbo ala sì ń support pé kí wọ́n yọ subsidy without some other plan.
Okay, so go ahead, mo ń gbọ́. Go ahead.
Àwọn èèyàn wa, táwọn èèyàn wọn ní option, wọ́n kankan tí gómìnà Ṣèyí Mákindé tó wá ṣe pẹ̀lú wípé
Ok, jẹ́ ń béèrè lọ́wọ́ ẹ̀ náà, ṣebí, hold on, hold on, hold on, ṣebí gómìnà kan buses kan jáde ní Bí a last year tí àbí ojú mi lórí bẹ́ẹ̀, àbí wọ́n ti wà in operation?
Bẹ́ẹ̀ ni, wọ́n kó àwọn bọ́ọ̀sì kan jáde, wọ́n sì lò ó dáadáa nígbà tí ṣe campaign. But nǹkan tá a notice ni wípé àwọn bọ́ọ̀sì tá padà rent tó bọ́ọ̀sì tán kó jáde nígbà yẹn, but àwọn bọ́ọ̀sì yẹn sì ń ṣiṣẹ́. But àmọ́ bí wọ́n ti kó wọn lọ sí Òkè Ògùn, Ìbàràpá, Ògbómọ̀ṣọ́, àmọ́ tó ń ṣiṣẹ́ láti Ìbàdàn, ₦100 ni ó ń gbé any junction. But ilé tó bá jẹ́ òṣìṣẹ́ ìjọba, àwọn bíi máa ń ní lucky bá sásìkò, wọ́n máa ń gbé wọn láàárọ̀ láti
Ṣé àwọn public servant nìkan ló ṣe fún ni àbí fáráàlú náà?
Àwọn kan wà tí wọ́n public servant nìkan, tó jẹ́ òṣìṣẹ́ ìjọba nìkan ní ṣe fún wọn, kí n gbowó lọ́wọ́ wọn. Á gbé wọn láti ibi tí wọ́n ti gbé wọn dé secretariat. Kì í dúró lójú ọ̀nà.
Ok, so ó kọ́ máa wá ti gbéra báyìí, ó ń lọ drop wọn sí secretariat, á dẹ̀ gbé wọn padà nírọ̀lẹ́.
Secretariat ló máa lọ drop wọn sí.
Ok, alright.
Láì dá wọn padà rọ̀lẹ́. Ẹgbẹ́ báyìí ti ní ìfẹ́, ó ti ní ìfẹ́ nìyẹn. Àwọn tí ilé ìfowópamọ́ ṣiṣẹ́ fúláàlú kí ní ìṣọ̀ tó bá ń lò, ₦100 ni wọ́n ń gbà fún wọn. Wọ́n máa já ticket fún wọn. Bọ̀ bíi láti Ìwó Road sí Mọ́níyà, ẹyọ kan ló ń ṣiṣẹ́. Láti Ìwó Road sí Ẹgbẹ́dá, ẹyọ kan péré. Ẹyọ kan péré yẹn sì ni yóò máa ṣe one day one off, one day one off. So bí wọ́n ṣe pín ní gbogbo nípa ti àwọn onímọ́tò yẹn and nípa ti NURTW, ti PMS tí gómìnà suspend, wọ́n ti yan ẹlòmíì tó jẹ́ Tọ̀míwá. And Tọ̀míwá yẹn ni wọ́n ṣiṣẹ́ lórí nǹkan tí gómìnà Ṣèyí Mákindé ṣe. Ó ní pé àti ọ̀pọ̀ political thug APC, political thug Labour Party àti bí gbogbo wọn pátá, wọn ní gbogbo wọn kí wọ́n darapọ̀.
Kọ́ máa ṣiṣẹ́ papọ̀.
Gbogbo wọn náà jọ máa jẹ nínú ìjọba ẹlẹ́kejì yìí.
So kò ń ṣe pé torí pé àwọn tó kì í ṣọmọ PDP wọ́n lè jẹ nínú, because inú mọ́tò ni wọ́n ti máa ń jẹ púpọ̀ jù, so kó wá kí gbogbo wọn máa jẹ nínú ìjọba tiẹ̀ tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ nísìn, àbí?
Bẹ́ẹ̀ ni sà.
Ó dà mọ́ gbádùn ẹ̀.
So ó ní gbogbo wọn pápá, àwọn yẹn náà ò fẹ́ gbà wọn làwọn ṣe wàhálà fún bọ́ tí wọ́n play nígbà campaign ní Ṣèyí Mákindé campaign fún Tinubu, àwọn thug APC náà campaign fún Ṣèyí Mákindé. So olófà tó fi ní kí wọ́n jọ darapọ̀.
Kọjọ jẹ papọ̀. So unity ti ń wà láàárín gbogbo àwọn tó jẹ́ àwọn boys wọn from both sides. In terms of bí àwọn bá lọ sọ́jà, mo mọ̀ pé ó lè má jẹ́wọ́, ó dẹ̀ lè jẹ́wọ́, ó dẹ̀ lè jẹ́ ìyàwó wa ló ń lọ sọ́jà. Èló níyàn lè mú lọ sọ́jà pé mo fẹ́ lọ rajà? Ẹ má bínú, ẹ tẹ́ wà lórí Koiki Ọláyọmí Instagram, fóònù yẹn on charge tí bá ń lò live, so tó bá ti shut down, ẹ lọ join wa lórí Koiki Media Instagram. Mo kàn ti sọ fún yín in advance sílẹ̀. Tíyàn bá fẹ́ lọ sọ́jà nísìn pé kí nǹkan tẹ̀ lọ ra nǹkan wálé, irú kí lẹ máa rà, èló lẹ máa ná? Because these are the basic things that grassroots tó máa ń face lójoojúmọ́. Ṣé after tọ́jà bá ti ń di pé ó fẹ́ parí lẹ máa ń lọ ní láti lè rí nǹkan kan, àbí ní fresh yẹn lẹ máa ríra?
Ẹ̀yin tí a bá fẹ́ rà nǹkan lọ́jà, tí wàá pé ti oúnjẹ ní èmi báyìí sìn, mo máa make sure pé mo ra gàrí. Gàrí kóńgò kan, 500 ní ọjà. Ọ̀kan ra gàrí ní 600. Ó depend lórí irú gàrí tá a bá fẹ́ rà. A sì máa ra ẹ̀wà kóńgò kan, rice. Rice yẹn, èèyàn máa rà ní ìlàjọ ń gbà mí. So gbogbo àwọn kìíní yẹn bọ̀, téèyàn bá máa ní òun lọ sọ́jà pé òun fẹ́ ra àwọn nǹkan báyìí, nǹkan báyìí báyìí, wọ́n tiẹ̀ lóun fẹ́ manage owó bóyá kóńgò kọ̀ọ̀kan, kóńgò kọ̀ọ̀kan, kóńgò kọ̀ọ̀kan, at least ó máa ní tó bóyá bí 4,000 lọ́wọ́.
Ok, dúró síbẹ̀ yẹn, má dúró. So 4,000 yẹn, iṣẹ́ ìjọ mélòó níyàn máa ṣe fẹ́ni tó ń gun ọ̀kadà láti raise 4,000?
Fẹ́ni tó ń gun ọ̀kadà láti raise 4,000, ṣé ọ̀kadà ṣe rí ní ẹni bá ṣiṣẹ́ ọ̀kadà lójúmọ́, wọ́n máa ń rí owó. Bọ̀ wọ́n máa ń béèrè. Ìgbà míì wà tó yẹ pé akàn pariwo pariwo pariwo, kò lè rérò. Ìgbà míì wà tó máa rérò, bọ̀ tó bá máa rí owó, at least wọ́n sì máa ń rí bí nǹkan tó ṣiṣẹ́ fún ènìyàn, at least wọ́n sì máa rí bí 7,000. Àbọ̀ nínú 7,000 yẹn náà ti máa jẹ oúnjẹ àpò.
Ọ̀sán ju oúnjẹ alẹ́ nínú 7,000 náà ni wọ́n ti ṣe savings tí wọ́n fẹ́ ṣe. Gbogbo wọn fún ìyàwó wọn fún gbogbo ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó yìí tó ń ṣiṣẹ́ yìí ń ta gbogbo wọn, installment ni wọ́n gba ọ̀kadà.
Ok, so wọ́n máa sanwó installment yẹn.
Wọ́n máa sanwó installment. Max tó máa ń gbọ́kadà fún max tó máa ń gbọ́kadà fún wọn.
Má dárúkọ o, má dárúkọ o.
Ok. So àwọn company yẹn, lára àwọn company yẹn, in a day wọ́n máa ń charge àwọn in a week, ní àárín ọ̀sẹ̀. Àwọn míì wọ́n máa ń charge wọn per day. Àwọn míì máa ní wọ́n gbọ́dọ̀ máa san ₦10,000 per day fún márúwá. Ìgbà míì máa ní ₦15,000 per day.
Ṣé per day àbí per week?
But márúwá 1.8 ni wọ́n ń gbé márúwá lẹ̀ fún wọn, 1.8, 1.9 million ni wọ́n ń gbé márúwá lẹ̀ fún wọn. Ọ̀kadà ṣì ń wọ something like 900 to 1. Micra wọ 1.9 2, 2.5 Micra ní.
Iná ní ìlú Ìbàdàn, kí ni condition ọ̀rọ̀ iná ní Nàìjíríà ní Ìbàdàn nísìn?
Solar àti generator everybody máa ń gbéra. And ìgbà tẹ́pọ̀ tí wọ́n ń sìn, oníkálukú ń ṣọ́ generator tán ni. Ilé tó ti ń tan generator lójoojúmọ́ sí, wọ́n ti ń skip ọjọ́ 2. Wọ́n á tan ọjọ́ kan, wọ́n á pa ọjọ́ 2. Power bank ṣe power bank ló ń ṣiṣẹ́ Nàìjíríà ń sìn tán báyìí. Ẹ máa rí ilé ẹlòmíì tó máa ní power bank mẹ́ta. Wọ́n ti charge gbogbo ẹ̀ sílẹ̀. Láti mọ̀ pé ọjọ́ kìíní àtọjọ́ kejì làwọn ò lò. Ná F9 ní máa sọ̀rọ̀ pa iná. F9 ní iná. Generator àti solar làwọn.
All right, we're gonna end this one for those of you on the at Sofin Quick join Koiki Media Instagram. Go ahead, Mongba, our report on the ground. Yeah.
So,
All right. Now the last question, because mo fẹ́ lọ sí Lagos State náà láti lọ gbọ́ ti and I hope you know what on Lagos make phone available kó máa pè wọ́n nísìnyí. The last question ni, àwọn àpá àwọn èèyàn wa tí wọ́n dìbò, expectation wọn ṣì high, but nípa ọ̀rọ̀ Yorùbá Nation tí ẹ̀yin engage àwọn èèyàn nílé, kí ni views wọn pẹ̀lú government Nigeria versus Yorùbá Nation?
Màá dáhùn ní ọ̀nà méjì pẹ̀lú àwọn ọmọ ọ̀tá tí a súnmọ́ níta tó jẹ́ pa àwọn ọmọ ògbóró tí wọ́n ló àti lọ léèwé. Tá a bá sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ Yorùbá Nation, èyí tí wọ́n kàn ti wà ní pé ṣe bí Yorùbá Nation òun náà ní Tinubu, tí a sì ṣàlàyé fún wọn pé
Wọ́n ní Yorùbá Nation ní Tinubu.
Bẹ́ẹ̀ ni. Ìpín so Yorùbá Nation sì ti débẹ̀, so a nídìí anything campaign mọ́, ká máa gbàdúrà pé kí Yorùbá Nation ṣe dáadáa ni. Mo wá ní láti báwọn kan sọ pé kì í ṣe Tinubu náà pé Yorùbá Nation. Èyí tí wọ́n pè Yorùbá Nation, ó ní kí á ní òmìnira ara tiwa, kí ẹ̀rù onímúlé máa bà wá pé ẹ̀ ń Yíbò ló tún ń bọ̀ next, Haúsá ló ń bọ̀ next, Fúlàní ló ń bọ̀ next. A mọ̀ pé yẹ̀sí yẹn bá lọ, ọmọ Yorùbá wa náà kéde wa jọ yíra wa náà, òun náà máa wà ń bẹ̀. Kò ní jẹ́ ẹni tí president wa máa wà nílẹ̀ Haúsá tó sì máa jẹ pàṣẹ fún ilẹ̀ Yorùbá. Ẹni wa máa jẹ́ president wa, orílẹ̀ Yorùbá náà ni ó gbúdọ̀ wà. Àwa níyà wípé ṣe ń ṣe wàhálà la fẹ́ bàbá yẹn. Eléyìí sọ̀rọ̀ wàhálà. Gbogbo nǹkan tí Olódùmarè ń fún ọmọ ẹ̀, fún ènìyàn ni Olódùmarè fún wa nílẹ̀ Yorùbá ń bíbí. So a ní láti bẹ̀rù anything pé ayé ìyá tó fi rọrùn fún wa ní. Bọ̀ fún àwọn educated people tí mo bá sọ̀rọ̀ fún jọmọ́ àwọn officer, tá bá ti sọ̀rọ̀ Yorùbá Nation sìn, wọ́n máa ní ká ṣe ní sùúrù díẹ̀ ní ká tiẹ̀ wo nǹkan tí Tinubu fẹ́ Wọ́n wá ní à tá bá ní ká wo nǹkan tí Tinubu fẹ́ ṣe, tí ò bá wá ṣe kankan tí tó fi parí sáà ẹ̀, ẹ jọ̀ọ́, ṣégbà tí Fúlàní mi àbí Ìgbò mi bá débẹ̀ láti wá sọ pé yes, a fẹ́ gbé àsíá sókè, wọ́n máa láǹ jàjẹ́ yàmẹ̀yà ni.
ṣe náà.
Bọ̀gbà tọmọ wa wà ń bẹ̀ yìí, káwa wò bí ọmọ wọn ṣe pa wá. Nígbà tí gbogbo wa bá bọ́ sórí títí ta nìkan báyìí la fẹ́, ọmọ wa bá wá ń pa wá, àti máa mọ̀ pé yes, àwa lọ̀tá ara wa.
So kì í ṣe pé a máa wò, a máa wò títí tí ó fi parí time tiẹ̀ tán. Ẹlòmíì àfi wá pọ̀ sí gbogbo nǹkan tó wá ṣe fún odidi 4 years àbí 8 years, tọ́lọ́run bá tiẹ̀ gbà wọ́n láyè. Ìyẹn á tún wá débẹ̀, á dànù, á dàrú. Ìyẹn ò ní ìtumọ̀. Even kí Nàìjíríà máa dá, kó máa lọ dáadáa, kó máa fine, kó máa smooth, a sì tún ní láti yà, láti pínyà. Even kí gbogbo oúnjẹ wà lọ́fẹ̀ẹ́ Nàìjíríà, gbogbo nǹkan fine, kí títì dá, everything dá, tí ò bá ti sí òmìnira fún àwọn ẹ̀yà tó wà ńbẹ̀ àti ìgbòmìnira because sí nǹkan tó ń jẹ́ Nàìjíríà so.
Ọ̀dà, ó ṣé gan ni. That is again from Ibadan. A máa lọ sí Lagos State in just about few minutes. Mo ń try láti get a reporter wa ní Lagos State kóun lè fún wa ní update tiẹ̀ láti inú Lagos. Comrade Plan B ní I brought pé òun rẹ̀ epo ní ₦507 lénìí ní Total filling station opposite testing ground. Wọ́n dẹ̀ ní from Ọjọ́ to Ìtamẹ́rin, wọ́n ní tẹ́lẹ̀ ₦300 ní, ó ti di ₦500. Wọ́n tún wá ní from Ọjọ́ to Igbó Ẹlẹ́rìn, wọ́n ní before it's outrageous ₦800, but it's now 1,100. A friend report this to me tonight, so thank you so much. Ó dẹ̀ ní ká kí team wa tí ó report fún wa. Ẹ jẹ́ kí n lọ sí Èkó, Èkó ilé, ibẹ̀ gangan ni Ẹ̀yọ́ wà gangan. Kí ló dé tí mo rí nọ́mbà? Ṣé wọ́n sí lórí program ni? Ìwọ tó wà lẹ́kọ̀ọ́, kó pe nọ́mbà yẹn bẹ́ẹ̀ ni nọ́mbà tí ẹ tẹ̀ wà náà, kóun lè fún wa ní report lẹ́kọ̀ọ́. Àti gbọ́ Àkúrẹ́ lẹ́ẹ̀kan. Ẹ jẹ́ n lọ sékìtì kí n gbọ́ láti reporter wa lẹ́kìtì, kóun fún wa ní update láti Èkìtì. Matthias, kí ló dé tí mo rí nọ́mbà ẹ̀?
Hello, sir.
Fún mi ní report nípa situation of things. Mo wà live láti Èkìtì níbẹ̀. Kí ni current situation? Ṣé oníná báyìí tí iná wà nínú ilé?
Rárá, rárá sir, kò sí náà.
Ìjọ ọ̀lẹ́ ti níná gbẹ̀yìn?
Ẹ ọ̀sán láti ná là.
Láago mélòó lọ́mú wá? Aago mélòó lọ́mú lọ?
Wà láti alẹ́ àná da ọ̀sán ìní.
Ok. Láti ìgbà tépo ti lọ sókè, a ti gbọ́ láti Àkúrẹ́, mo ṣẹ̀ gbọ́ láti Ìbàdàn. Fún mi ní update, kí ni situation of things ní ìlú Èkìtì fún gbogbo àwọn tó ń gbọ́ wa ní gbogbo àgbáyé?
Situation ọ̀rọ̀ epo ní Èkìtì presently na kò epo kan tó ti àwọn ilé epo tó ní epo ń sìn, àwọn èèyàn kan ò rówó rà.
Èèlò ló ń tà á lọ́dọ̀ tiyín lọ́hùn lẹ́kìtì?
₦500, sir.
₦500. Ọ̀dà, mò ń gbọ́ ẹ.
Bẹ́ẹ̀, so situation ẹ bá tẹ̀ wá wọlé epo kan sìn, wọn ò rí mọ́tò mọ́ọ̀ṣì tó sílé epo tó sọ pé òun fẹ́ rí epo. Kò ọ̀pọ̀ sówó kan láti fi rà á. Situation nǹkan àti kan fún àwọn èèyàn because gbogbo nǹkan ti wọ́n, kò sí àwọn èèyàn wá owó rà. That is the only problem tí a wá ní for now. So transport tó téèyàn bá dẹ̀ fẹ́ wọ mọ́tò ń sìn láti ibìkan sí ibìkan, gbogbo ẹ̀ ló wọ́n bí nǹkan
Ẹ má a kàn fẹ́ gbọ́ gbogbo ẹ̀ ló wọ́n. A fẹ́ mọ ìkọ́ ní Ìbàdàn, wọ́n ti fún mi ní breakdown láti ibìkan sí ibìkan yẹn àwáwí nìyẹn. Èèlò ni wọ́n wọ̀ tẹ́lẹ̀, èèlò lẹ́ ń wọ̀ nísìn? Ìyẹn mo fẹ́ gbọ́. Mò ń ṣe láti ibìkan sí ibìkan.
Láti ibìkan sí láti ibi tá à ń gbé ní bíi ₦100 ń sìn, wọ́n gbé 250, 300 ń sìn.
So ìyẹn tẹ́ ń gbé ₦100 tẹ́lẹ̀, ó ti di 300, àbí èlò ló pé yìí?
250, three, àwọn kan máa gbé ní 250, 300. Tàbá ṣáà bẹ̀ wọ́n sí 200, tàbá bẹ̀ wọ́n sí 250, wọ́n ń gbé wa, but it's 300 normally na.
Bíyàn bá Ok, èlò ni kóńgò gàrí lẹ́kìtì?
price òye tá a.
Àti gbọ́ ti Ìbàdàn, 500 ló dà pé reporter wà fún wa lẹ́ẹ̀kan ní Ìbàdàn. Èlò ni kóńgò gàrí lẹ́kìtì?
Kóńgò gàrí lẹ́kìtì ṣẹ́lẹ̀ ní ìmọ̀ price kóńgò gàrí pẹ́. Ọ̀sùn ti pẹ́ tí.
So gàrí, ok, gàrí tí wọ́n rà gbẹ̀yìn last, èlò ló rà? Then kí ni size tó rà tó bá ń ṣe kóńgò?
Wife mi ló rà, so mi ò mọ mọ́ nípa gàrí yẹn because mi ò fi bẹ́ẹ̀ mọ much nípa ẹ̀, but Ní 3 days ago, mo lọ ọjà, mo lọ ra rice.
Okay, ló ní rice?
So rice tí a máa ń rà ní 1,100 tẹ́lẹ̀, nísìnyí ó ti lọ sí 1,300 because àwọn rice yẹn póríṣi.
Brown rice àbí kí ló pé yìí nísìn?
Àwọn rice yẹn póríṣiríṣi. Wọ́n rà ní 1,000 tẹ́lẹ̀, is now 1,300 now. So ní rice ni o, àwọn kan náà wà wọ́n ń tà ní like 1,300 tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó ti da 1,600 nísìn. So current situation nìyẹn sì. Àmọ́ nípa ti tomatoes náà, mo lọ àgbẹ̀ta yẹn náà, mo try láti ra tomatoes náà. Tomatoes ló tẹ̀ wá wọ́ sí. Àwọn àbókí tomatoes, àwọn àbókí yẹn ló ṣì wà available for now. Tomatoes àbókí dẹ̀ ní ìta bá ra tomatoes bí 1,500, kò tẹ̀ tó wá sílẹ̀. Tomatoes yẹn wá wọ́ sí débi pé.
Ẹran àtẹja ńkọ́?
Mi ò mọ mọ́ṣẹ́ pa ẹ̀, ó ti pẹ́ tí mo ti rówó rẹ̀ ẹran last, so mi tẹ̀ mọ́ pa ẹ̀.
Ẹ̀ ń fẹ́ràn sórí ọbẹ̀ ni, sínú ọbẹ̀?
Tabakọ̀ tẹ̀ rí, tabá rí jẹ báyìí sá, tabá tẹ̀ ló jẹ ń jẹ, kì í ṣọ̀rọ̀ ẹran ló kàn sá.
Ok, alright.
Yes, sir.
Ok, ó dà, ó ṣe gan ni. Mo mọ̀ pé ó ti ń sùn tẹ́lẹ̀ ká tó jẹ. Ọlọ́run bá wà pẹ̀lú yín. Ó dà, báńkì ìyàwó àtọmọ. Ẹ já lọ sí Èkó. Àti wà just 15 minutes to the end of the program. Gbogbo ẹni tẹ́ máa ń tọrọ owó lọ́wọ́ èèyàn láti Nàìjíríà, mo sọ fún yín pé èmi gan láwọn tó jẹ́ 20 lọ́wọ́, so kò síbi ṣe fẹ́ dé pẹ̀lú gbogbo yín. Kí ló dé tí yẹn ò dá mi lóhùn? Ok, akin, ok, ẹ jẹ́ n pè látòrí bíbá. Òun á fún mi ní the last report tí mo need láti Lagos State. Lagos, ìlú ọgbọ́n, bó bá gbọ́n ò lè gbé ní Lagos State. Mo kí bàbá wa Àró. That is the current situation in Nigeria. Don't let anybody fool you. These are people that are on the grassroots. Wọ́n mọ bó ṣe ń lọ. If anybody tells you that Nigeria is working, ẹ bá máa rí tán ń dá 10 million fún yàn kan, 1 million fún yàn kan, kò ń ṣe gbogbo èèyàn ló ń gbádùn o. Kò ń ṣe gbogbo èèyàn ló ń gbádùn. It's all lies. Bẹ́ẹ̀ ni ìyá mi, meat and fish is not priority. That is the current situation that we have presently. Mo ń dúró de ti Lagos. Ẹni tó wà ní Lagos ni mo ń dúró de nísìn. Alright, ẹ jẹ́ n tún try number the other one ká lè balance conversation yẹn. But ẹ jẹ́ n tún try number ilé. I hope the network will be good. O rí message látẹ̀ǹkan ni. O rí message látẹ̀ǹkan tí mo ti send ni.
Hello, sir.
Mo ní ṣé o rí message látẹ̀ǹkan ni? Fún mi ní report ní Lagos State. Kí ló ń ṣe tó rí message? Mo ti post message in the group. Kí ni report tó wà l'Ékòó lénìí àti in the last couple of days? Fóònù ẹ̀ ṣe ń ṣe kàkàkàkà báyìí. Ṣé o níná ni? Network ò da, ìlú burúkú. Ṣé o níná? Ṣé náà wà nílé?
Ìṣúná àná ara ibà yìí wọ́.
Ẹ ní sùn, ìwọ dẹ̀ máa ń bínú tiẹ̀ ni. Ẹ farabalẹ̀, farabalẹ̀. Òun ló bínú jù láàrin gbogbo wọn, bíi tèmi náà ni. Àtijọ́ rẹ̀ ti níná.
Láti bí jẹta báyìí kankan ìwọ ni.
Báwo ló ṣe wá ń charge àwọn device ẹ̀?
Láti bí máa ń gbé báàgì ojoojúmọ́ náà ni wọ́n gbé báàgì, wọ́n wá kó àwọn socket ti power bank, wọ́n lọ charge wa everyday náà ni, everyday náà ni, because wọ́n máa padà mú wá, but bí ọwọ́ rọ̀lẹ́ máa lẹ̀ ló máa tún mú lọ, ṣùgbọ́n láti bí jẹta báyìí kò tiẹ̀ sí náà rárá. Ìyẹn ló tiẹ̀ tó wá burú jù, ìgbẹ́ kọ́ sùn yàn jàre.
Kí ni situation?
Ó máa ń jẹ́ kí yàn wí ìgbà.
Ó dà, A ti gbọ́ láti reporter wa ní Èkìtì, Ìbàdàn àti Àkúrẹ́. Ìwọ ni the last person tó máa fún wa ní update. Kí ni current situation ní àdúgbò tí ẹ má sọ àdúgbò yẹn tán délẹ̀, but ní area tó wà, kí ni current situation pẹ̀lú àwọn èèyàn?
Ìgbà yìí la sọ, Ọlọ́run ṣàánú wa o, because mo ti tẹ̀ ní àwọn ìyá kan jẹ́ pé nígbà mo bá bọ́ta ní alẹ́ òní, lọ́wọ́ about one hour ago, ọwọ́ aago 9 yẹn, mo kàn rí pé ìyá kan ó bá dẹ̀ ń tọrọ. Mo ṣáà dẹ̀ wo ìyá yẹn, mo wo dáadáa, mo ṣáà rí pé ẹnìkan tí mo mọ̀ ní ọ̀gá òun bá rí ló ṣẹlẹ̀ wọn nìyẹn o. Àwọn èèyàn, abject poverty yẹn ó ti ń mú àwọn èèyàn, like cost of living yẹn ti ń jẹ́ káwọn èèyàn má lówó lọ́wọ́ àtọ̀. Kìíní yẹn ó ń dìde mú wọn gidi. So in fact, and some people, other people náà tèmi náà dẹ̀ ń rí tí mo rí pé kìíní yẹn náà ṣe wọ́n lóòótọ́ náà. And so nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn nísìnyí báyìí, àwọn èèyàn kọ́ àwọn máa ṣe bí oògùn owó àti oògùn báyìí sí ni, and I pity most of them because ọ̀ní ní live long, because life wọn máa cut short. Àwọn tó ń ṣe fún gbogbo ẹ̀ just because of the Nigeria situation pẹ̀lú fa gbogbo ẹ̀ nìyẹn. So ìlú wèrè nílùú yìí.
All right. Kí ni transport wise, because we have 10 minutes to end the program, but if you take another 2 minutes from you, transport láti ìgbà tó epo yẹn ti lọ sókè ní Lagos State nísìnyí.
Ẹ má sọ yẹn o, ìyẹn gbọ́ngàn báyìí sì ló ń gbowó lọ́wọ́ èèyàn. Ó tẹ̀lé
Òun ló àjọ èmi àti àjọ sínwín ni bọ̀bọ̀ tó ń sọ̀rọ̀ yìí.
Ó ti raise gidi. Ah, ìgbà wà láìdàláì. Nígbà tó ní pé gbà tí kò tí gbà tó ti give price yẹn pé 500. Yẹn kìíní yẹn, owó mọ́tò yẹn ó ta fẹ́ ó times three yẹn, wọ́n pé epo yẹn wọ́n kọ̀ ta ní ẹni àwọn ìgbà yẹn, ó raise owó epo yẹn sókè gan, 800, 900, bẹ́ẹ̀ bẹ́ẹ̀, 1,000. But ní ìsìn bàbá wájẹ́ 500, so ó ṣàdàbí times two ṣá, ó ṣe nìyẹn.
Oúnjẹ jíjẹ ní àdúgbò, wọ́n fún wa ní price kóńgò gàrí ní gbogbo àwọn ibi tá a ti bá sọ̀rọ̀ ní ìwọ tó mọ̀ pé ń dẹ̀ pé ìwọ kẹrẹ ò tí ì ní àwọn ọmọ kéékèèké, àwọn ọmọ dẹ́mdẹ́m. Èló ló ń ta oúnjẹ tó bá fẹ́ lọ ra bíi kóńgò gàrí àbí rice àbí ẹ̀wà àbí lùbọ́?
Gbogbo àwọn nǹkan yẹn ti gbówó lé lórí láti bí ọ̀sẹ̀ 2 yẹn báyìí. Ó ti gbówó lé lórí nítorí Ọlọ́run. Ayé ti sọ everybody. Wàhálà ẹ̀, wàhálà wàhálà ẹ̀, ó ti gbówó lórí. Gàrí tí wọ́n, gàrí tẹ́ pé ọ̀dẹ̀ tún manage, ó ti wọ́n padà. Gàrí tẹ́ pé gàrí pákí, gàrí tẹ́ pé wọ́n ń gbìn káàkiri, wọ́n ń gbìn pákí káàkiri wo bíi ó tuntun wọ́n sẹ̀. Gbogbo nǹkan tí wọ́n òfún sí yìí, òfún sí wọ́n tún gé fùfú, wọ́n ti ń gé sí kékèké, wàhálà.
Èló ló ń ta ọwọ́ fùfú kan nísìn?
Spaghetti dẹ̀ tún ní ó ti ṣẹ́ tún ṣẹ́ kúrò ní spaghetti yẹn. Tó bá ń spaghetti, ó máa ẹ lè fún spaghetti báyìí, máa fún wàhálà dàlà. Unlike before, spaghetti tó kó máa pọ̀ line ó máa tight line up, but line up sí ó ti dàgbádá. Line up spaghetti sí ó ti dàgbádá. Spaghetti tó wà nínú ẹ̀ ó kékeré báyìí ló wà, wàhálà dàlà. So wá tó wá gbówó lé lórí. So impact epo, gbogbo òṣì orí burúkú tó ń ṣe, fuel subsidy fake tí kò tiẹ̀ sílẹ̀ tẹ́lẹ̀ tó ń pariwo sọ máa fi pé wà the place. Gbogbo ẹ̀ tí ó tiẹ̀ ti súnyàn, oúnjẹ tí wọ́n gidi, oúnjẹ tí wọ́n ní àmì lára gan, wọ́n ní àwọn èèyàn.
Ó dà.
Báyìí.
Ó ṣé gan ni, thank you so much. All right, that is the last report from the Koiki Media team. Mo rí pé èèyàn kan push, wọ́n fẹ́ really wọlé. Ẹ kàn máa bá a ṣe briefly ni, because 3 hours to the dot ni, and ẹ fẹ́ kó kọjá 3 hours. So whoever this person is tí kọ́ yín bá wọlé, ẹni just a minute, ẹ bá ṣe ní briefly because àti wà to time. Ẹ kalẹ̀, ẹ bá mi mute ní tẹ́ tó ń gbọ́ lẹ́yìn yẹn, ariwo kan tó ń jáde lẹ́yìn.
Ẹ kú ètò látẹ̀kọ̀.
Àwa nìyẹn.
Ẹ sọ. Ẹ ṣe rí contribution sí mi rí sí gbogbo nǹkan tí ẹ sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ Nàìjíríà. Nàìjíríà ò kì í ṣe ìlú tèmi, continent ní Nàìjíríà. Nígbà tó Ọlọ́run dá mi, Ọlọ́run dá mi sílẹ̀ Nàìjíríà, Ọlọ́run dá mi sílẹ̀ Yorùbá.
Bóyá Tinubu ṣe president o, bóyá Yar'Adua ṣe president, bóyá báyìí, kò kọ́ ayé. Tiwa ní pé àwa padà lọ àṣẹ orílẹ̀-èdè tí Ọlọ́run dá wa sí.
Ẹ ṣé Èdùmàrè.
Bá wà tọ̀ àwa sọ pé ok, wa fẹ́ bá àwọn kan ṣe ti máa kọ̀ọ̀kan lẹ́dá o. Tó bá dẹ̀ wà lọ bá fẹ́ dà. Kò sí nǹkan tó pa bóyá Tinubu ṣe dáadáa o, kò ṣe dáadáa o, kò fúnra ẹ̀ nìyẹn. Wà ní pé à ń padà àṣẹ orílẹ̀-èdè tí Ọlọ́run dá wa àṣẹ Yorùbá. Tiwa nìyẹn. Àwọn tó bá wù kò sí Nàìjíríà tí ó ti fọ́, ó ti pé kò sí ẹni tó lè ṣe láyéláyé kó gbé Jésù wá, gbé Muhammadu wá, kò sí wọ́n ti lè rí tó. Torí àwọn tí ò fẹ́ jẹ́ kó dá, àwọn pọ̀ ju àwọn tó fẹ́ kó dáa lọ. Kò sí bẹ́ẹ̀ nìyẹn ṣe jẹ́ kó wù kán àná ẹ̀ tiẹ̀ pé lọ sí dáadáa bẹ́ẹ̀, tó bá ti débẹ̀, gbogbo kan tó lè ṣe dáadáa yìí parẹ́ mọ́ ọ́nù. Ká padà lọ sọ̀rọ̀ àwa bọ́lọ̀ ṣe dá wa tó bá wà fúnra wa, ká ṣe fún wa fúnra ká fi ètò sí òfin. Òun ló bá ogun Europe àti Amẹ́ríkà lọ fi gbà kì í ṣe gbá ṣe Kùránì kì í ẹni ọ̀dà tí.
Ẹ ṣé gan
Òfin yẹn gangan ni kókó, but ní Nàìjíríà kò sáwọn tó ń tẹ̀lé òfin mọ́, àtọlọ́pàá àti politician àti ẹgbẹ́ ti ṣe kó tó wù.
Kàkún ṣe tó wù ní.
Ọ̀bí láti máa ẹ̀ka ìbẹ́yà àti máa bá wa sọ̀rọ̀ business, àmọ́ mọ̀ pé orílẹ̀-èdè tí dá wa sí ẹ̀ gbọ̀ngàn láti ọ̀tá ń wá gbà lọ́mọdé bàbá rẹ̀.
Àmín, ẹ ṣé.
Ọ̀tá àpapọ̀ lọ sí orílẹ̀-èdè yẹn, ìyá yìí náà lọ́sùn máa máa lọ láì.
Ọlọ́run níjà jìyà o, ìyà tá à ń ti tó. Ẹ ṣé gan ni, bàbá mi Joseph, thank you so much. Torí àsìkò mi, ẹ bá ń kí gbogbo family. Today is the demonstration of crazy Tijani. This is gonna be my last caller, +34. Mo mọ country yẹn, so ẹ máa bá wa ṣe ní briefly tẹ́ bá ráyè wọlé. Mo kí gbogbo wa tí ẹ ti wà. Ẹ ní just a minute and a half torí àsìkò, ẹ má bínú. Ẹ go ahead, torí a gbọ́dọ̀ gba report àwọn team wa nílé ló ṣe jẹ́ ká tún pẹ́ díẹ̀ sí i àbá ti gba calls. Ẹ go ahead.
Ẹ ṣé gan, ẹ ṣé gan, Mr. Koiki. Ọlọ́run adé máa túlẹ̀ àtọ̀nà ìṣe. Ẹ wo, a ní láti máa sọ̀rọ̀ lọ títí ju pé Yorùbá nation lọ. So nǹkan tó yẹ pé èmi á kàn sọ ìgbúrò méjì fún àwọn tó fìyà jẹ àwọn èèyàn. Gbogbo tó bá ti ṣe fún wa náà lọ́lọ́ máa dá padà fún àwọn ẹbí wọn.
Àmín.
Ọ̀rọ̀ mi ò jù báyìí lọ. Ẹ ṣé gan.
Kábíyèsí Olódùmarè. Ah, n tí bàbá wa fi bá wa parí ẹ̀ yìí, ó mà tẹ́ mi lọ́rùn dáadáa. Wọ́n ní gbogbo ok, ọ̀rọ̀ àpè reporter tó fẹ́. Hello, yeah, ó yá, à ń gbọ́. Oníkíní ẹ.
Nígbà tí mo lọ sí ọjà níjẹta tí mo ní mo lọ ọjà yẹn.
Bẹ́ẹ̀ ni.
Situation kan ṣẹlẹ̀ bẹ́ẹ̀ tí gbogbo ọmọ Yorùbá ni wọ́n lè mọ̀ pé ìyá jẹ́ ọmọ Yorùbá. Nígbà tí mo dé láti tí mo ti fẹ́ ra nǹkan, because owó ti tán, mi rẹ̀ tí ì ra nǹkan tí mo fẹ́ rà tán, nǹkan tí mo fẹ́ rà ò tí ì pé. So owó wá kù ₦700 sí mi lọ́wọ́, èmi dẹ̀ ti calculate owó mọ́tò tí màá fi padà sílé. So mo wá ní kí ìyá yẹn ta úgú fún mi. Úgú ni ìyá yẹn wá ń tà fún mi lọ. Ìyá kan ń pàtẹ sí ẹ̀gbẹ́. Wá rí pé ẹnìkan wá wá, ó wá ń bí, ó wá ń sin ìyá yẹn ní gbèsè ₦900. So gbèsè ₦900 tó máa ń sin ìyá yẹn. So àwọn èèyàn tó wà lẹ́gbẹ̀ẹ́ wa ń ìtàwé pé à ẹ jọ̀ọ́, ẹ ṣáàfù dá ọ̀sẹ̀ tó ń bọ̀, bóyá ó máa rí san ní ọ̀sẹ̀ tó ń bọ̀, pé because pé ₦500 tó mú dé ọjà lénìí tó fi lọ ra nǹkan tó wá tà, pé bó tiẹ̀ jẹ́ gain ₦100 lòún tó rí san.
That's £1 yẹn, 960 lówó.
Bẹ́ẹ̀, so tó bá tẹ̀ jẹ́ pé gain ₦100 lòún tún rí jẹ, wọ́n á rò pé ẹni tó dídì wá láti ilé tó fẹ́ wá ṣe business, ó wá mú ₦500 wá sọ́jà wá fi ra nǹkan tó wá ń tà, ó wá ń sọ pé tó bá tiẹ̀ jẹ́ ₦100 ló tún rí jẹ lénìí ní gain tó ń jẹ pé
Ó tún lè padà jáde lọ́la.
So I was surprised nígbà tí onígbèsè ₦900 tó wá dé wá bí wọ́n tó wá ń bèèrè ₦900.
Ẹ tó mú 500 kúrò lé onígbèsè 900 tó wá dé, mọ́tò jam trailer nìyẹn.
So mo wá bí mo tó sọ lọ́jọ́ yẹn, mo lẹ̀ ń àti omi ẹkún lẹ̀ ń bọ́ lójú mi, mo lẹ̀ ń wò pé à irú ìyàwó ló ń jẹ ọmọ Yorùbá yìí, ló ń ṣẹlẹ̀? Ìyá yẹn dẹ̀ ní ìyá yẹn kì í ṣe ọmọdé náà bẹ́ẹ̀ yẹn mọ́. Wọ́n wá ìpín irú insult wo ni ọ̀la ìpín sí mọ̀ṣì mọ́ lọ́wọ́ mi.
Mo kàn fún ìyá yẹn ní ₦200 because kò sówó tí màá fi ọwọ́ mọ́tò padà láti fún ìyá yẹn ní ₦200. Ẹ sà, ẹ bá rí ₦200 tí mo fún yẹn, ṣe ìyá yẹn dúpẹ́ dúpẹ́ dúpẹ́, ṣe nínú ẹ̀ dùn pé à tóun tiẹ̀ rí ọ̀dà ṣe ní ₦200. Wọ́n á pé, "Ah God, kí ló ń ṣẹlẹ̀? Kí ló ń ṣẹlẹ̀ sí ọmọ Yorùbá? Kí ló ń ṣẹlẹ̀? Níbo la ti bára wa?" So ah, the only solution sí ọ̀rọ̀ country pín ni o.
Ó ṣé gan ni.
Solution.
Thank you so much.
Any solution ní
Ó ṣé gan ni. Thank you so much. Àsìkò kò sí mọ́ rárá. Mo ti run out of time because ẹ mọ̀ pé school wà lọ́la, and that means gbogbo noise yìí ẹ kó ti calm down, kó reduce there completely. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo wa. One minute ní, ẹ̀gbọ́n mi, ẹ go straight to the point torí àsìkò ni mo ní láti lọ nísìn.
Ẹjọ máa kọ́ sọ ọ̀rọ̀ ẹjọ́ tó bá ti ṣe tán sìn. Ọmọ tó wà ní máa fún ilẹ̀kùn kan, ẹ bá mi pín fún ọ ṣe gbọ́ kí sáà kan lọ́ba yín fún mi.
Okay, all right, ẹ ṣé gan ni.
Mo ń gbọ́ ọ̀rẹ́ ẹgbẹ́ kan kámẹ́rà mi bàbá ẹ̀ ṣé bàbá ṣé bíbí pé ẹgbẹ́ Yorùbá Nation yìí, òun lè jà ẹ̀wọ̀n, òun ló jà Fúlàní àti Haúsá aláyà tó fi gbé ìjọba yẹn fún bàbá Tinubu, ṣe gbà bẹ́ẹ̀? Àwọn kan lá Yorùbá Nation ló ṣiṣẹ́ ìjọba fún bàbá yẹn ní ticket. Yorùbá Nation ló gbé bàbá yẹn débẹ̀. Àfi tí bàbá yẹn bá mọ̀rẹ́ nìkan ló kú. Òun kan mọ̀ Tinubu ṣe ọ̀bẹ lọ. Òun kan mọ̀ pé Yorùbá Nation arúgbó tá à ń pa ló gbóhùn débẹ̀. Ó mọ̀ pé a ò ṣe ọ̀rọ̀ Nàìjíríà, but ó lo opportunity yẹn, òun náà fi gbé ìjọba yẹn fún. Ṣe gbà bẹ́ẹ̀? So bàbá mi, ṣe rí ṣé mọ̀kò tún wò lè fọ́nbù náà tó bá fọ́nbù ọkọ ọmọ ẹ̀mí ẹ̀ sọ pé tọkọ tó bá pé àdàbí ló àdàbí ló tún ló àdàbí tó bá ṣọ lára Yorùbá Nation tó bá ń parọ́ pàmẹ́lì ló fi gbé fún ẹnìkan ló kù lóye fún etiquette tó fi dé president. Bàbá, àṣẹ máa mú ọ̀dà dàbí yẹn, èmi náà kò lágbá Ọlọ́run nínú màdà kó ọnú ẹ̀. Àmọ́ orin yẹn pé Yorùbá Nation yìí á lọ láì pé ìyá yìí jẹ́ ìran òun torí Yorùbá lòun náà kò ń ṣe Fúlàní, kò ń ṣe Haúsá, kò ń ṣe Ìgbò, ọmọ Yorùbá ni.
Ẹ ṣé gan
So ààrẹ àgbẹ̀dẹ lófin kan tí àwọn Lagos ṣe yẹn tó ń push pé Lagos is for Yorùbá people indeed. Kó pass lọ́ọ̀ yẹn báyẹn, pass yẹn, ó dà bẹ́ẹ̀. I love that, mo fọwọ́ sí.
Ẹ ṣé gan
Èmi pé Yorùbá Nation yóò bá mi, no going back ni.
Ẹ ṣé gan ni.
Àbúrò kò nínú ìlú rádaràda ìlú tí ìlú tó pé ègún àti èpè ẹ̀jẹ̀ aláìṣẹ̀ tí ń jà yẹn, èpè tí ń jà Nàìjíríà, àwọn ènìyàn bá wọn kó èpè yẹn mọ́ láṣẹ Èdùmàrè. Àbúrò kò nílùú yẹn ló fi sọ́jú náà bá mi.
Thank you so much.
Tinubu wọn àtọgbọ́n tó jẹ́ bísí kọ́mọ̀ pé mo ṣe àtúntò ló gbé bàbá tó gbé níbẹ̀ o. Ó kọ́ ló fún power o. Yorùbá Nation táwọn ń pariwo ọ̀lẹ́ opportunity àbá lọ́ fi fún ní lọ́ fi dé president o, 100% ni. Kò sẹ́ tó mọ̀ yẹn pé Yorùbá Nation táwọn ń pariwo táwọn ń jà fún òun lọ fún bàbá tó gbó ní ticket lẹ́ẹ̀fi di president deal ni. Òun gbọ́dọ̀ mọ̀ sọ́bi sọ́jà báyìí máa bẹ́tò lọ sà.
Ẹ ṣé gan ni, mo máa dúpẹ́ lọ́wọ́
Ẹ bá gbàgbé tó sọ fún yín, ẹ bá gbàgbé.
Ó dà àṣẹ. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ọmọ Yorùbá. The 3 hours has been a fantastic one. We started with the review of Baba Awolowo, but before I finish, ẹ jẹ́ kí n ka tweet Aloy Ejimakor yẹn tán àkàdélẹ̀ lẹ́ǹkan. He said that detention without any charge is defined future of a banana republic. The Buhari's regime disregard for basic tenet of rule of law is staggering. President Tinubu should not emulate such ignominy. When you don't have any charge against a man, you free him. Continue detention of Mazi Nnamdi Kanu without any charge is illegal and against the law as well. So we pray and we hope things will be looked into by Tinubu and the AGF and the judiciary. If Nnamdi Kanu has committed a crime, which he hasn't, because what kidnap one rendition, those two words is something that you don't joke with when you want a country to work. Ṣe rí àwọn tí wọ́n ń wo Nàìjíríà láti ta pé hey, ilé tán kidnap èèyàn wáyé, I don't think I want to go and invest in there. Kò mí pa àwọn kan ní wá invest. We pray that people can go and invest in Ondo State, in Kwara, Kogi, Ogun, Oyo, Ibadan, I mean Oyo, Lagos, Ekiti, and the rest of the Yoruba land and Nigeria. But in the nutshell, I don't know. But we will continue to monitor the situation. I hope you've enjoyed the program tonight, as we do all the time. Thank you so much to each and every one of you for spending the evening with us. And I hope Yoruba Nation that you believe in, ẹ tún ní máa ṣe iyèméjì, stick to it. It does not matter how long, the final result will be Yoruba Nation.
Tinubu is the last card for the politician and the politicking, but àwa ta dúró lórí Yorùbá nation, ó pẹ́ lóòótọ́. Tẹ́ bá gbọ́ nǹkan tí wọ́n sọ, ìyá àgbàlagbà torí £1, èèyàn kan lọ district, ó lọ disgrace wọn. Ìyá yẹn gan mú 500 ọjà. Àwọn èèyàn suffer nílé o. Don't joke. Tá a bá sọ pé àwọn èèyàn suffer, there's real sufferness. Nigeria itself has 130 million people that are suffering today with poverty. We hope Tinubu will find the money to elevate the poverty a little bit, but I don't think it's going to happen anytime. So I'm going to close it with the Yoruba anthem. Ẹ má bínú once again, for those of you that think that some of our utterances might be something that you don't like. It's just a way of life. Yoruba nation is not a joke. We are not joking with it. A kì í ṣe àwọn media tó kù tó ń joke pẹ̀lú ẹ̀. It's got to do with life and death of not me, but not of our people. But if we do nothing, say nothing, injustice will continue. Thank you so much. Breaking news, Emefiele 80 trillion found in his account. Well, I'm sure Tinubu will return the money back to the CBN as well. Aziz, DZ123, and to my beautiful wife, my mother, and everyone ní Lagos Island, ní gbogbo local government, mo kí yín pé odò àgbèwà kò ní gbé ọ̀dàlẹ̀. Thank you so much. And this is how we end the program tonight. As I say, we'll be back again with more lectures from different angles on different ways. Yoruba Nation for life. Iṣẹ́ wà orílẹ̀-èdè, kàgbéga, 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 ìgbàgbọ́ bá ti bí ẹrú, ká ṣiṣẹ́. Thank you so much. Ìṣọ̀kan goes back into the lecture bank. Ó síwájú ọ̀pọ̀ ire àtòhun tó dára. Ẹ̀yọ́ ọmọ Odùduwà, bọ́ sí ipò Shalom. Ìwọ ni ìyá mi Olúṣọlá David, my beautiful aunty. Thank you so much. Ọmọ Oòduà ti sùn, ọba ní Yorùbá nation nah, Yorùbá nation no going back. Oorun ayọ̀ la máa sùn. Èmi náà lọ jókòó sísàlẹ̀ nísìn. I'll be watching other programs and I'll be on Twitter and I'll be on the face. A lè comment, but màmá monitor tó ń lọ. Ó dàárọ̀, oorun ayọ̀ la máa sùn. Mo kí gbogbo ẹ̀yin àgbàlagbà o àtẹ̀yin ọmọdé, àníṣe yìí o. Ó dàárọ̀, bye for now. Ẹ̀yin tèmi lórí MixLR, I love you so much, especially those of you in Nigeria. Owó tẹ̀ ń ná lórí data, I know it's quite expensive. Gbogbo wa la máa jèrè ẹ̀. The first thing will be free internet for every household. Very, very important, so that we can catch up. Good night.